Ni gbogbo ọ̀rọ̀ tó ń sọ ò ní máa ṣì sọ, ò ní máa ṣì sọ, because ó ti ṣì sọ, àṣírí ẹ̀ tú. Òun pash ta ló ń pash fún? And more of your secret are still coming out. More are still, kò sẹ́ni tó expect ẹ̀ tẹ́lẹ̀, kò dẹ̀ sẹ́ni tó ronú síbẹ̀, kò sẹ́ni tó rò. Gbọ̀gbà tọ́lọ́run gbéṣẹ́ ẹ̀ dé, tọ́lọ́run fẹ́ dójú ti gbogbo àwọn, ó gbọ́ nǹkan tọ́lọ́run sọ ni. Ah, àwọn pípọ̀ yóò wọn ò mọ Ọlọ́run ọ̀kà Báìbù ni ó ní ìkan náà ọ̀rọ̀ wọn ò ní lọ láláìṣẹ. Ó ní torí ọmọ òun kankan ṣoṣo, ọmọ òun kan ṣoṣo, which is Liam yẹn, ó lóun lè pa gbogbo ayé rẹ̀. Yóò tí ka Báìbù débẹ̀. Rich Grace, go and check your Bible. Nǹkan tèmi ń sọ yìí, ó wà nù Bible. That's where you must to number one thing téèyàn gbọ́dọ̀ ní ilé ayé ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹni ìwà tó bá ń hù, ìgbésẹ̀ tó bá ń gbé, o gbọ́dọ̀ fi bẹ̀rù Ọlọ́run síwájú. Tó bá fi bẹ̀rù, wàá mọ gbogbo kìíní á dẹ̀ yí ẹ. Ó ní torí ọmọ òun kan ṣoṣo, torí èèyàn kan ṣoṣo, ọmọ ẹ̀ kan ṣoṣo tó jẹ́ tiẹ̀, ẹ̀yin tẹ́ bá lè pa, ó lóun lè torí ẹ̀ kóun pa gbogbo ayé rẹ̀. Ó lóun á pa gbogbo ìdílé run. Ìdílé yín dẹ̀ ti ń parun báyìí because ẹ gbógun ti ọmọ tí ò yẹ kẹ́ gbógun tì. Ó ní ẹ jẹ́ kọ́mọdé wá sọ́dọ̀ mi torí wọn ò ní ẹ̀ṣẹ̀ lọ́rùn. Gbogbo kínní ló sọ ọ́nú Báíbù. Ó dẹ̀ ní kán bọ́un tọ́jú opó. Gbogbo ẹ̀ ló wà nú Báíbù. Ìwọ ọ̀ka Báíbù tiẹ̀ débẹ̀. Mi ò rí inú Báíbù, kò sínú Báíbù tí Báíbù sọ pé ọmọ kan ọmọ àlè ni. Èmi ò dẹ̀ ka Báíbù débì kan tí Báíbù sọ pé ọmọ kan tí bàbá kọ́ pa kọ́ ló bí o, kán mú kán lọ pa. Mi ì dẹ̀ ká ń bì kan tán sọ pé tí ọkọ àti ìyàwó bá fẹ́yàwó, tí ìyàwó bá lóyún àbí tó ń jẹ́ pé bàbá kọ́ ló ní kan, mi ò ká, mi ì wá mọ̀ bóyá ó wà nú Báíbù. Èmi ò tí ì ka Báíbù tèmi débẹ̀. Bọ́ ibì kan tí mo kà ni pé ẹ jẹ́ kí ọmọdé wá sọ́dọ̀ mi. Mo mọ̀ yẹn dájúdájú. Ọlọ́run jẹ́ kó yé wa pé gbogbo ọmọ kéékèèké ọ̀dọ̀ mi náà wà torí wọn ò ní ẹ̀ṣẹ̀ lọ́rùn.
Bẹ́ẹ̀ni, ẹ kú àtàárọ̀ sà.
Thank you, ma.
Ẹ kú àtàárọ̀, ẹ kú, ẹ ṣé gan ni. God bless you. Ẹ ti sọ̀rọ̀ yé dáadáa, ẹ sọ dáadáa. Ah. Ọlọ́run kan ti sọ oníṣẹ́ tóun bá padà wá, sóun máa bá ìgbàgbọ́ láyé lẹ́nu tún ní inú ilé òun ni ìdájọ́ máa ti bẹ̀rẹ̀. Woman yìí, Grace Ṣóǹdé, rich poor Grace, ìyá àjẹni witch. Mo kárọ̀ kan mọ́ lẹ́nu gbà kan, bóyá ọ̀dẹ̀ post ẹ̀ ni lọ́jọ́ náà, ó ń ṣépè fún mọ́mì Mohbad torí mi ìmọ̀ nǹkan tó kún ẹ nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ó lóbìnrin yẹn, ó ní kò sọmọ, kò ní rọ́mọ sí kábíamọ, kó sọrú yẹn fún àbíamọ kejì ẹ̀ tóun náà dẹ̀ bí tiẹ̀. Ọjọ́ yẹn lẹ́rù ìyá òṣì yìí ó ti bà mí, ìyá tó gbẹ láyà yìí tó dàbí àjẹ́. Tó bá ṣe pé wọ́n lè trace Redeem tó ń lọ ní kíyàn lọ fẹjọ́ ẹ̀sùn church. Ṣé wàá gbọ́ bó ṣe ń ṣe sàkámàjẹ, bó ṣe ń ṣe nìyẹn, sàkámàjẹ ni wọ́n. Ẹni tó ń sọ̀rọ̀ báíbù, èṣù náà ló mọ báíbù jù, òun náà ló mọ orin kọ jù. Níyà burúkú yìí, wọ́n sọ pé òun ti Ìbàdàn wá sí Èkó, ó wá lá píopí ọmọ inú ẹ̀ nínú tẹ bá wà kóòtù náà, máa jókòó sí ọmọ, máa fàyà láyà ni lórí kíni? Lórí pé ọmọ 26 years old, ẹgbẹ́ ọmọ ẹ kú, lẹ́yọ ṣọ́ọ̀bù, lẹ́yọ tì, lẹ́yọ ṣọ́ọ̀bù, lẹ́tún yọ yàrá, lẹ́tún yọ tì. Kí ló dé? Kí ló dé? Kí ni nǹkan tẹ̀ jẹ́ ká gbádùn ká ráyé gbé? Èmi ò mọ justice olórí burúkú tó sọnù tẹ̀ ń wá káàkiri. Ẹ̀yin ìyá burúkú, ẹ̀yin àjẹ́, Ọlọ́run ló ní kí social media wà ń sọ, òun ló jẹ́ ká lè dá yín mọ̀. Nǹkan tá a rí, tá a gbọ́ rí là ń rí ṣàṣọ tí ẹ̀ ń ṣẹlẹ̀. Thank God for social media tọ́lọ́run jẹ́ káwọn ọmọ wa kọ́ ṣìrìn. Irú ẹ̀yin ìyá àjẹ́, bàbá oṣó tẹ̀wá lórí social media. Science doesn't lie. Wọ́n ti sọ ní bàbá, wọ́n sọ ní bù, wọ́n sọ ní bù, wọ́n sọ nǹkan tó ṣe ọmọdé yìí, ṣùgbọ́n ṣáà ní justice yẹn wá, justice tó máa bà tiyín jẹ́.
Ẹ wá justice o, ẹ justice, ẹ wá justice fáwọn ọmọ yín. Ṣẹ́rí Bukky Jesse aláyé bàjẹ́, Dracula tó yẹ pé failed mother ni, ọmọ kan ṣoṣo tó bí láyé ẹ̀, tó yẹ kó wà lórí òkè kó máa wá báyé ọmọ yẹn ṣe máa da ọmọ táyé ẹ̀ ti bàjẹ́ tán. Ọmọ tó jẹ́ armed robber ni, attempted tó fẹ́ pààyàn, tó fẹ́ gùn yòó níyà lọ́bẹ̀. Àwọn olórí burúkú kan wá jókòó síbi under Bukky Jesse. Ẹ jọ̀ọ́, kí ni àǹfààní tó wà ní ayé Bukky Jesse tí mo fẹ́ máa lọ gbọ́ nǹkan tó ń sọ? Táwa àtàrà ọmọ tọ́tọ́ lọ́run fún wa lórí ọ̀fẹ́ kárọ́ ọmọ tọ́ ni. Ṣé kí ni nǹkan tí ó jẹ́ example tí mo fẹ́ wò ní ayé Bukky Jesse? Only child tó ní nílùú òyìnbó tó l'opportunity kò rí tán, òun ni Joseph Alọ́ba lọ gbé ayé ẹ̀bá tó ba ayé ẹ̀jẹ̀ débi tó dé. Níyà olòṣì Lọ́ládé, olórí burúkú, jealous bitch. Ṣé irú ìyá Lọ́ládé Kẹ́mi yẹn, ó máa lóun ò rí gbogbo bó ṣe ń ṣe fún Liam? Ṣé bó olórí gbogbo ìgbà tọmọ yẹn wà láyé, gbogbo yín ló tọ́jú. Mo ti lọ sórí kíní ọmọ ẹ olóṣì, ó ti ń delete comment. Mo narrate everything torí mo rò pé gospel, àwọn gospel kan mọ̀ kí n lè sọ pé ìyá ẹ̀ mamaláwo of century ni bó ṣe ń mú jòbá. Mo ṣàlàyé everything, but ọmọ òṣì ó delete ẹ̀. Lọ́ládé Alọ́ba, sórí gbogbo nǹkan tí ìyá ẹ̀ ṣe nínú family yẹn, ò ní go scot free. Gbogbo nǹkan tí ìyá ẹ̀ Kẹ́mi ṣe nínú family yẹn, ò bá kọrin jù bẹ́ẹ̀ lọ, ò ní dìde. Ẹ̀yìn ẹ̀yìn náà ló máa wà. Lọ́ládé ọmọ Kẹ́mi, ò ní dìde, wọn ò ní gbóhùn ẹ̀, ayé ò ní gbóhùn ẹ̀, ó máa kan ni torí orí gbogbo iṣẹ́ ibi tí ìyá yẹn ń ṣe, òun ló kọ́kọ́ dá wàhálà ẹ̀ lẹ̀ ló ní kẹ́ wo ibi tí ìyàwó ẹ̀ bá dé. Ó tún dẹ̀yìn lẹ́yìn ọmọ yẹn náà. Kẹ́mi ìyá Lọ́ládé obójòsí, ó tún dẹ̀yìn lẹ́yìn ọmọ yẹn. Gba ọ̀rọ̀ òṣì orogún ẹ̀tẹ̀jọ́ ń bára yín jà, kí ló mú, kí ló kọ̀ràn Wùmí nínú ọ̀rọ̀ yín? Wùmí ò jẹ́ kí ó tọ́jú bàbá ẹ̀. Tó bá fẹ́ tọ́jú ẹ̀kọ́ ọmọ 26 years old, ó dìgbà tó bá parẹ̀. Kẹ́mi.
Ó yẹ kó gé ọrùn ẹ̀ ní kó wá gbé lọ bá.
Kẹ́mi Ìyálọ́ládé, olórí burúkú olóṣè, ò tí dẹ̀yìn lẹ́yìn ọmọdé. Mo kọ́ sínú kinní ọmọ yẹn pé tó bá mú ọmọ Wùmí kúrò lẹ́nu, ó máa kàn ìdínú yọ̀. Ó delete, ó delete àwọn, ó delete ẹ̀ látọdún yìí, over 2 years, ó tún ṣe ń gbọ́rọ̀ ọmọ Wùmí sẹ́nu. Kẹ́mi Ìyálọ́ládé, ọmọ ẹ̀ tó bí ọmọ ọlọmọ yẹn ló sanwó ṣẹ̀rí àtọmọ ẹ̀ ṣe, ó ra mọ́tò fún ọmọ olùṣe ọkọ gbogbo yín náà. Ẹ̀ lè bí tẹ́ máa wà náà nìyẹn. Inú ọmọ Wùmí bí yín, ó dẹ̀ máa ó máa tẹ̀yìn mọ́lẹ̀ tó máa fi gùn kéní. Àdàbí tó bá ṣe pọ́kọ ẹ̀ jẹ́nu owó ẹ̀ jẹ́nu yọ inú wàhálà táwọn yẹn ṣe nínú wọ́n na ọmọ yẹn káàkiri, tìyàwó tìyàwó, ìyàwó ẹ̀ máa bá mọ́ra. Àdàbí ló máa bí yín lèrè ẹ̀yin ìkà. Ṣébi tó olórí everybody ti yọrí òkò yàtọ̀ tẹ́ ń bí fún ọmọ yẹn, ó tún dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Must you mention her name to Bukky Jesse, mentor yín? Ẹ́ ṣó yẹ kẹ́ dárúkọ Ọmọwùnmí? Tó bá dárúkọ wa àti orogún ẹ Grace Ṣòǹdé, rich poor, poor, poor wish problem yín nìyẹn. Olùṣàgbàyà ẹ̀dẹ̀ bí tiyín gbogbo ẹ̀yin olùṣì dédé mi máa rí wọn lórí màá máa ọ̀rọ̀ mi tẹ̀lé dúró 2 minutes tí máa gbọ́dọ̀ tó sọ pé ṣé èèyàn làwọn èèyàn làwọn eléyìí ṣá obìnrin tẹ̀dẹ̀ làdí tẹ́ bímọ ẹ̀dẹ̀ máa ọmọ 24 years old ẹ̀dẹ̀ ń gbógun ti ọmọ tẹ́ ẹ̀ mọ̀ rí. Wọ́n ṣe autopsy, èmi ò ríru eléyìí o níwájú mi ì ríru eléyìí láyé mi, mi ì ríru ẹ̀ rí, mi mọ̀ bá bẹ́yìn àjẹṣe máa ṣe rèé o. Kí ló dé? Ah, Ọlọ́run bá yín wí o. Gbogbo ẹ̀yin ìyá burúkú tẹ́ wà lórí TikTok yìí, tẹ́ ń bully Ọmọ́wùnmí àti Liam, tẹ́ ń pè wọ́n lórúkọ tí ò ṣe tiwọn, gbogbo yín, ogun ọ̀run bá yín wí. Àdánwò tó máa ẹ wò ó, mo bá yín dé síkúlà gbàtí ìyá Ọlọ́run bá bẹ̀rẹ̀, ó máa bẹ̀rẹ̀ látòrí ọmọ yín kìíní dé fourth generation. Àdàbí tó wá jẹ́ pé ẹmọ ọmọdé rí, kí ló dé? Justice, justice àti wéré Yọ̀dí Fábíyì ológun àná.
Madam, one minute, mo fẹ́ pass information kan, one minute.
Wọ́n ní ọ̀rọ̀ wèrè, ó máa ń ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ẹnu wèrè ló ti máa ń já. Ọlọ́run má ṣe wá wèrè.
Àmín.
Ibi tí mò ń lọ tẹ́lẹ̀ ni pé ṣẹ́rí, ká dúpẹ́ lọ́wọ́ jọ́ọ̀jì yẹn tọ́lọ́run ń lò, tọ́lọ́run kó sínú.
Yọ̀dí Fábíyì ìkébè súnpà olòṣì wọ́n ayé ẹ̀ ló de, ayé ẹ̀ ti bàjẹ́. Wo bó ṣe rí nítorí ẹ̀tanú, wo bí tí inú burúkú ò sí bẹ́ẹ̀ dé. Yomi Fábíyì, mo mọ̀ pé ó máa wà ń bí ayé ẹ̀ ti bàjẹ́ pátápátá, ògo ẹ̀ ti wọ́ mi torí àtijọ́ àti mo ń bá tọmọlàkejì jẹ́. Gbogbo àwọn ọmọ tí ò tú ẹ, àwọn Lateef, gbogbo wọn wà bí tó wà ló. Àwọn ọmọ yẹn tó máa gbé sinimá ńlá jáde kọ́dún tó parí. Gbogbo wọn, gbogbo every week ni Tóyìn drop ti YouTube kínní. Wọ́n táyé ẹ̀ ti ta gbà tó sí ibi nǹkan tó da.
Wùnmí Toríọlá gan tó everyday ló ń drop fíìmù. Wùnmí tó dé lánàá.
Ó sí níbi nǹkan tó da, ó sí níbi nǹkan tó da kó bàjẹ́.
Everyday. Bẹ́ẹ̀ ló ń rí 2 million view, 4 million view. Wèrè olóòbùkún Yomi ò lè drop, kò lè rí 5 100 view. Olórí burúkú.
Ló ti wà lórí tap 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 ń fi sí o, tap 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 ló wà sí ògo ológo tap tap. Àwọn tó tẹ̀ ṣe tap tap kan better wo àwọn ọmọ pẹ́là, wọn ò bá ti yàn jẹ́ kọfí make owó. Ẹ́ ò ní ìdá tí bá ti yàn jẹ́, ó lọ sun oorun tó yẹ kó sùn, kó gbàgbẹ́ dojú kú níbi tó lọ tó sùn sí kí tírélà tí kò ti gbẹ́ orí ẹ̀ mọ́lẹ̀. Ọlọ́run bẹ́ẹ̀ ń tọ́jú ẹ̀ sí kẹ́sì yẹn lè jù báyìí lọ káyé lè gbọ́.
Ìyẹn máa ti ẹ tẹ mọ̀ kọ̀ọ̀kan ẹ̀yin o. Ẹ tẹ bá ń wo bọ́lọ̀ ṣe ń ṣiṣẹ́, ẹ tẹ bá wo Yọ̀mí, òkú ayé ni Yọ̀mí o. Ẹ kàn lè mọ̀ ni.
Ó ti finish. Ó ti finish.
Èmi ń sọ fún yín spiritually, Yọ̀mí òkú ayé ni, is a living dead.
Yomi ti finish.
Ẹ kàn lè mọ̀.
Yomi ti finish. Ká ló níwà tó dáa ni ọmọ ẹ̀ tó mú wá síbì, ká ló níwà tó dáa ni wọ́n á bá gbọ́ ọmọ yẹn dání. Ọmọ Yorùbá àti ẹ̀ má níwèé, ká ló níwà tó ìwà burúkú. Ẹni tó bá ti ń ṣèkà kò lórí rí olóore, kò lè rà láàánú. Tọ́lọ́ ọmọ yẹn tó bá máa lo 7 years wọ́n á gbà.
Bo ni Ìyábọ̀ Òjó bo ni Ìyábọ̀ Òjó fẹ́ mọ́mọdé lábúrò tán nígbà lọ́wọ́ ẹ̀?
Ẹ́ wọ́n á ká ló níwà tó dáa ni wọ́n á bá gbọ́ ọmọ yẹn. Tọ́mọ yẹn bá máa fi lo 7 years, wọ́n á gbèwé wọlé fún un, á sì máa lọ school. Wọ́n sì èèyàn ṣe ẹni tó níwèé sì lè lọ school until tó bá fẹ́ wọ university, but kò níwà tó dáa. Nǹkan tó fẹ́ ṣe, ó fẹ́ drop ọmọ yẹn síbí ni, but ìwà ìburúkú ẹ̀ yìí, ta ló fẹ́ gbọmọ lọ́wọ́ òpùrọ́? Gbogbo àwọn tọ́jọ́ tó ń gbélé wọn náà, wọ́n kàn ń dẹ́nà pé kò ṣáà ṣe kókó ṣe ẹ̀ lọ. Bad luck ni ẹ́, ó ti kó bad luck rọmọ yẹn. Ẹ́ olóṣì Grace, Grace, ayé ẹ̀ ti bàjẹ́ tán wọ́ ọmọ. Anyway, mo mọ̀ pé inú ẹ̀ ń dùn pé òfẹ́ nìkan tó máa jẹ́ o máa rántí ìjọ ẹ̀ Yomi náà ni pé tó ọmọ bá máa bó máa bá bẹ̀ lọ kó bá nǹkan tí máa rò lọ́rọ̀ Grace nìyẹn. Torí ẹlòmíì tẹ́ bá fẹ́ ẹlòmíì, ẹ ní fẹ́ kí nǹkan kan kó tiẹ̀ pa yín pọ̀ tẹ́ máa fi tó lè dìjọ wájú kẹjọ jókòó pọ̀. Nǹkan tí mo rò pé nǹkan tí Grace ṣe nìyẹn. Ẹ́ olórí burúkú olòṣì oní 3 minutes 3 seconds fídíò sọnù. Ẹ̀yin dáwó kú, ẹ máa ẹ continue kẹ́ máa dáwó fún Yomi. Tààrà tó yọ sí yín ni, torí èmi ò mọ̀ nǹkan tẹ̀ ń wá káàkiri tó sọnù lọ́wọ́ yín. Ó ti pé 2 years, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ Nàìjíríà. Ọmọ kan ní lady yìí, ọmọ yìí, ó ní òun ló school ló wà tó fi bí ọmọ yẹn. Ọmọ yẹn ti ó pé 13, bàbí kò dá sí. Ó wà lórí social media. Olóṣì yẹn ṣe justice fún yẹn. Bàbá ẹ̀ bá ní kó wá ṣọlùdé. Ọmọ yẹn sì yìí, ìgbà tán máa gẹ wọ́n gbà tí kò rọ́ ọmọ mọ́ sí, wọ́n ní bàbá sọ pé ó ti kú, wọ́n ti sin ọmọ tí wọ́n ló ṣe máa sin ọmọ láìsí bá ìyá ẹ̀ ń bẹ̀, ọmọ 13 years old. Olórí burúkú àwọn olòṣì yìí, wọn ò bá lady yẹn ṣe justice o.
Ìtẹ̀sán ẹ̀ tiẹ̀ lọ fà máà tí wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ń ṣe jìbìtì, gọ́ọ̀mẹ̀ntì ń ṣe wàyó. Mi mọ bí Mohbad ṣe jẹ́, mi mọ agbára tí Mohbad rí.
Ó mà fún mi o. Kò sí mi o.
Ẹ máàlù tí kí lórúkọ ẹ̀ gẹ́ yìí lọ fẹ́ yìí, ẹ gẹ́ kan báyìí, kí ló kọ gẹ́ yẹn náà? Artist ní gẹ́ yẹn náà tẹ̀tẹ̀lẹ̀ tó fẹ́ travel tán, gba passport tán, tì mọ́lé ń sìn.
Ẹ̀tọ́ ti bọ̀bọ́ yẹn mọ́lé.
Nkechi Blessing.
Blessing CEO.
Boyfriend tó ń fẹ́ sìn.
Bẹ́ẹ̀ni.
Wọn ò tí ì confirm pé òun ló pa o, wọ́n kàn ń investigate lọ́wọ́ ni o. Bọ̀bọ́ ẹ ní owó, bọ̀bọ́ ẹ ní owó, ní connection o.
Wọn ò jọ
Mi rò pé Wùnmí ní wọn kọ́tà, mi ì mọ connection tí ọlọ́pàá Nàìjíríà sì mú tán tì mọ́lé gbà tán rí lẹ́pọ̀ tó.
Bẹ́ẹ̀ni, wọn ṣe mú mi, wọn ṣe mú mi.
Wọ́n ṣe I don't know.
Ìgbà tí Wùmí Everything is so glaring. Kò tẹ̀ ń ṣe nǹkan tó jẹ́ bá nǹkan tó ń ṣẹlẹ̀ everyday ni. Ọmọ yẹn, ó lè jẹ́ ó react sí penicillin. Penicillin wà nù antibiotics tó fún un.
Ó lè já bí nǹkan tó react sí nìyẹn.
Ó react sí
That is what happened to him na.
Eh?
These people, wọ́n kàn rí pé avenue Mohbad yìí, wọ́n ń rí owó ń bẹ̀.
Bàbá ẹ̀ ni Joseph.
Kán lọ jà fún justice of mi ò mọ orúkọ bọ̀bọ́ yẹn. Ṣèbí yẹn ń sìn hope ṣì wà, òun náà ṣá wọ́n ṣáà ní wọn ò tí ì confirm, but suspect ni bọ̀bọ́ yẹn. Witness ni àwọn ohun mi, suspect lélẹ́yìí, suspect ni bọ̀bọ́ yẹn. Òun tún nà ìyàwó ẹ̀, ó nà time without number tó ń confirm tí evidence wà. Ẹ ṣe divert energy yẹn, kẹ divert ẹ̀ sọ́dọ̀ ẹ̀. Tó bá jẹ́ pé really ẹ fẹ́ progress fún Nàìjíríà, at least ọlọ́pàá tó the same Nigerian police tó handle case Mohbad náà ló handle case òun náà.
Mo ń ṣẹjọ́ wọn. Joseph Alọ́ba, òun ló ìgúrí lẹ́ẹ̀kẹ́ the British sọ lọ́sàn, òun ni crack wall tó jẹ́ kí alágbà wọbẹ̀, nítorí pé ọmọ yẹn kú ló ti ní kó wá wọlé bàbá celebrity tírú àwọn Perkins, ọmọ tó ní ìbẹ́ lẹ́nu yẹn, tẹ́ títọ́ máa ń jábọ́ lẹ́nu, tí yẹn náà ń sọ̀rọ̀, kírù yẹn náà máa sọ̀rọ̀ sọmọ́ Wùnmí.
Wọ́n ṣò kan bíi lọ́jọ́ yẹn náà, mi ò mọ, ó ní èdè ìyẹn ní èdè yẹn. Ìwọ tó kó èdè, ìwọ tó ṣẹṣẹkúṣe tó kó èdè, ìwọ náà tún wá ń sọ̀rọ̀.
Just imagine.
Ìwọ tó ṣẹṣẹkúṣe tó kó èdè, tó ti ní àrùn kò gbóògùn rárá níbi ìdókùdó tó ń dó kiri pẹ̀lú èèyàn tó ń sọ confidentially, tó ń sọ confidently pé bóun ṣe wà yìí o, lẹ́yìn ọkọ òun kò sọ́kùnrin mi torí hòhò òun, tí ò dẹ̀ sẹ́nìkan tó yọjú.
Àwọn ọmọ Àrí o láti 2 years, àrí picture ẹ̀ pẹ̀lú ọkùnrin kankan láti 2 years o. Àrí kọ́ àbí àrí picture ẹ̀ o. Ẹ́ reaction ni ọmọ yẹn react ni ẹ́, but torí kò sí lọ kánà hospital environment ló wà ní, wọ́n á sáré fún l'EpiPen, á fi lè padà, but bọ́ọ̀lù ṣe kọ́ nìyẹn. Èèyàn kú everyday. Èmi ò wá mọ wàhálà tó wá tó lè yí o. Àná mo ṣì sunkún ọ̀tọ̀ tẹ ẹni tí mo rò pé ó kú. Mo ti ń sun kí ni mo dẹ̀ rò, mo ní woman yìí, ah, bó ṣe jìyà lórí àwọn ọmọ ẹ̀, àṣẹ lòmíì ni. Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé lòmíì ni. Èèyàn kú lójoojúmọ́, tẹ́tẹ́ jẹ́ agbádùn ẹ̀wọ̀n de justice o. Justice tá a fẹ́ làwọn tó bully ẹ̀, tó ń make life miserable for that boy financially, emotionally, every gbogbo ìyẹn ni justice. Wọ́n ẹ̀ tẹ́ máa ná ọmọ 20 something, tẹ́ máa ná káàkiri ẹ̀, ọmọ òṣì burúkú Azeez Fáṣọlá ò fọmọ yẹn lówó ẹ̀ ẹ́. Tó máa ṣe pé bí ìlú yẹn ṣe rí ni, ṣó yẹ kí ròlù ṣe Sam Larry yẹn ṣe máa sọ̀rọ̀, kó yìí máa sọ̀rọ̀ ẹ́? Àwọn bullies, orí ọmọ yẹn ò ní sùn, òun náà ní òṣìjẹ́ kọ́ nísìnyí. Spirit ọmọ yẹn lágbára ni, òun ní òṣìjẹ́ kọ́ wọn ní nísìnyí. Joseph Alọ́ba ṣe oní ìkóbi tó bá yẹ dé o, bó ṣe di laughing stock ẹ́. Ìwọ yìí náà ni gbogbo orí íńtánẹ́ẹ̀tì kùn ní ìwọ ní ìwọ yìí ni wo nǹkan tó tún ṣe lénìí, wọ́n tún yẹ fọ́tò bó ṣe ń ṣe, ayé ẹ̀ ti bàjẹ́, wọ́n tún yẹ fọ́tò ẹ́. Ṣé bó ṣe ibi tó ti ń gúnyàn lábẹ́, ṣé tó bá fẹ́ gúnyàn lábẹ́rẹ́, ṣé kò jẹ́ pé wọ́n máa dúró gba abẹ́rẹ́ ni ẹ́? Ó wá sùn sórí kinní. Ah, ayé wo, ó ga o, ó ti sọ everything, ó ti sọ di comedy. Ó dẹ̀ respect ọmọ yẹn. Àmọ́ bóyá ọ̀ ló bí ọmọ yẹn pàápàá, tó bá jẹ́ ìwọ ni, mi mọ bó ṣe ń ṣe wá. Wo àwọn bàbá Timothy, mo ṣe máa ń sọ yẹn. Ẹ wo kí ni ká sọ sí àwọn bàbá yẹn? Àwọn bàbá yẹn lẹ́lẹ̀ lọ́jọ́ kó àti ìyá yẹn nígbà yẹn bá màmá ò máa ní ìyá yìí jẹ́ ìyá yóò ní kú báyìí. Àwọn tó sọ ọmọ nù nìyẹn. Ẹ woman yìí tọmọ ẹ kú sí Christland, ó post kan ní last week. Woman yẹn, téèyàn bá ń gbọ́rọ̀ ẹnu ẹ̀, kò tí heal, kò lè heal, kò lè kúrò lára yàn. Kọ́lọ́ má fi kó má fi kó ọmọ dán wa wò. Irú èmi báyìí, mímì ò lè gbé. Ọlọ́run jọ máa ń gbàdúrà ẹ̀ ni. Ọlọ́run má fi dán yàn wò. Ó lè heal ni wọ́n máa tó bá tiẹ̀ ráwọn ẹgbẹ́. Èmi kan tí ò ṣe mi ni mo bí Mohbad. Tó bá ń kọrin ẹ̀ báyìí, máa wọ emotional ni. Àbí kí n rá àwọn Bella gbọ́ àwọn ọmọ yẹn, màá ní àwọn yìí náà kátẹ̀ ní òun náà wà láyé ni, òun náà máa ṣe tọ́ káàkiri. Ẹ wo Juma Jux, ìjọ wo ló fẹ́ Priscilla tó ń lọ káàkiri? Ṣé irú yẹn ò lè wọn mọ́ wùn mí? Àbí tọmọ yẹn bá ń rí, tó bá ń rí tí bíbọ̀ yẹn ṣe ń ṣe sí ọ̀rẹ́ sí Priscilla ẹ́? Ṣùgbọ́n wo ọlọ́pọ̀, ṣó yẹ kí gbogbo òṣì tó ń ṣe yẹn, ṣó yẹ kó tún gbé picture jáde pọ́ ló wà lọ́sibítù Joseph Alọ́ba? Irú bàbá burúkú wo ni ẹ?
Láì ṣọmọ kékeré níbi táyé ń ṣe pápápá táwọn èèyàn kú pọ́pọ́pọ́ báyìí. Yóò ló fẹ́ change. Wọ́n á ṣe pé kò kùn ẹ̀ ìgbà tó tẹ̀ sí sọ pé òun wọn mú gùn ní gbogbo voice note ń jáde, ó wà remorseful at all. Ó dẹ̀ ń ṣọmọdé mọ́ Joseph Alọ́ba, ọjọ́ mélòó ló kù? Èmi àti yàn ń sọ̀rọ̀ lánàá, ìjọ́ wò là ń sọ mọ́ kọ́lọ̀ bá máa kó bá jẹ́ ká wọ bíi 80 kó jọ mélòó náà ló kù, bíi 20 something, bíi 30. Mélòó ló jẹ́ wo, mélòó ló kù tá a fẹ́ lò nínú ayé tí wọ́n wá tó wọ ẹ̀wù rin? Joseph Alọ́ba, wọ́n ti bẹ́ẹ̀ sọ́n bàdá bẹ́ẹ̀ sọ́n ní kínní, kò mọ̀ ò fẹ́ change. Ẹ̀mí burúkú nú ẹ̀yẹn, ẹ̀mí burúkú tó máa pa ẹ̀yẹn náà ló ń bẹ̀ jà. Ṣó yẹ kó tún gbé picture fún ẹ láì ṣe baby, láì ṣàròbó? Ṣó yẹ kó tún gbé picture yẹn jáde? Ìwọ náà ló gbé wa débi tá a dé. Ìgbà táwọn ọmọ òṣì yẹn ti wá, kò tí ní ọba tẹ̀tẹ̀ ti rí mood ẹ̀, wọ́n lè gbé kámẹ́rà sójú ẹ̀ kọ́ láwọn interview ẹ̀ bọ̀. Wọ́n ti rí pé ọ̀nà tọ́kadà tó lò sí Kẹ́mi ìyá Lọ́ládé olórí burúkú lọ́pọ̀ lọ́run máa sọ gbogbo ẹ̀ fáwọn ọmọ tó tara ẹ̀ jáde. Ògo kù, ògo kù, ògo ògo tí Lọ́ládé yẹn bá tó bá gbọ́ pa búrẹ̀ tọ́ndà kínní ló iye bóyá ẹyin ló fọ́ nípa tó bá gbọ́ bóyá ó máa bí tó máa ṣe bá wọn orin òní ó máa kan sọ́mọ aráyé ni. Mo ti go through gbogbo page ẹ̀ lẹ́nìí, ó ń ṣàtàṣe, ó ń ṣàtàṣe ọmọ ìyá àjẹ́.
Ṣèbí cyberspace ní gbogbo àjọ wa, ẹ máa rí i pé gbogbo wọn ní kọ̀ọ̀kan wọn máa pariwo cyberspace. Ẹ̀yin ẹ máa wòran ẹ lọ́mọ kan sọ bẹ́ẹ̀.
Ọmọ ìyá àjẹ́, ọmọ Ọmọ ó jẹ́ pé ìyá ẹ̀ ló mú jòsí lọ sílé babaláwo káàkiri.
Kò sí.
Mo fẹ́ ẹjọ́, mo fẹ́ play kínní tí mo gbọ́ lórí, tí mo rí lórí kínní lánàá. Ẹ jẹ́ n play.
I want to state emphatically that I am very happy. I've heard that the court in Nigeria has ordered Wumi to go and do DNA. And this thing, I have stood behind it 3 years now. I said Wumi should go and do DNA. Make we have peace of mind. That boy, no be no Mohbad son. See, I hope you agree now.
Guda, you know something? Whatever you dey say, now your opinion, I dey understand that. Guda, you carry physical word, me, I dey carry spiritual word. This same to if you are a woman or a man and you want to cross-check that the children or your pikin, a child is your child, what you need to do is cross-check from the spiritual world. Guda, Guda, I keep saying this. Many beings, their family demons will bring shame, pains and tears on them because their family demons can change blood from the spiritual world. That when you take that child or when you want to do DNA with that child and your husband or your fiancé, it will come out that the boy or the child don't belong to the man. But you, the woman, you know that since you start to knock yourself, now this particular man, they knock you, they knock you, they knock you. But because of the family you are born into, because of the demons there, they don't want something good to come your way for you to also enjoy life. Any form, anyhow, Guda, demons will change the blood for it to bring disgrace in the physical world. Guda, the man who supposed request for that DNA, the man don die. Mohbad is dead a very long time. See, Mohbad the papa sef, e dey coffin inside. Very soon, you go hear the news for Naija. Leave this girl, make this girl take off that little boy. The DNA, the DNA, the DNA. She go go do am, but e go come out say na Mohbad e get that boy. And me yourself, I dey pray say make Wunmi don carry that boy give Mohbad im family.
Why?
Because that family na hardship family, na poverty family. Any family where hardship dey inside like that, when the beings are rising to chase money, to make money, to become billionaires in life, the death will carry them go. Mohbad him father, because he never chase money, that is why he's alive. If that man dey chase money, like by now, he don kpai tey a long time. So whoever is pursuing, make Wunmi go do DNA. Wunmi, the world seer, I dey your back. Do the DNA for them. That boy is a big star. That boy will grow up to become somebody bigger than Mohbad. And let's see where that useless family of Mohbad make they can't talk say the pikin and their grandchildren. We dey this one inside. All we need to do is pray for long life so that we can witness all this and give praise and thanks to God. Guda, now Mohbad, Give birth to that boy. DNA, DNA, DNA. The man, the main person who supposed request for DNA, na Mohbad. That person don die. So you wan tell me say Mohbad the papa, na him knack Wunmi? Why they request for DNA? That man mind dey.
See ya.
Eh? Small property your pikin do. You know what so sense? Recently, I dey see say, see, Naira Marley, this is my second time or my fourth time I dey send you message. Naira Marley, if you no take time, you will lose some of your children. Bad things will fall on you because not anybody blood you go fit take play. Mohbad blood be very strong blood. Naira Marley, do the needful thing to the family so that they will stop pursuing Wunmi. They will give the girl respect.
Ah.
Make dem give the girl respect, Guda. Because the man, na hardship the man e be. Naira Marley get plenty things, money, e for carry give Mohbad e papa or the family, but he's sitting on it. So if Naira Marley wan play smart, wan use dry face, hardship or hardcore, collect that money, chop, Naira Marley, e no go get peace. Plus that him murderer friend, Sam Larry.
Sam Larry.
One stupid guy be that guy. Murderer be Sam Larry. He make interview, dey talk say he never ever touch Mohbad when Mohbad was alive. That guy supposed to be arrested. If in America or any part of the world, when laws dey speak, that guy supposed to be arrested because everybody witnessed a video that Mohbad and Zlatan was doing.
Yes.
And this Sam Larry entered there with gang. Entered there with gang to threaten Mohbad.
Yes.
To beat him. But people are saying that he's innocent. Look, we are doing our own behind back doors. Whoever hand is in Mohbad death, the world will witness this because I believe in the fastest world. The fastest world is the media world and the WhatsApp world. So whatever will hit the physical world, whoever is alive, who remember or who know what happened in the past, will bring my stone to me that the world seer said it. So Naira Marley, you and that your friend, your murderer friend, what do they call him, Sam Larry?
Larry.
You people get bad problem, oh. Bad crash the spiritual world. Pains and tears go rain on now. If you don't want Mohbad to rest in peace, if you don't want that boy to rest in peace, innocent soul to rest in peace, and you want to keep on catching cruise. Recently, they go perform where they say one somebody can attack her for stage.
Yes.
Say na Mohbad e fan. Na lie. Na stage. Na arrange dem do. E just want trend. Naira Marley just want to trend.
Yeah.
That thing, e no be arrange, arrange.
No, the guy came to attack the.
Na arrange. Me, I say arrange. Guda, I am speaking from the spiritual world. Whilst you're also speaking from the physical world. Arrange, Naira Marley and Sam Larry, what they go do on that stage.
Why?
So watch the movie. The baddest darkness falling on Naira Music and the crew. The sad news will hit. So if you no go listen word and you think say your babalawo dey India, dey Naija, we are powerful than them. Oh. We are dining with a powerful God. Those angels, when they enter the deepest part of the world, na this year I dey communicate. I no dey dining with genies, dwarf, any madam. No, I'm bigger than them. So Naira Marley, listen to word and do the needful things so that Mohbad will rest in peace and give something to the father. Mohbad his father na hungry man, na hardship man. Poverty is dining with him. He is dying. Find something and give to that man. Make that man shut up. Make that little boy wey Mohbad bring into this world to also have peace and have family and have people that will love that little boy. Nobody can bring that little boy down. He's a star. Na Mohbad the pikin. So good that if you go join hands, make dem go do the DNA. We no go talk anything. The result we are waiting for.
Yes, I'm still standing by that. Whether it's the son.
Na result we are waiting for, Guda.
Make she go do DNA. Make Wunmi go do DNA.
Guda, see, physical DNA, e bring plenty problem on some women, eh? One woman, e get three pikin with one man. The man dey US. Time for the man to come carry the pikin go, dem go do DNA. None of the pikin be the man pikin. The woman too know say that only this man dey knack am when he give birth to that three pikin. When we cross check from the spiritual world, the pikin belong to the man. But because of what? The family the woman was born into, because they no dey want make riches enter there, make enjoyment enter there. So demon have so many ways they can change blood from the spiritual world to become negative in the physical world. So Guda, this thing no be news. Eh? We dey here, make dem go do the DNA and come. Wunmi, gather courage.
Do it for them, okay? I know you are clean. You will come out to be clean. And whoever is behind it, when we speak from the spiritual world, we know what we are saying. Physical, anything, anybody can say. But spiritual, be everybody get mind or get eyes there to know what is about to fall on the mortals. So good, they where they oh, no they move.
I will never say. I said she should go and do DNA. I see, please, when you are talking, don't use that word clean, clean. Make you no use them for me.
Good, what you do?
I beg you.
I don't
Video come out where in they lie down on bed with this one, that crayfish guy.
Which crayfish guy?
And Naira Marley and the other Marlian record guys.
Guda, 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 every woman, Guda, every woman they knack.
When they shot finish.
If she go knack somebody Oh, but Guda, see, Guda, we are talking about the little boy.
with one person.
We are not talking about how many people they knack the pekus. People they knack the pekus. That one no be them issue. The issue be the little boy. When they pursue her, say make she do DNA. I want ask Mohbad if father say, if we go do the DNA, where the son or the little boy be Mohbad e pikin, what he go fit do again?
I will be happy.
Make Wunmi don't carry that small boy give Mohbad a family o. They are poverty family. They can never make it in life. Very soon, many family doors will close because many family are useless on this earth. They will born and bring children into this world. May they can suffer, become armed robbers, make the wise one to try to become hate, and they die early. Many family are useless because they are not ready to follow the rules. They are only living this world day by day. If you know you are from a hardship family, you are from a poverty family, your mama no make am, your papa no make am, and you want to make am, I'm advising you, cross check your dark side, because this same bad risks that people will take will bring bad news to them. Because your papa no make am, your mama no make am, and you want to make it, cross check your dark side before chasing money. Otherwise, you will chase money, you will chase money. By the end, na bad news go fall.
Hey, see, so this one your blood hot like this when they talk. Hey, go, make you go and do that. Make you I said she should go and do it.
Ah, Guda.
When she finished doing it and it is that, we'll throw a party for her.
Guda, make you not throw any party for her. Wunmi don't need anybody a party. Wunmi is blessed. Mohbad don bless her with one pikin, one big superstar, one superstar. You go fit fall for football. That boy go fit fall under music. You go fit fall under movie. Now big star that boy he be. So whoever they hate Wunmi, I beg, think about yourself. Leave that family alone. May they enjoy life too. That's what you did, Guda.
See, the gods are wise.
God is wisdom. God is wisdom.
Blood hot.
God is. My blood go hot.
Take your blood down.
I don't know what they want from me with this widow.
I have other things.
What they want from the poor widow. That's what it is.
Widow. See, if we say we will talk about this issue, we will not finish. I have
Guda, Wunmi no be widow. I no be poor widow she be.
Widow.
Ah, Guda, I no be poor widow. She has my dog pie. So no be widow she be.
And if your hand there, your hand and buy inside, how can you be?
Anybody go talk say Wunmi in hand dey that is an lie. Person don't know nothing. Guda, we are communicating from the deepest part of the world, oh, where eyes and mouth and ears no dey enter there. Only air they pass there. That one we dey talk, oh.
No, see, ah.
Anybody go talk say Wunmi in hand dey, Mohbad he dead inside you, that person, if for stand well, oh. Because even though Mohbad is dead, but he still dey love that girl. Even though he's inside the grave, the love still dey ring bell. Guda, you don't know what happen.
See, collect Something.
I don't collect anything, oh. I don't collect. Me, I don't collect bribe, oh.
No, you collect.
Because karma don't want me say, see, gift self. If they collect gift from people, when the people do bad thing, how can you talk about it? Guda, I'm speaking from the spiritual world.
No, this one where you
I done it from the spiritual world. I never done it from the physical world.
Okay.
I like your opinion from the physical world. So I understand my own too from the spiritual world. Let's wait for the poor girl go do am. Make we see. Eh?
Let's see.
Girls of today.
Let's see.
If you are falling in love, make sure that you fall in love. Better house, better house, oh. Not dey follow one handsome guy go fall in life. Where all their family na kpako beans. Kpako beans dem dey. When you are making a choice, cross check your partner dark side and know that you are making the right choice, because the road to marriage is far. The road to marriage is very far. No one dey joke with them. Guda, continue.
The road to marriage is far. Bá fẹ́ fọkọ, ẹ má lọ fọ ọmọ apàtàtà dìde. Ẹ fọ́ ọmọ tó ṣé gbà tí kí lorúkọ ẹ̀ ń sìn yìí, Ajíbádé tó lọ fọmọ billionaire, ṣẹ́jọ́ wẹ́wẹ́ wà ń bẹ̀, tó lọ mọ́ ọmọ billionaire tó fẹ́, òun náà kò ń ṣe ọmọ tálákà.
Gbà tí bàbá Ọ̀tẹ́dọ́lá, mo gbọ́ interview, ó ní òun rí i pé is from a good family, ó ṣe lè fọmọ ẹ lẹ̀ fún. Gbọ́wọ́ tó bá lọ fọmọ sí irú ẹ wo jòsí, ẹ wo hatred tó wà nù ìjọ tọmọ ẹ kú, ẹ wo interview tó ṣe. Ọmọ yẹn dẹ̀ ṣe ra truck 5.5 million fún ẹ, ọmọ 26, bóyá kò tí pé 26 kan, ọmọ tí wọn ò nílé, wọ́n ṣẹ̀ nílé, ilé tó ṣẹ̀ṣẹ̀ máa gbé, wọn ò tí ì lo 6 months ń bẹ̀, tó ń jọ ń káàkiri, tó ń káàkiri nínú ọjọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ. Ah, gbogbo ẹ̀yin màmá burúkú tẹ gbógun tọmọ wùn mí, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára àkúlábíà, lágbára nǹkan méjì tó ní jẹ́ mẹ́ta, nǹkan mẹ́ta tó ní jẹ́ méjì, ìkọ̀ọ̀kan tó ní jẹ́ méjì, ìkan méjì tó ní jẹ́ yọ̀kan, lágbára ẹ̀, ẹ máa àwọn ọmọ ọ̀rọ̀ ọmọdọ́mọ yín hàn ní bọ́nú ogun tẹ́ ti gbé sáyé wọn. Gbogbo ẹ̀yin lórúkọ Jésù.
Wọn ní escape ẹ̀, wọn ní escape ẹ̀ lágbára Ọlọ́run.
Ah, ẹ ní bọ́ nínú ẹ̀. Gbogbo tears tí ọmọ Wùnmí tó ti fi ké ẹkún ẹ̀yẹn máa ó máa béèrè lọ́wọ́ yín pátá. Ìwọ obìnrin ìyá òṣì kan náà tó ń jẹ́ olórí.
Bàbá tẹ̀ rí ọwọ́ ọjọ́ tó jáde lóru tó kígbe pé tó kígbe lóhùn rárá, ohùn rárá ló fi kígbe pẹ́yìn abiyamọ ọ̀run, ẹ dìde, ẹ gbà mí.
Olórí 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 Ó pe rẹ̀ olórí tító àbí kí ló ṣì ẹ pé rẹ̀ jọ ẹ mo ń gbọ́ òun náà, mo ń gbọ́ tóun náà sọ̀rọ̀. Ah, ẹ tún máa pọ̀ Ọlọ́run, Ọlọ́run tẹ̀tẹ̀ tí wàá pè yẹn láyé yín máa ti tètè bàjẹ́. Olórí kinní kan nìyẹn pé rẹ̀ títí títí lọ kinní kan. Mo ṣáà wò pé èèyàn làwọn eléyìí ṣá àbẹ ẹranko téèyàn ní àbẹ ẹranko. Ọmọ tẹ́ ẹ̀ mọ̀ rí, tẹ́ ẹ̀ mọ̀, thank you so much, ọmọ tẹ́ ẹ̀ mọ̀
Gbogbo wọn ò tí ì rí gẹ́yẹn rí o, wọn ò rí rí bíi tèmi báyìí o.
Ṣé ma, thanks for the gift. Ẹ ṣéyàn ní àbẹ ẹranko ẹdẹ ládìẹ bímọ. Olórí kinní kan ló yẹn pèrè olùṣí ara ẹ̀ mórí lórí platform kan bẹ̀ náà. Ọlọmọ tẹ́ ẹ̀ mọ̀ rí, ẹ kò dẹ̀ bẹ̀rẹ̀ sí ẹ máa gbọ́ tẹ́ ẹ ṣe wọ́n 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 ló pa Mohbad. Ẹ̀yin Òun ni Ọlọ́run wà.
Àfi tí ò bá sọ́lọ́run lókè ló kù. Àfi tọ́lọ́run ò bá jọ lọ́hùn ní ò ní tú àṣírí gbogbo wọn ní cyberspace yìí. Bọ̀ tọ́lọ́run bá wà, tó bá jóun lọ́ba tó ń jẹ́mi ni má ṣe bẹ̀rù.
Ẹ wo yé
Èmi lọ lọ́wọ́ gbọgbọrọ tó ń fọmọ ẹ̀ lọ́fìn ayé.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wọn pápátá o, cyberspace yìí làṣírí gbogbo wọn ti máa tú, gbogbo wọn máa ṣẹlẹ́yà, kò ní kù kánú wọn tí ò ní ṣẹlẹ́yà.
Agbára Ọlọ́run.
Àfi tí Ọlọ́run bá fi bẹ̀rù sọ̀rọ̀ opó ló kù, àfi tí Ọlọ́run bá fi bẹ̀rù sọ̀rọ̀ ọmọ kékeré ló kù náà máa lọ scot free.
Ẹ káàbọ̀ mà. Ah.
Bọ̀ tó bá jẹ́ pé lóòótọ́ àti òdodo, Ọlọ́run ò fopó ṣeré, kò fọmọ kékeré ṣeré, gbogbo wọn pápátá, gbogbo wọn pátápátá, àti arọ àti tẹ́sẹ̀ rìn, wọ́n máa ṣe yẹ̀yẹ́ ní cyberspace yìí tí gbogbo á máa rí báyìí.
Agbára Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ jẹ́ n sáré sọ nǹkan kan.
Ẹ káàbọ̀.
Ẹ kalẹ̀.
Jesus is Lord.
Ẹ sọ, ẹ jẹ́ n sáré sọ nǹkan kan. Èyí Lọ́ládé, èdè ìlúra ni màá mú sàn ọ́ dáadáa, kètì rẹ̀ á là kó á gbọ́. Sórí gbogbo kò wà àti jòsí kì í jọ sè lágbára Ọlọ́run, èdè àdìọ́sẹ̀ wà tú sóde. Ìtorí ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ gbọ́ èdè wa, ẹ jẹ́ kí n sọ ní Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ dìídì kéké tí woman yẹn kó lè là ní. Ìyá Lọ́ládé.
Ẹ sọ létè yẹn kó lè gbọ́, agbọ́ nǹkan tẹ̀ ń sọ.
Ok.
Ẹ kàn má jẹ́ olè strong jù.
À ń gbọ́ yín mà, ẹ sọ. Ẹ jẹ́ kó mọ̀, màámi, ẹ jẹ́ kó mọ̀ débi pé ó ti ń sọ Èkìtì kẹ́nẹ́ lórúkọ Lọ́ládé àti Jòsí ló jẹ́ kó máa fojú.
Ẹ tiẹ̀ sì jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ bá Ìyá Lọ́ládé sọ. Ìyá Lọ́ládé, kété òǹkùwà àti Jòsí kì í jọ sè lórí ọ̀rọ̀ Mohbad. Bó ti wù kó kẹ́ ẹ bò ó tó, Ọlọ́run máa tú yín láṣìírí. Ìwọ ti Ọlọ́run máa yan òun sí ẹ lẹ́nu, wàá kà lágbára Ọlọ́run Olódùmarè, wàá kà. Èyí Lọ́ládé, wàá kà. Ìwọ sọ pé ó ní Wùmí kò jẹ́ kí Mohbad kó tọ́jú bàbá ẹ̀. Ìgbà tó dẹ̀ ti rí bó ṣe rí, that means pé ìgbà tẹ́ dẹ̀ ti yanjú ẹ̀ bó ṣe ṣe oríṣi ọ̀rọ̀ tó sọ yẹn kún bá bẹ́ bọ́ túlédè Èkìtì dáadáa, ṣòmùtúmọ̀ kò wí ni. Ìgbà kìíní kúkú ti yanjú rẹ̀ tán, ògbà kìíní ti ṣe bó ṣe rí ni, ògbà kìíní ti fẹ́ ké rí bó ṣe rí. Àbó ògbọ́n láńgbèjì tó sọ lẹ́nu yẹn àtàárọ̀, torí bá mi bá ó wà lé ni mi ò ṣe lè gòkè kí n ti fún ẹ lésì ọ̀rọ̀ ẹ tó sọ yẹn pé ìgbà kórì ti rí kúkú sọ pé ìgbà kìíní kúkú ti parú náà, àbí kò kúkú fẹ́ wí lẹ́rùn Torí kúkú láhùn ẹ̀mí mọ́tì àyàn ò sí ẹlẹ́run èyí lọ́ládé o, ẹ̀mí mọ́tì àyàn ò sí ọlẹ́run wàá sọ nkè lébẹ̀. So we so kí ká ní oní ẹ látijọ́ kì í tí bàbá Mohbad kọ́ tó é jòyà ẹ̀ ti jẹun Mohbad ń ògbà kó ṣe èyí ibẹ̀ lè yẹ kẹ́ so kan kúkú rí torí pé kẹ́ ọ̀ jẹun Mohbad ń ṣe tètè rán sọ̀run àrẹ̀mọ bọ̀ kábàárẹ̀ tètè yọ jẹun ṣóun ní ṣe rán sọ̀run àrẹ̀. Mo ń béèrè question ni o, mi ò mọ̀ pé mi nìdí pé kí n mo ń béèrè question ni, mi ní ẹ pa báyìí, mo ń béèrè question ni, ṣóun ní jẹ́ ìran sọ̀run àrẹ̀mọ bọ̀ because wẹ́ẹ́ sọ pé ẹ kábàárẹ̀ ìkẹrì ìrora ṣe yìí kò ní ṣe kékeré nìkan kìnìkan lágbára Ọlọ́run kò wíṣì fún jòsí ni pé kẹrẹ rọra maintain kí n bá rí inú ọmọ rẹ̀ bẹ́ẹ̀ náà lọ́wọ́ náà ṣe àfẹ̀yìntì kò á jẹun lọ́ládé bí ipò kí Mohbad lọ sí ni bẹ́ẹ̀ náà ni kí tọmọ kó wá ti tinú rẹ̀ jáde lójú ẹ̀mí rẹ̀ kó wá ti sun ire ní jòsí ṣe ni bẹ́ẹ̀ náà ní ṣe àyà tí ọ́ bẹ́ẹ̀ ní ṣe a rí fún ọ àjẹ́ burúkú àjẹ́ ṣíóṣíó.
Kẹ́mi, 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 Ìyálọ́ládé, Kẹ́mi, ẹ máa pè bẹ́ẹ̀, Kẹ́mi.
Kẹ́mi, Kẹ́mi èyí lọ́ládé wọ́n ni mo bá wí kó bá ti sunre ní kété ní kí ọmọkùnrin ni kó gbé Mohbad sínú ibẹ̀ ni fódìdí ọdún 2, kó fi ọmọ ní sílẹ̀ sínú yìnyín níbẹ̀ ni fódìdí ọdún 2. Ìkété yìí lè ṣe pé oríire ní ṣe kì í tún kọ ẹrù rẹ tún gbá kó tún gbà ọ̀rọ̀ kó tún gbá pé wí ìgbà kì í ṣe birthday. Jòsí gbọ́mọ sínú yìnyín ọ̀rá yìí ṣe birthday. Ah, kété ètùtù àtayẹyẹ àtàríyá kan kí a ṣe lórí ọ̀rọ̀ Mohbad, ọ̀run á tú ilá ṣírí. Ẹni bá ti kún mú Liam, ẹ̀mí ọ̀ra rẹ̀ làámú di ọmọ Liam ni àgbàdo inú ìgò ni o, ó ti dà ò mọ́jú fàdèyẹrin kété ó mọ yàdúrà kìráyé kété gba ilé mọ́ni lórí ni ẹ̀sùnkú kàápá kàkàkà mú kú kété ro kúrin pátápátá orí ọ̀ra rin ni àmú gbé kété ro kì á ti rò sọ́mọ́ Wùmí orí ọ̀ra rin ni àmú gbé ṣọ́ọ̀nìyàn ẹ̀yà lé ọkọ ni Wùmí á sún lérin ni ìmúlérin sọ́dọ̀ṣẹ́ ìsọdọ̀ràn ọmọ kan á sọ̀dọ̀ mi ní láìpẹ́ ojú ẹsẹ̀ bó ṣe wí sí mi àìṣeré mo kàn kí bá ṣe kíra tán bẹ́ẹ̀ yìí ojú ẹsẹ̀ bó ṣe wí sí mi wọ́ ọmọ kẹrẹ́nu ẹ̀ immediately ojú mi kọ́ńtẹ́nàtì mi kàn change ní gbogbo ara mi ní ṣéǹjì ó wù mí pé bíi pé kẹ́kẹ́ ṣe kinní sí mi pé kẹ́mọ̀dé dúró tì mí púpọ̀ jù mọ́ torí ti bulé jẹ́ ti bọ̀nà jẹ́ ọ̀yá ìwúwú ìgbà kò rí ti rí bó ṣe bó ìgbà kò rí ti ṣe bó ṣe ṣe nì ògbà kẹrin ti ṣe kẹ̀kẹ́ yanjú rẹ̀ tán nì kété àjọ òkùnkùn rí pátá kété àrọ́ kọrin kì í ṣe lórí ọ̀rọ̀ Mohbad kí kò ní kọ̀la kì á kú lágbára Ọlọ́run. Ọlọ́run á tún ilé àṣírí ayẹyẹ rẹ̀ ayẹyẹ rẹ̀
Àmín Jésù.
Lágbára Ọlọ́run àtàbá o àti anybody gbogbo àrọ́wọ́kọwọ́ tẹ́ ṣe lórí ọ̀rọ̀ Mohbad ọ̀run á tú yín láṣìírí. Kí ló dé òbí ọmọ tiẹ̀ ajá mọmọ tẹrẹ mú fún lọ́mú ọmọ tàgùtàn bò mọ́lẹ̀ ọmọ ọmọ tẹrẹ wẹ̀ pámábẹ́ wo ṣe wèwè ṣe ògókù ògókù èèkù kankan kọ bá ṣe òpó sàkání rẹ̀ líkù sí èèkù síbẹ̀ èèkù síbẹ̀ kó mọ kó gbóná bí ọ̀pá àràrà kó mọ̀ ọ́ ṣe kó mọ̀ ọ́ lọ sọ́dọ̀ èyí lódò oko kó gbóná bàjẹ́ kó ṣe fòbùdì kó mọ̀ ọ́ fò bá àpáàrà kó mọ̀dọ̀ yé lódò oko àtàbá lódò oko lé lọ sí èsì ni alẹ̀ ni àmúrun kó ògo bá fẹ́ padà dìde á jẹ́ pògo Liam ní fẹ́ dìde lébẹ̀ ni ọní bá ti wí ọmọ èyí Mohbad yà gbérí nílé ni ẹ sọmọ kankan ká gbérí nínú ilé òun àṣẹ Olódùmarè la mẹ́sọ́.
Ẹ̀yin àjẹ́ ṣíóṣíó, àjẹ́ ṣíọ̀ṣíọ̀, àjẹ́ ọlọ́ọ̀, àjẹ́ ọlọ́ọ̀, olórí pípọ́n bó orí adìyẹ bó òkúdè yẹ. Ó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ó dẹ̀ ń dùn lẹ́nu ẹ̀. Ẹ̀ kàn wá rìrì lẹ́nu rẹ̀ pó. Ìgbà kò rí sí bó ṣe fẹ́ rìrì. Ọjọ́ kúkú kà ọtí aka o. Ọlọ́run á yan òun sí ọ lẹ́nu. Gbogbo ọ̀nà lọ́lọ́run á fi yan òun sí yín lẹ́nu. Àjàtúkà ní tàgbà àárín ní ìtìmú nǹkan kan. Bọ́ Ọlọ́run ṣe da èdè àìyedè sílẹ̀ níjọ́ kínní àná, kìkẹ́tẹ̀rẹ́ àmúgbèdè ọ̀rọ̀ ara mọ́dé nídàárọ̀ èmọ̀rẹ́dẹ̀ ṣọ̀kan mọ́. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni mo sọ, ìmọ̀rẹ́ ìṣọ̀kan mọ́ ní JKF àbí kí JMF mímọ̀ yìí kì í wé e jẹ́ whatever kí a jẹ́, ìmọ̀rin ẹ̀ ṣọ̀kan mọ́ lágbára Ọlọ́run. Àṣírí gbogbo yín ò ní bò. Ó ń sọ ó dùn mọ́ lẹ́nu. Jòsí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ayé ògbà tí bàbá Sàláì bá ti ṣeré, a ní ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ tí ó hàn ti fà ọ́, ọ ti gbẹ wẹ́ẹ̀ ọ̀rà rẹ̀ yá náà, ọ̀rà rẹ̀ máa rẹ̀ ṣọ́ ọ̀rà rẹ̀ yá náà, wọ́n ti àrójú fídíò ṣe kò àrójú kínní. Ìgbà kan ọmọ rẹ̀ lẹ́rùn kú kèé náà sí agúnbẹ́rẹ́ gúnbẹ́rẹ́ kò tí mọ́ bẹ́rẹ́ kọ ọmọ rẹ̀ ṣó rójú fídíò ṣe ṣí kékeré ẹ̀bẹ̀ rójú fídíò ṣe ọkàn rẹ̀ balẹ̀. Ọ̀yà ṣe fídíò ẹ̀ ṣe fídíò lọ ṣe ké fọ́tò lọ ẹ̀yà ìwọ kò jẹ́ wá ẹ̀ tún wá nǹkan míì ṣe. Kété bó ṣe dójú tèkìtì ni Ọlọ́run á dójú tì ọ́. Pọ́n ọkọ̀ mọ́rìn mi sọlẹ̀ sí Èkìtì mẹ́ẹ̀ ṣàgbé álẹ́bẹ̀ ni à ń kọ́ Ọlọ́run dójú tì ọ́. Agbára Ọlọ́run, àṣírí rẹ̀ dẹ̀ á tú. Jọ̀sí, àṣírí rẹ̀ á tú, á tú, á tú.
Ẹ̀rù wọn gan tẹ̀ tí ń bàyàn. Ọmọ wọn bọ̀ ọmọ mi kan sọ̀rọ̀, ọmọ ọ̀rẹ́ mi, mo ní wo má dé Nàìjíríà o, mi ì máìdì tó bá tẹ̀ lóyìnbó fóyìnbó, bó ṣe Ghana, bó ṣe kínní. Ọ̀rọ̀ ṣẹ́rí nǹkan tí àwọn jòsí ṣe yìí, ó jẹ́ kẹ́rù Yorùbá àti Nàìjíríà bá mi gan. To before man and God, ẹ̀rù wọn, mi ì lè recommend Nàìjíríà fún ẹ ọmọ kankan kó fẹ́ wọn, torí àwọn ọ̀rú ẹbí ó ṣe.
Ṣé ẹ mọ̀ pé nǹkan tẹ́ ẹ sọ yìí, nǹkan tẹ́ ẹ sọ yìí, àwọn ìyá wọn yìí, mo kàn wò kó mo ní kọ́lọ̀ má má jẹ́ kọ́ ọmọ wa kó rìnà kó àwọn ìyá rádaràda wọ̀nyí, kọ́ ọmọ wa káwọn ọmọ wa má má rìnà kó àwọn.
Wọ́n bọ́ ṣe
Ẹ wò ìyá kan, ẹjọ́ ìyá tó ń sọ̀rọ̀ lọ nírọ̀lẹ́ lẹ́ẹ̀kan yẹn kò dáa o gbogbo.
Yétí 70 ní.
Ó yẹ kán fún woman yẹn ní medication ẹ o, ó miss ẹ gan o.
Àtàdédoyin gbogbo wọn.
Àwọn tó miss medication wọn ti pọ̀ gan o, honestly.
Olórí kinní kan ló ń pe woman kan náà tí kinní kan mú
Ìyá kan, jẹ́ kí n sọ fún ẹ, ìwọ ń gbé Wùmí ṣépè, ṣé oríṣẹ́ tán gbélé yín lọ́wọ́ tán ṣẹ̀ tútù yín síta níbi tán dè yín mọ́ tán ní kí gbogbo yín jáde kẹ́ máa gbé Wùmí ṣépè kẹ́ máa ṣe. Mo mọ nǹkan tó ṣe ń dùn yín, ẹ máa ké kú ni gbogbo èpè tẹ́ ẹ gbé.
Àwọn nǹkan ọmọ Adúrò èèyàn tó ń gbàdúrà fọmọ́wùn mi.
Gbogbo èpè ṣé orí bó ṣe ń ṣe làwa kan ń dá padà sórí àwọn ọmọ ẹ. Ó mọye abiyamọ tó ń dá padà sórí àwọn ọmọ ẹ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ àti everything. Ẹ forí àwọn ọmọ yẹn ẹ ti fi gbẹ̀gún.
Gbà
Ṣé rí tí in the next maybe 2 years or kìíní tí kú bá ń ṣe pẹpẹpẹpẹ ní Nàìjíríà, ìwọ̀nba ní kẹ́ ẹ̀ ṣàánú mọ́ o.
Èmi ò tiẹ̀ ṣàánú.
Ìwọ̀nba.
Mi tiẹ̀ ṣàánú. Ṣe bóun ni Kúnlé Afod ó sọ ní ọ̀dọ̀ Talk to Be, ó ní àwọn ará àwọn míì táwọn lọ ń ṣàánú fún gan, tó bá ṣàánú kínní yẹn òkè ẹ báwọn kówó fún wọn náà, wọ́n lè mọ̀ bó ṣe máa ná ọmọ yẹn.
Ìwọ̀nba.
Bọ̀bọ́ yẹn sọ lórí ibẹ̀ pé ó dẹ ẹjọ́ o, àwọn tá a bá lọ ràn lọ́wọ́, ẹjọ́ ẹ bá wa dáríjì wọ́n.
Ẹ jẹ́ n sọ kankan fún yín. Ṣe rí ní láì ní last year, nǹkan kan ṣẹlẹ̀ sẹ́yìn ọ̀kan.
Kò lọ títí. Ẹ ṣé, ẹ ṣé, God bless you. Olórí kò lọ títí.
Ìwọ obìnrin tó ń jó lórí kọlọ ẹjọ́ máa jẹ́ tètè fún gbólóhùn rúláwà. Mo wà lórí péjì oníwùn wọn, òun ló pa á, òun náà ní ẹ ṣe. Ṣe ìwọ obìnrin yìí tó jẹ́ olórí tó wà lọ́ndà, torí immediately mo ti dá padà fẹ́ pé ìránṣẹ́ wo obìnrin tó wà tó jẹ́, torí bó ṣe ń sọ yẹn, mo immediately mo ti dá padà fún ẹ. Bọ́lọ́run ṣe ń jẹ́ Ọlọ́run, wọ obìnrin tó ń jẹ́ olórí kò lọ títí, ẹ̀dẹ̀ ń dárúkọ Ọlọ́run ní asán. After the order of Jezebel tó jẹ́ pàjá lójú òkú ẹ̀ lórúkọ Jésù ti Nazareth, àdàbí o, tó bá jẹ́ pọ́nmọ́ mi ló pa ìlérí Olúwa o, àdàbí o. Ṣùgbọ́n tí ò bá ń ṣòwò, tó jẹ́ pé ìfẹ́ àfọ́jú ló ní, tó jẹ́ pé ó wọ ọmọ ẹ̀ bó ṣe máa dáa fún ní ìwọ ìyá tó wà láńdà orúkọ olórí kò lọ títì yẹn, after the order of Jezebel, ajá ṣe jòkó ẹ̀, bó ṣe máa jòkó ẹ̀ tọmọtọmọ nìyẹn. Ilẹ̀ ẹlẹ̀ máa gbóná mú ẹ ní bó bá mú mi, ó máa lòdì sí ẹ lára. Àdàbí tó bá jẹ́ pé ọmọdé yóò mọ̀ rí ọmọ wù mí tẹ́ wá gbógun tọmọ tẹ́ mọ̀ rí, omijé ojú ẹ̀ máa béèrè, ó máa béèrè lọ́wọ́ yín lórúkọ Jésù. Wo obìnrin olórí burúkú ìyá àranù, àdàbí tó bá bí tiẹ̀, ṣùgbọ́n tó bá bí bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ náà dẹ̀ dáàbò bá ọmọ tí yín tó làdí bí ti àdàbí tí wọn náà bá bímọ, ṣùgbọ́n tó bá bímọ, orú ogun tẹ́ gbé tọmọdé yìí lọ́lọ́run ọlọ́jọ́ òní máa bá mi gbé ta àwọn ọmọ yóò lè rá láàánú, wọn ò ní rí aláàánú.
Àdúrà tẹ̀lé ṣe fún yẹn, ó máa mú tìrántí.
Gbogbo ilẹ̀ tó ó máa dilẹ̀, ó máa dirin mọ́ wọn lẹ́sẹ̀ ní lórúkọ Jésù. Àdàbí tó bá jẹ́ pé ọmọ mi ló pa ìlérí Olúwa, tó bá ṣe pé ọmọ yìí ó ní ìfẹ́ ló mú débi tó ní dé yìí tó dé yìí, torí òun náà ti rí i pé ilé àwọn elébi lòún wá fọ́kọ ẹ́ olówó kan láàrin èèyàn 100, òtòṣì 100 ẹ́. Ìwọ oyèwọ́ lọ ṣe olórí burúkú ìyá àránù tó bí tiẹ̀ tó wá mọ́mọ́ yẹn tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ òdì sí ayé ẹ̀. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára tọ́lọ́run fi ń jẹ Ọlọ́run, ìwọ obìnrin tó jẹ́ olórí kò lọ títì yìí lórúkọ Jésù, àdàbí, àdàbí, àdàbí lọ́mọ ẹ̀ ò ní ṣàgbákò. Bó bá bí gba ọmọ báyìí, ìwọ náà máa fọwọ́ ẹ gbé wọn sí ni. Bó ṣe ṣe bí ìyá Mohbad tó ló tún bú bọ́sẹ̀ náà, bó ṣe fojú sunkún ọmọ, ìwọ náà máa fojú sunkún ọmọ. Ìwọ olóṣì olórí burúkú yẹ òṣì tó ń jẹ́ olórí kò lọ títì, ó máa fojú sunkún ọmọ ẹ̀ ní lágbára Ọlọ́run. Àdàbí tó bá jẹ́ pé òun mi ló pa ẹ̀, tó bá pa, tó bá jẹ́ pé òun ló pa ọkọ ẹ̀, ẹ̀yin ìyá jẹ́, kí ló dé? Ẹ dẹ̀ ń gbogbo ẹ jẹ́ kó àwọn gbogbo àwọn ọmọ sọ fún, no, don't bring Nigeria men o, ẹ má mú Nigeria men wá o, ẹ má mú wọn wá. Àwọn ìyá jẹ́ yìí wá lórí social media, irú àwọn Adénìkẹ́ yẹ tí 70, àwọn ìyá jẹ́ Kudriski olórí burúkú náà yọ rẹ̀ kúrò ńsìn.
Kò lè bọ́nú ẹ̀ bó kí ló ń yọra ẹ̀ bó ló
Òun náà fẹ́ máa yọ rẹ̀, fẹ́ máa ṣe saint tó dálẹ̀ náà ló ń jó òun wọ́ọ̀rì Ọlọ́run ní òní nísinmi, òrí pò nísinmi.
Ẹjọ́ ẹni bá ti rí ṣòó tó ṣe ń gbà yẹn tó fi gbé CCTV síta, bóyá kán tag ẹ̀ kan tó fi rán létí.
Lórí wọ́n tẹ̀ tí ń gbé ẹ̀sìn ẹ̀ jáde lórí Instagram, àmẹ̀bọ̀ gbé èèyàn kan gbé jáde ibi tó kọ́ sí ní, "Ah, Daddy Mohbad, you look so handsome o. Ah, it's you that Mohbad look like." Wọ́n wá gbé and now and then tó wá di pé ìjọsí ò fáyìn mọ́. Olórí burúkú olùsí, torí owó, ìwọ náà ò lè nísinmi. Bó ṣe ṣe fọmọ́wùnmí tọmọ yẹn tó ń kọ dependable God, dependable God yẹn dẹ̀ dúró tì. Ẹ máa rí gbogbo yín, ẹ máa sáré ẹ̀ límọ̀ nǹkan tó ń lé yín. Ẹ rò pé káàṣì fọ́ọ̀nù ní lórí social media, ẹ sáré ẹ̀ lírí nǹkan tó lé yín lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ṣe pátá, bó ṣàwa náà la ṣe tí ò dáa o, kọ́lọ́run kó fi san wá lẹ́san. Tó bá ṣẹ̀yìn náà, kọ́lọ́run fi san yín lẹ́san. Bí ọ̀rọ̀ Ọ̀túnba, ìjókòó abiyamọ la jókòó. This is past 4, ó yẹ ká ti sùn. Ṣùgbọ́n àti ní àríjẹ́ kẹsàn ọmọ ọlọ́mọ léṣe. Jókòó abiyamọ la jókòó. Ṣe ti gbọ́? Gbogbo yín lẹ máa kẹsàn-án yín. Tírélà lọ́lọ́run máa bá mi fi wọ́n fún yín ní kọ̀ọ̀kan. Kúdírísìkì yìí tó ṣe ń bẹ̀ náà ló ń jọ òun wá ń sọ ẹ, some people have left. Wọ́n ṣe ní leave pàtó rí pé kà ní ẹ́. Èèyàn gidi lọ́pọ̀ ẹ̀ wọ́n dẹ̀ rí ò lè jẹ́ ó ètì kan bá bully ẹ̀ gbà tábì kẹ́ máa dì pẹ̀lú ẹ̀, wọ́n máa ṣe bí ìjọ kan mo fẹ́ bá olóṣì ẹ̀ sunkún. Ó wá mọ́ ọmọ 24 years old, gbógun tì í, olórí burúkú olóṣì ẹ́. Ọmọ títa délé ta ìwó kọ̀ sí ẹ lọ́rùn, ṣé ó ṣe DNA ọmọ tó dàbí ọ̀rọ̀ ẹ́? Ẹni tí ò ní ro ẹni kò lè mọ iye ẹni. Ọmọ ẹ tó dàbí ọ̀rọ̀ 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 ìjọ náà tọmọ náà wá sọ́dún ẹgbà yẹn náà tá à ń wò kódà gan mo gift ọmọ yẹn, mo pé àánú ṣe mí. Àṣekà ni ẹ́, àṣekà ni ẹ́, torí owó, torí views kan tó jẹ́ òtó. Àwọn lọ́fẹ̀ẹ́ jọ ọmọ yẹn látòrí bíríìjì àwọn òròpá àti internet will never forget now. Àwọn ọlọ́ba kan ní o, Ó rò pé òun cash from fund. Owó náà dà? Owó tó máa fi sílẹ̀.
Ìgbà wo ló sọ pé òun fẹ́ gbáyé lálà? Madam ayé lálà.
Ẹ gbogbo àwọn suspect, ẹ lọ bail wọn, ẹ sọ̀rọ̀ sí wọn lẹ́nu. Ẹ rò pé àgbàgbé náà lè gbàgbé. Internet will never. Ṣé wàá mú irú bí bàbá ẹ̀ náà ṣe dàlú ẹ bọ́ ṣe ló da ìlísàn òru náà nìyẹn. Kudriski, aṣẹ́wó skindu, kí ló fi yàtọ̀ sí Bukky Jesse? Kọ́kọ́ náà ní ìnà ìkà níyìn, ìkà níyìn. Ẹ lè dá bẹ́ẹ̀ bo tiyín. Ẹ wá ń tọ́ ọmọ ọlọ́mọ síta, ọmọ 24 years old. Ah, ìkà níyìn, ìkà níyìn, ìkà níyìn, ìkà. Àwọn ọmọ kan, àwọn tó yẹ pé àṣì ń bá wọn bí máa ṣe ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ṣì ń gbóúnjẹ, a ṣì ń kábọ́ fún wọn lábẹ́ kí n tó máa ṣe pé bó ṣe jẹ́ ẹ́. Olóṣì jòsí náà dẹ̀ ló ní kọ́ lọ bímọ. Àwọn tó yẹ kó sì máa enjoy ara wọn, kí ló tí ì ṣe? Jòsí náà níbi tó ti ń rìn ní kiri ìwà àti àlẹ́ ẹ, mistress ẹ. Ara mistress náà ti wá ń gbóná sí yìí, ó gbórogún kejì jáde.
Ṣe mọ̀ pé Ọlọ́run ló kó sí ọdún kan tó ní kọ́mọ ẹ lọ bímọ, kí lady ẹ má bímọ, kírun nǹkan báyìí wá ṣẹlẹ̀.
Ah, òun náà ní dúró. Ah, ọmọ mi àti lọ àgọ́ ní dúró, ó ló fẹ́ dúró.
Jẹ́ ẹ sọ nǹkan kan fún yín. Kí ló gbọ́ tó fi ní dandan dandan kọ́mọ yẹn lọ bímọ? Níbo lòun àtìyá Lọ́ládé rìn dé? Kí náà ṣe tó fi ní dandan dandan kó lọ bímọ? Kí náà gbọ́ tó fi ń béèrè ìwé ilẹ̀ lọ́wọ́ ẹ̀, tó fi ń béèrè pé kán láì kú ọmọ ẹ̀, tó fi ní kán kó ìwé ilẹ̀ ẹ̀ fún un, kán kó nǹkan ẹ̀ fún un? Kí ni Jòsí gbọ́? Kí ni ìyá Lọ́ládé ṣe? Kí náà jọ ṣe tó fi ń béèrè láì kú? Kí bàbá mi wá máa béèrè ìwé ilẹ̀ mi lọ́wọ́ mi báyìí, ìwé ilé mi, ìwé gbogbo nǹkan mi tó ní kí n wá kó wá sí sàkání o. Ṣèbí bàbá ló máa ń fi nǹkan tá a sọ pé ọmọ ibi báyìí ni mo nílẹ̀ sí ibi báyìí. Ó ṣe jẹ́ bàbá Mohbad ló ní kí Mohbad kó tiẹ̀ wá? Kí iná gbọ́ tán ṣe ní dandandan kí Wùmí wá bímọ?
Ṣèbó lòun lálàá, ṣèbó lórí burúkú ẹ̀ lòun lálàá.
Àṣírí yín máa
Ẹ̀ wọ́n ti rìn, wọ́n ti rìn, wọ́n ti Wọ́n ti rìn, wọ́n ti rìn.
Àlá òfò kọ́.
Ló ṣe ń lọ bí ọmọ yẹn kó wá lóyún. Àwọn ti rìn torí mi mọ kọ́ ọmọ 24 years old ẹ̀ kọ́ máa ní kó máa wóyún. Ṣé ó ti pé 40 years?
Ṣe rántí pé ìgbà tán ló kú, ìgbà tán lọ́mọ yẹn kú, wọ́n ní tó débẹ̀, wọ́n ló sọ pé ó ní bóyá àwọn èèyàn ní bóyá ṣàṣọ ní kiri pé ó sọ pé kán wo ibi tó bá yé ara ẹ̀, pé kó wo kó bá
Bẹ́ẹ̀ni.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
yé ara ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó ní kú owó ló kú. Gbogbo ẹ̀ náà ló sọ. Gbogbo wà lórí social media. Joseph Alọ́ba, ó wá gbẹ̀yìn wọlé, ó lọ kójú ẹ̀rí lókè, olùṣí olórí burúkú.
Ó tún kó pàǹtí ọmọ ọlọ́mọ.
Ó tún kó. Mo tẹ̀ sọ́bì kan, mo ní mo rò pé kókó designer ọmọ mi tí ìyẹn wọ̀ lọ ṣò, torí gbogbo ẹ̀ ló fẹ́, gbogbo ẹ̀ ló fẹ́ ẹ kò ń ṣọmọ ẹ̀. Ẹ wo bọ́ bí Mohbad ṣe tú ṣọmọ ẹ̀ up nínú mọ́tò ìjọ yẹn, Nike lọmọ yẹn kó sí látòkè délẹ̀ ẹ́. Ọmọ tó ń pè maniga maniga ẹ́. Ah, ikú bọ́lá jẹ́ o, ó mà ṣe o, ikú bọ́lá jẹ́ o, ikú bọ́lá jẹ́. Ah, ikú bọ́lá jẹ́. Àwọn ọ̀rẹ́ tó dẹ̀ tún dúró tì, ẹ gbógun tì wọ́n ẹ́. Ah, ó mà ṣe o, ikú bọ́lá jẹ́ o. Bó ti gbogbo ẹ̀ yọ́ lòun ṣá. Joseph Abọ́lọ́ba ní òṣèmí, ó pẹ́ ó lè kú báyìí náà, torí tí ní mo ẹ̀ Liam ló máa ra pósí ẹ̀.
Kò lè kú. Àsọtẹ́lẹ̀ ibi tó yà sí tó ti sọ pé Liam ló máa rọ pósí yìí, ó máa wá sí ìmúṣẹ.
Kò sí kú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Kò sí kú lójú ẹ̀. Jòsí ó kò lè wà ń lé kó máa wo ta ló kọjá ń bẹ̀ yẹn, ta ló wà ń ta. Ó lè máa ṣe báyẹn, bó ṣe tí ló máa gbàgbé ojú ẹ̀ ìkọ́nu méjèèjì. A máa wò pé ah, ta ló kọjá? Ẹjọ́ ta ni ẹ mú mi lọ́wọ́ dání? Ẹ̀hẹ́n, ìyẹn wà loud fún ẹ, fún ohun tó fojú ọmọ lọ́mọ rí. Tó bá ń ṣe bẹ́ẹ̀ rú very dirty boy yẹn, mo tún rí tó tún sọ̀rọ̀ lánàá. Mi tẹ̀ fẹ́ rí bọ̀bọ̀ yẹn náà pẹ̀lẹ́nu ẹ̀ tó àwọn ju ẹnu ẹ̀ lọ́bọ̀ ẹnu ẹ̀ ṣe rí palasa yẹn.
Ẹ bá Ẹ má bínú ma. Ẹ jẹ́ bá ok, ẹ continue, ẹ continue, wọ́n ti ṣe.
Yes ma. Yes ma. Eh? Pẹ̀lẹ́nu ẹ̀ palasa tó ní ẹ if they say she wants to, she said maybe they might change the kìíní kan àbí orí ayé ẹ̀. Wọ́n ní yẹ́ ẹ̀ máa gbé ẹ̀sìn ọmọ tó ń jẹ́ Vincent máa ṣe ṣe ẹ̀ máa nǹkan tí mo Ẹ́ tó bá àbí Sá.
Madam. Madam. Ọ̀run ti padà lẹ́yìn bọ̀bọ́ yẹn, ó ń wá wéè ni ó fẹ́ pick padà. Bọ́ tiẹ̀ ti bọ́, tiẹ̀ ó ti bọ́, ó ti bọ́ lọ́wọ́ ẹ̀.
Martin Vincent.
Ọjọ́ tó ti mú tó padà wá yẹn, tó mẹ́nu ọmọ mi sẹ́nu pẹ̀lú ọmọ yẹn, lọ́run ti já jùlẹ̀. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti ba ṣiṣẹ́ ṣiṣẹ́ tó gbéwúrẹ́ tó fi ń bá yẹ ẹ̀sùn àtọjọ́ ẹ̀ ló ti ba.
Àti gbà ẹ máa rí pé àti gbà ẹ ló dẹ̀ ti ń ṣiṣẹ́ káàkiri káàkiri. Ẹ máa rí gbẹ̀yìn ayé ẹ̀ láìpẹ́ yìí. Ẹni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Agbára Ọlọ́run.
Ìgbẹ̀yìn ayé ẹ̀ máa rí.
Agbára Ọlọ́run.
Ẹ rí bó ṣe lọ ṣiṣẹ́ ní Ghana.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀, gbogbo òṣì tó ṣe ń bẹ̀.
According to report, wọ́n ló wọ mọ́tò wálé ni, ó gba horo sí horo délé ni.
Sọ bẹ́ẹ̀ ṣèbódé náà ló tún bẹ ọmọ ọlọ́mọ tó kàwé, ọmọ olóríire, ọmọ alálùbáríkà, àwọn ọmọ tá a fi rú wọn tọrọ, tá a fẹ́ fi wọ́n yọgàn.
Ó fẹ́ wà ó fẹ́ wà relevant ni.
ọmọ ọlọ́mọ tó ṣe Ọmọ yẹn, ẹwà dúró kan tó ọmọ yẹn ṣe ló ní ló tún condemn ẹ̀, ọmọ pixela, ọmọ pixela, ọmọ tí ò níran, ó tún bú, ó tún condemn kan tó ọmọ yẹn ṣe. Adúrú kan mí ilé sùn mọ́jú jọ yẹn náà tí mo wo ọmọ ìdábàsí yẹn, ọmọ tó bá ń ṣoríire làwa fẹ́ràn sí ẹ, ó tún mú ọmọ tó bẹ̀rẹ̀ sí condemn ẹ̀.
Madam Madam, ṣebí Christian ni?
Bẹ́ẹ̀ ni.
Mùsùlùmí dẹ̀ ni. Ẹ lọ ka ìwé mímọ́.
Christian ni mí.
Gbogbo ìgbésẹ̀ tó máa gbé tírìn àjò ẹ̀ táyé ẹ̀ máa parẹ́ ló máa gbé.
Agbára Ọlọ́run.
Linda Bassey, gbogbo àwọn tẹ̀rí tó ń gbé yẹn, ìgbé ayé ẹ̀ ń parẹ́ ni.
Agbára Ọlọ́run.
Ìrìn àjò ẹ̀ ń parẹ́, ó ń parẹ́ máyé ni. Kò ní ṣe nǹkan tó máa dùn máyé lẹ́nu mọ́ láyé.
Lórúkọ Jésù.
Ìyẹn tún da ayé àtúnwá ẹ̀.
Agbára Ọlọ́run, ọwọ́ tẹ̀ máa tó kàn.
Kò tún ní gbé ìgbésẹ̀ kan táyáyé máa fi dùn mọ́nú.
Tún dárúkọ.
Àwọn òbí ẹ̀ wọ́n máa jẹ̀bi lórí ẹ̀gbẹ́ yìí ni.
Agbára Ọlọ́run. Tún dárúkọ ọmọ yẹn, ó tún dárúkọ ẹ̀ lẹ́yìn tó ti kọ́kọ́ tó òwò náà wà lára àwọn tó ba kínní jẹ́ débi tó orúkọ ọmọ ọlọ́mọ yẹn throw in the mud. Ọmọ ọlọ́mọ tó ti kú, ẹ̀wọ̀ wà ń bẹ̀ 2 years. Olórí búkú Joseph Alọ́ba fọmọ yẹn sílẹ̀ ń bẹ̀, ọmọ yẹn ti gbẹ tán.
Ẹ káalẹ́ o. Okay, everybody.
Ẹ káalẹ́ sà. Ẹ ọmọ yẹn wà ń bẹ̀.
Ọtúnba one.
Ẹ káalẹ́ sà.
Obama,
Jẹ́rí bá mi.
Ta lẹ tún mú sọ́wọ́ báyìí o? Ṣé Rich Grace ti wá ṣàlàyé?
Àwọn ti ṣàlàyé àlàyé ìparun ẹ̀, ìgbẹ̀yìn ìrìn àjò ayé ẹ̀, àlàyé ẹ̀ ló wá ṣe. Bẹ́ẹ̀ ni.
Rich Grace ti wá gbẹnu sí máìkì, kí ló sọ pé ó bá òun débẹ̀?
Kò sọ̀rọ̀ síbẹ̀, ó gbà àdúrà tó mi tẹ́wọ́n mi ṣe lè sọ, but ìgbẹ̀yìn ìrìn àjò ayé ẹ̀ ló ṣàwá ṣàlẹ̀ ló wá sọ̀rọ̀ lé lórí, because ọ̀run ti kọ́ lẹ̀, ìjọba ọ̀run ti kọ̀ ẹ́ sí, ẹ̀mí mọ́ ti filẹ̀, so he has nothing to do than to accept her faith.
Obama,
Baba.
Nínú Rich Grace àti Josie, ta ló ní fault? Ta lẹ̀yin lè blame nínú àwọn méjèèjì?
Ẹ mọ̀ pé ẹ mọ̀ ara, ẹ mọ̀ pé ara akọ àtabo wà, èṣù akọ, èṣù abo, òun làwọn méjèèjì. So
But ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè ẹ̀kọ́ kan lọ́wọ́ yín ná kẹ́ tó dájọ́, because kéèyàn mọ irú ẹjọ́ tó máa dá, kọ́lọ́run má bàa dá lúwa ẹ̀ gan lẹ́bi. Ṣé irú ẹ̀ tí Rich Grace bá wá sírí irú ìdí yẹn ká yín mọ́lé, ká nípẹ̀yìn ni Jòsí, tí Rich Grace wá sírú ìdí yẹn ká yín mọ́lé, kí ló máa ṣẹlẹ̀?
Alákọ̀ọ́kọ́ náà, kò èmi ò tẹ̀lé bárù nǹkan bẹ́ẹ̀ yẹn pàdé ilé ayé mi. So Ọlọ́run ní jẹ́.
Àkílódé?
Ẹ mọ̀ pé ìhà tí wọ́n bá kọ sọ́lọ́run, ìrìn àjò ẹ̀ lọ́lọ́run máa gbé pàdé yàn.
Ah, irú Ọlọ́run wo?
So Ọlọ́run ní jẹ́.
Ààyè wọn ṣe irú ẹ̀ nù Báíbù náà, ṣáwọn yẹn ò súnmọ́ Ọlọ́run tó ní.
Irọ́. Àwọn Sódómà Àwọn Sódómà Gòmórà nìyẹn, kò ń ṣe àwọn yẹn kọ́.
Solomon ńkọ́? David ńkọ́? Èwo ni ìrìn àjò Ọlọ́run? Ṣé Jòsí òun ṣèyàn Ọlọ́run ni?
Ìyẹn
Àbí Rich Grace òun ṣèyàn Ọlọ́run?
Àwọn èèyàn ń ṣèyàn Ọlọ́run.
Ọ̀túnba, ẹ káalẹ́.
Gbogbo àwọn tẹ́ ń
Ọ̀túnba, ẹ káalẹ́.
Ẹ́
dárúkọ yìí, gbogbo àwọn tó tẹ́ ń dárúkọ yìí, wọ́n ń ṣèyàn
Ẹ káalẹ́.
Ẹ kálẹ́ o.
Ọlọ́run. Solomon èèyàn Ọlọ́run ni, David èèyàn Ọlọ́run ni. Èèyàn bíi Rich Grace kọ́dẹ̀ ló lọ bá David àti Solomon. Tí ó yé yín, èèyàn bíi Lucifer ló pàdé Lucifer. Lucifer ni Joseph, Lucifer ní Alọ́ba, ó kàn jẹ́ Joseph ni. Lucifer ni Grace, Didi Grace àbí kí lẹ́ ń pè, ó kàn sọ̀rọ̀ ẹ̀ ní Rich Grace ni.
But Obama, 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 ní sùúrù.
So they both are Lucifer.
You say you are a Christian, right?
Bẹ́ẹ̀ sà.
Kí ni Bible sọ? Ó ní má ṣe dá ẹnikẹ́ni lẹ́bi.
Nítorí ká má bàa dá ẹ lẹ́bi.
Ẹ get ẹ wrong.
Báwo lẹ ṣe wá sọ pé Lucifer ni Jòsí, Lucifer ni Grace?
Ẹ get ẹ Get ẹ wrong. Bible tó sọ̀rọ̀ òun ló wá sọ fún yín pé
Obama, nǹkan tí mo béèrè kọ́ lẹ̀ ń sọ. Ẹlẹ́ran ara ni gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ran ara ni gbogbo wa.
Ó dáa o. Tó bá jẹ́ pé ẹ̀yin nìkan, kí lẹ máa ṣe?
Irọ́ la irọ́ ló dẹ̀ ń pa Obama bílẹ̀ náà bá po fèrè.
Ọ̀túnba, tó bá Ọ̀túnba. Ọ̀túnba.
Obama ò rí di Rich Grace ni.
Ọ̀túnba.
Ẹ
Ìwé mímọ́ jẹ́ kó yé wa pé
Tó bá jẹ́ ẹ̀yin ni tó bá jẹ́ ẹ̀yin ní ńkọ́?
Tó bá jẹ́ mi,
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ afẹ́ mi béèrè.
Ẹ tẹ bá fẹ́ mi béèrè, kí lẹ́mi máa sọ fún yín?
Ẹ̀mí tẹ ní tẹ fẹ́ fi béèrè dàlẹ́.
Ẹ̀dẹ̀ ń gbàwẹ̀ Ẹ̀dẹ̀ ń gbàwẹ̀ àtàdúrà lọ́wọ́, kí lẹ́mi máa sọ fún yín?
Màá fẹ́ Màá fẹ́ mi.
Bible kan ti sọ ní flee from every appearance of evil. Ẹ flee from it. Sáré nínú any appearance. Ẹ sáré kúrò kó tó bá máa mú yín dẹ́ṣẹ̀. Ẹ sá kúrò.
Ọ̀túnba, so tẹ́mi bá sọ fún yín pé kẹ́ máa fọwọ́ kàn, ṣe máa jẹ́ kó lọ bẹ́ẹ̀ jọ yẹn?
Ah, ọba fearless, kí ló dé? Ọwọ́ kínní la wá Obama la ti ń béèrè ọ̀rọ̀. Obama ní kẹ́ kọjú sí.
Irọ́. Ẹ̀yin lèbi fẹ́ kọjú sí.
No, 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 Obama ní kẹ́ kọjú sí.
Ẹ̀yin lèbi fẹ́ kọjú sí.
Ẹ má Irọ́.
No, no, no. Obama ló ń blame Jòsí, mi ò blame Jòsí náà.
Ọ̀túnba. Torí
So èyí náà lè ṣe lẹ́sọ yẹn o.
Ẹ kọjú sọ́bàmà náà, ẹ jẹ́ kọ́ Obama kọ́kọ́ kọjú ara ẹ̀.
Ẹ̀dùn Irọ́.
Irọ́, ẹ dáhùn question tẹ́ béèrè yẹn.
Ọ̀túnba.
Ọlọ́run ti gbé aláàánú dìde fún mi láti Ọlọ́run ti gbéyàn dìde láti jà fún mi.
No. Obama Obama, ìwọ ni kò dáhùn.
Ẹ fèsì ẹni yẹn.
Ọ̀túnba, ẹgbọ́n wọn ní dàdá ò lè jà ó lábúrò tó gbójú lọ fi ṣe. Ó yẹ dáhùn ọ̀tún.
Fearless, Obama ní kẹ́ kọjú sí. Ah, ọba fearless, mi ò bú Jòsí náà.
Irọ́, ẹ̀yin lèmi fẹ́ kọjú sí. Bọ̀ mo fẹ́ béèrè lọ́wọ́ yín, tó bá jẹ́ pé ẹ̀yin ní, kí lẹ máa ṣe?
No, ẹ má béèrè lọ́wọ́ mi.
Wọ́n wá ń béèrè lọ́wọ́ yín báyìí.
Èmi mo gòkè tí mo wá béèrè lọ́wọ́ Obama, ẹ wá lè dojú béèrè kọ mi.
Mo lè dojú ẹ̀kọ́ yín. Ẹ̀yin ọkùnrin méjì nìkan lẹ kù lórí platform. A dẹ̀ fẹ́ mọ̀ nítorí a fẹ́ mọ orú nǹkan tó ṣe Jòsí náà.
Èmi náà mọ̀ ní èmi náà béèrè ní wípé tó bá jẹ́
Níjọ́ yẹn náà tí Rich Grace ká mọ́lé.
Ọ̀túnba, tẹ bá wà position.
Obama nǹkan, mo fẹ́ fi ti Obama náà sàrí kọ́, mo fẹ́ fi kọ́gbọ́n pé tó bá jẹ́ Obama náà wá irú ìdí yẹn tán wá gbé ká Obama mọ́lé.
Obama ti sọ pé Rich Grace ò ń ṣerú ẹja táwọn ń jẹ.
Kò sí nǹkan tẹ́ lè fi kan torí mi ò lè pàdé irú ìrìn àjò, mi lè rí irú ìrìn àjò bẹ́ẹ̀ yẹn.
Irú ìrìn àjò wo?
Ó ní question tẹ́ ń bè lọ́wọ́ mi sí, òun ni kẹ́ wá bè mí dáhùn pé tẹ́ bá wà position
Ẹ irú ìrìn àjò wo, Obama? Irú ìrìn àjò wo?
Question lẹ́yìn ń bè lọ́wọ́ mi tẹ́ ń rò pé mo lè dáhùn.
Mo ní irú ìdí Rich Grace yẹn kó wá ṣìkà Obama mọ́ Canada. Obama tó máa jẹ́ kó lọ.
Bá ó nídìí kò nídìí, ìyá Lọ́ládé ti sọ pé gbogbo ejò ní jíjẹ lọ́dọ̀ Jòsí. Ó ní gbogbo ejò ní pé ẹ gbọ́dọ̀ fọmọ ṣọ́ Jòsí. So ó nídìí sójú ìyá Grace yẹn wá dà tó bá ṣe pé ìdí àti ṣé ojú ìyá yẹn yẹjú tó dàbí ojú ìyá oní kinní báyẹn tó dàbí
Ẹ ṣé tí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ìyá Lọ́ládé, inú ẹ̀ ò lè dùn sírú nǹkan bẹ́ẹ̀.
Ọmọ pé ó ń jowú ni, ó ń jowú.
Ó ń jowú ni, ìyá Lọ́ládé ń jowú ni, ṣé ẹ fìyẹn lẹ̀.
Ẹ̀gbọ́n tí kò dísìkì ní Jòsí lè lọ lẹ́ẹ̀márùn-ún. Ta ló wá fẹ́ fi irú ẹ̀ lẹ̀? Òun náà dẹ̀ sọ, ìyẹn náà dẹ̀ lóun náà máa ń ṣọmọ. Jòsí náà sọ ní I love, I like women, àbúrò ló tẹ̀ ṣe sọ. Bí ọba fọmọ ṣọ́ Jòsí, ẹ gbọ́dọ̀ fọmọ ṣọ́ Jòsí.
Ah, níbi Jòsí tí ń wá justice ọmọ ẹ̀ yìí, Jòsí gbádùn gan o.
Three sọ òun náà ló ṣe three sọ.
Ọ̀túnba, wọn ló tún ṣe birthday, ó fọmọ sí mọ́ṣúárì, ó tún ṣe birthday.
Ah, ah, ṣé bẹ́ẹ̀dẹ̀ yẹn ṣe gbọ́ ni ṣe bó ṣe lórí social media?
Ọ̀gá mójútó ètò ìbò ojú kínní ni ó tún ṣe birthday.
Ṣe bó ṣe lórí social media tó ń pààrọ̀ aṣọ náà, kò ṣe yẹn ń kọ̀rọ̀ náà.
Irọ́ wọn ló tún ṣe tọmọ ló ṣe yàn ló tún ṣe tara ẹ̀ kàn ní Rich Grace náà ṣe gígẹ lọ.
Ok, òun náà ó tún ó ṣe tara ẹ̀ gangan.
Ẹ kàn wí ṣe ni Rich Grace ṣe gígẹ alátìbàdàn kò múlé pọtí kò mọ̀nà roka.
Àṣírí náà tù lágbára Ọlọ́run.
Ah, ẹ tí Jòsí bá tiẹ̀ wá lọ sẹ̀wọ̀n sí, kò lose anything, honestly. Ah, lẹ́nu 2 years yìí, Jòsí jayé o. Kí ló dé? Ah. Tọmọ Jòsí gan wà láyé, kí Mohbad má kú, kí Mohbad wá popular bó ṣe popular ẹ̀. Ayé tí Jòsí jẹ gan, mi ò rò pé ó lè jẹ̀rú ẹ̀. Mi ò rò pé ó lè jẹ̀rú ẹ̀ o.
Jòsí jayé, ó jayé ọlọ́ba.
Ah ah, ó jayé ọlọ́ba o.
Ó jayé ọlọ́ba o. Jòsí gbádùn o.
Fọ́ gbogbo wọn lẹ́nu, gbowó lọ́wọ́ wọn. Lẹ́yìn tó tún gbowó lọ́wọ́ wọn, ó tún fọ́ wọn lẹ́nu, fọ́ wọn lẹ́nu, fọ́ wọn nídìí, tún wá sórí social, tún sí platform ẹ̀, tún gbé wọn ṣépè. Ah ah.
Ṣe rí Ọ̀túnba, ẹ dúró náà. Ṣe rí pórí àwọn people yìí ó pè wọ́n láwa la Set wọ́n láwa la set Jòsí up pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu.
Àtọ́. Ok, ẹ̀yin ló rán Rich Grace sí.
Àbáwá la gbé voice note jáde ni, àbáwá la lọ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìyá Lọ́ládé. Ṣé làwọn
No, ẹ jẹ́ ká gbàgbé voice note.
Wọ́n ní ju Ìyábọ̀ Òjó ní iṣẹ́ Paul Grace ń ṣiṣẹ́ fún.
No, ọ̀rọ̀ fearless ò yé mi. Ẹjọ́, ẹ jẹ́ kí n béèrè dáadáa. Ṣèbí nǹkan tó ṣe tán bá ṣe nǹkan kan, voice note lè ní jáde. Ṣẹ́yìn ló set Rich Grace? Ẹ̀yin ló fi set Jòsí up?
Kò Ọ̀túnba, ibi tí yóò gbà yìí náà nìyẹn.
Ẹ̀yin tí wù mí, ẹ̀rù yín bá mi, ẹ̀ lágbára o. Ẹ tún fi poor Grace, ẹ tún fi set Jòsí.
Nígbà tó bá tún láwa la ṣé rí pé lórí burúkú ni wọ́n.
Ẹ wá record voice, ẹ wá gbé ya Lọ́ládé kó tó wá sọ̀rọ̀. Ẹ wá send ẹ̀ sí Bukky Jesse, Bukky Jesse wá bá yín release ẹ̀.
Ẹ gbọ́ voice, ẹ jẹ́ n play voice note yẹn fún yín lẹ́ẹ̀kan sí fáwọn tí ò gbọ́. Mo rí lórí
No, wọ́n ní another voice. Olórí burúkú wọ, olórí burúkú wọ
Wọn ò rí wọn tí ì gbọ́.
Ká ní Bukky Jesse wà Nàìjíríà ni, bàbá Mohbad gan á ti bọ́ á ti gba pátá díẹ̀.
vengeance. Oníkọ́kọ́ wọ oníkọ́kọ́ wọ
Ṣé kí n play voice note?
Oníkọ́mú ẹ Pẹ̀lú àwọn ọmọ ẹ, pẹ̀lú àwọn ẹ̀gbọ́n àtàbúrò ẹ. Ẹ má bínú, one second ma. Ó ní pé kó kó yín sínú yàrá kan, kó wá dáná sun yín. Olórí burúkú aláyébàjẹ́ ní ẹ, vengeance. Ayé ẹ ti rún, ìtara ìkanra dẹ̀ ló ń ṣe ẹ́. Ó yé mi, ó ń dùn ẹ́ gidi gan ni. Bó dẹ̀ ṣe máa bákú ní àbákú láṣọ ewúrẹ́, bó ṣe máa jẹ̀rora títí ọjọ́ ayé ẹ nìyẹn. Ó ò ní gbádùn because gbogbo ìgbà tó bá rántí ọmọ òun, ìjàmbá ló máa máa ṣe ẹ́. Gbogbo ibi tó bá jókòó sí, tó bá ń ro tọmọ òun mi níbi, orí burúkú ló máa máa jẹ́ tiẹ̀. O ò ní láyọ̀, o ò ní inú ẹ̀ ò ní dùn. Ọmọ mi máa máa ga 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 lọ sókè báyìí, orí burúkú dẹ̀ máa máa jẹ́ tiẹ̀. O ò ní jèrè ara ẹ̀ dípò tó máa jèrè àwọn ọmọ tó bí. Àwọn ọmọ ẹ̀ ò ní ṣe fún ẹ jẹ, wọn náà ò ní rójú ráyè ṣe fún wọn jẹ. Ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, wọ́n á kó àgbákò tí wọn ò rí rí nílé ayé yìí. O ò wá ní rẹ́ni ṣe ẹ́ ní ẹ̀pẹ̀lẹ́ bẹ́ẹ̀ yẹn. Olórí burúkú àwáyé má ṣe rere, ẹni òfò, ẹni àdánù. Tó bá ti ẹ̀ràn ẹ ṣẹ́, tó ti ẹ̀ràn ẹ, tí Jòsí bá ti ẹ̀ràn ẹ síta, ṣó lórí burúkú ẹ̀, o ò gbọ́dọ̀ mọ̀ pé wọ́n bá ní. Ṣé Jòsí jẹ́ ẹbí ẹ ni? Olórí burúkú aláyé bàjẹ́ yín. Ṣé gbọ́ kí Jòsí bọ́ sáré kó ṣépè fọmọ mi? Abẹ́ gbọ́ kó bọ́ sáré kó ní pé ọmọ mi ló pọ̀ mọ́ wọn pẹ̀lú gbogbo orí burúkú tí gbogbo yín jọ ń ṣe? Ṣó bọ́ sáré sọ̀rọ̀ ẹ̀? Ẹ̀yin olórí burúkú àwáyé má ṣe rè, tẹ́sọ̀rọ̀ tẹgbẹ́rù ẹlẹ́rù sórí tẹ́ fi sí ṣáńbàgì.
I said I was happy that I thought like maybe he could get
Olóṣì. Ẹ má bínú, máa ẹ kàn sí ìjà.
Ǹjẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ mọ́ ṣe ń sọ pé
Ó ń lọ kiri lẹ́nu ni tó lọ́ sọ̀sọ̀kúsọ, olóṣì.
Ṣé báwọn pípì ṣe ń sọ kiri pé Wùmí ló ti Mohbad, Wùmí ló gún Mohbad lọ́bẹ, Wùmí ìgbà Jòsí máa sọ̀rọ̀, Jòsí yóò sọ pé Wùmí ló pa Mohbad, ó lálẹ́ ló pa Mohbad ló sọ.
Ó ti máa mú ẹnìyẹn. Ṣẹ́gun òbí.
Jòsí tó gbọ́n jù wọ́n lọ. Ẹ wá gbọ́ ibi tó ti wá bèèrè, ẹ wá gbọ́ ibi tó ti wá béèrè lọ́wọ́ Jòsí.
Kò bá wọn sọ pé Wùmí ló pa Mohbad, ó lálẹ́ ló pa Mohbad.
Wọ́n wá béèrè Ọ̀túnba Ọ̀túnba, nígbà tó wá sọ fún Jòsí pé nígbà tọmọ yẹn interview ẹ̀ tó wá pé, "Ah, bàbá ẹ lálẹ́ ló pa yín," ó ní ṣó ti bóun rálè ni, ó ní torí òun ò tí ì rálè náà. Ṣe rí pé wèrè ni Jòsí.
Ẹ jẹ́ ẹ sáré play voice note yẹn.
Ẹ máa rí ṣe lágbára Ọlọ́run, àbúrò mi ṣe.
Ìyá Lọ́ládé Sí Bukky Jesse.
Gbèsàjò. Kérò oko wálé lágbára Ọlọ́run. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ mà, mi ò kì í ṣe sisi o, grandma ni mí o. Mo fèsì mi kàn rí bẹ́ẹ̀ ni o, grandma ni mí o. Àwọn fúnra wọn gan 4 years náà gbà lọ́wọ́ mi. Fọ́tò tí mo yà nígbà tí mo ṣe 50 years birthday mi nǹkan bí 6 years ago, òun ni mo fi ṣe profile picture mi. Òun ni mo lò sí profile picture mi.
Jòsí ti pé 60 years nìyẹn Onírọ́.
So ẹ mọ nǹkan tó wà níbẹ̀ ni pé lóòótọ́ náà ń fẹ́ra wọn.
Paul Grace àti Jòsí.
Lóòótọ́ náà ń fẹ́ra wọn. Woman yẹn ò lè ṣe kó má wá sí, ó ní Ìbàdàn ló ń gbé, Ìbàdàn ló ń gbé, kò lè ṣe kó má wá sí ọ̀dọ̀ bọ̀dá o. Every Sunday ó máa ń wá sílé wọn ní every Sunday. Every Sunday ló máa ń wá láti Ìbàdàn. Every Sunday ló máa ń wá o. Ọjọ́ birthday wọn gan ó wá tó dáná oúnjẹ wá rẹpẹtẹ. Ọjọ́ birthday bọ̀dá, ọjọ́ birthday ẹ̀gbọ́n mi, ó dáná wá o, ó sọ oúnjẹ wá. So every Sunday ló máa ń wá sèkó ń bí o, tó máa wá sílé bọ̀dá o, tó máa wá sílé wọn. Every Sunday ló máa ń wá sílé wọn, lọ́dọ̀ wọn ló máa ń wá. Torí àwọn ará inú ilé yẹn náà, wọ́n ọjọ́ tí mo lọ bẹ̀, tí mo lọ bú wọn, tí mo lọ sọ̀rọ̀ burúkú sí wọn, àwọn ará ilé, àwọn tó wà ń bẹ̀, àwọn tó wà láyìíká bẹ̀ náà, wọ́n sọ pé woman tó máa ń ṣe, woman blogger tó máa ń ṣe kinní, tó máa ń sọ̀rọ̀ lórí TikTok, pé àwọn rí mo máa wá sọ́dọ̀ bọ̀dá bàbá Mohbad. Àwọn tó wà lágbègbè wọn bẹ̀ yẹn náà, wọ́n sọ o. Torí ọjọ́ tí mo fi lọ bá wọn, ọjọ́ tí ẹ fi pè mí, tẹ́ fi bèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ mi, tí mo lọ bá wọn lé, tí mo lọ bá wọn, tí mo lọ sọ̀rọ̀ burúkú sí wọn lọ́jọ́ yẹn, tí mo sọ̀rọ̀ sí wọn pé báwo náà ṣe ń ṣe báyìí, pé kinní kan, ọjọ́ yẹn àwọn tó wà lágbègbè wọn bẹ̀ yẹn, wọ́n sọ pé woman tó ń ṣe kinní ní TikTok, pé ó máa ń wá sọ́dọ̀ wọn ní every Sunday náà ló máa ń wá. Every Sunday ló wá ká wọn mọ́lé láti yan Ìbàdàn. Every Sunday náà ló máa ń wá tó wá ká wọn mọ́lé. Ṣóyè yín? So wọ́n wá torí òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni òótọ́ ọ̀rọ̀ tí mo bá wọn sọ pé mi ò fẹ́ kán kúkú òjijì. Ẹ mọ nǹkan tó wà lẹ́yìn ìwé ọkùnrin, tọkùnrin bá ti ń ṣe àgbèrè jù, ẹ mọ̀ pé stroke ló máa ń result sí. Ṣé gbogbo ìyà tán ti jẹ láti ìgbà tán ti ń tọ́jú Mohbad yẹn, tó jẹ́ pé Wùmí ni ò jẹ́ kí.
Wọ́n ṣe kínní. Ṣe rí i pé olórí burúkú obìnrin òun ló máa ń lọ gbé information fún.
Ìyàwó nínú ọmọ 11, Mohbad nìkan ni bàbá yẹn wá jìyà lórí ẹ̀ nínú ọmọ 11. Orí àwọn tó kù kò jìyà kankan nínú ọmọ 11. Mohbad yẹn nìkan ni bàbá yẹn jìyà lórí ọmọ.
Ẹ máa gbọ́ Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ, ẹ jẹ́ ká sáré gbọ́ tán.
Owó tán bá rí tó yẹ kán rọra máa fi jẹun, kán fi establish ara wọn, obìnrin tó máa gbà lọ́wọ́ wọn. Nǹkan tí mo bá wọn sòótọ́ ọ̀rọ̀ sí nìyẹn. Ọ̀tọ́ ni wọ́n fẹ́ rí mi mọ́ o, torí mi ò kì í ṣàbúrò wọn, torí pé mi ò support wọn sí nǹkan tí ò dáa. Bẹ́ẹ̀ tiwa ló máa dà níkẹyìn. Mi ò lè gbọ́ pé ọlọ́màjẹ́ ká burú ṣẹlẹ̀ sí wọn. Tó bá ní nǹkan tó ṣẹlẹ̀ sọ́ta wọn bẹ̀ yẹn báyìí, ṣé màá dẹ̀ dúró sínú ilé màá máa jẹun? Ṣé mi ò ní lọ? Ẹ́ wọ́n ní tára ilé ẹni bá jẹ kòkòrò tí ò dáa, wọ́n ní téèyàn bá sọ̀rọ̀, kùrùkẹrẹ ò ní jẹ́ kéèyàn sùn lóru. Òun nìkan tí mò ń ṣe o, pé mi ò fẹ́ kó kúkú òjijì o. Gbogbo làálàá tó ṣe lórí àwọn ọmọ yẹn, kò sélè tó ìjẹ́ ń bẹ̀ o. Ẹ́ kò sélè tó ìjẹ́ ń bẹ̀ kó tó di pé ikú mọ́mọ yẹn lọ. Kò sélè tó ìjẹ́ o. Ìgbà tó dẹ̀ di pé ó yẹ kán á máa jẹ́ báyìí, ọ̀tọ̀ ni àgbákò ilé ìtọ́jú gbélé wọn lọ́wọ́. Ẹ̀yin náà ẹ máa pè wọ́n ṣàkíyèsí, kẹ̀dẹ̀ máa kẹ̀dẹ̀ jọ kẹ́ máa bá mi túbọ̀ fàdúrà ràn wọ́n lọ́wọ́ o. Gbogbo ibi tó ń dè wọ́n mọ́ pé kán máa ṣe kán ṣiṣẹ́ ṣiṣẹ́ tí òbúkọ fi ń bá ìyá ẹ̀sùn tó fi ń bá wọn jà, tó jẹ́ pé kò sóbìnrin, kò ṣeé fọmọṣọ́ ni wọ́n.
Kò sóbìnrin tán lè dàyà dé. Bí kan ṣe ń lọ nìkan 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 ń wá. Kẹjọ o, ẹ máa bá mi fi sínú àdúrà náà o. Ẹ bá mi fi sínú àdúrà kọ́ lọ́n jọ kó yọ kòkòrò obìnrin kúrò lójú wọn o.
Àdúrà tó máa pa yín tìrantìran.
Jẹ́ kó kú jífà o.
Èyí pọ̀ gan o, ó pọ̀ gan o.
A ti pàdé ní Corona Inquest rí. Ó máa ń tẹ̀lé wọn wá sí Corona Inquest. Ó máa ń tẹ̀lé wọn tó yẹ pé ó máa ń rí, torí ìgbà mi tí bọ̀dá tí n bá ti tẹ̀lé bọ̀dá mi lọ sí Corona Inquest, mo máa ń rí woman yẹn tó máa jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, ìyẹn ìyá yẹn. Mo máa ń rí wọn. At least mo ti rí wọn tó ẹ̀ẹ̀mejì wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ daddy. Eléyìí tó kàn dé wá wọ́ọ̀sì jù ní every Sunday. Àwọn ará àdúgbò wọn sọ, wọ́n ní every Sunday ni woman yẹn máa ń wá. Every Sunday, ìgbà tó yẹ kó lọ ṣọ́ọ̀ṣì, kò ní jẹ́ kó lọ ṣọ́ọ̀ṣì, ó máa ká wọn mọ́lé ni. Láti yàn Ìbàdàn ló ti ń wá. Ó máa ká wọn mọ́lé, every Sunday ló máa ń wá. Ó lè jẹ́ pé àwọn ará àdúgbò ń sọ.
Ó yìí máa ká ọ̀gán mọ́lẹ̀.
But that doesn't mean you can't learn something new.
Yeah. So ẹni tó bá bá wọn sòótọ́ ọ̀rọ̀, ẹni yẹn ló nífẹ̀ẹ́ wọn jù, tí ò fẹ́ kán kú jífà. Ẹni tó bá bá wọn sòótọ́ ọ̀rọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, nǹkan tí mò ń ṣe fún wọn nìyẹn o, tí mò bá wọn sòótọ́ ọ̀rọ̀ pé kán tọ́jú ìyàwó wọn.
Ó ní nǹkan tí wọn náà wá jàre.
Wọ́n tọ́jú woman yẹn, wọ́n tọ́jú ẹ̀. Woman yẹn dẹ̀ máa ń ronú gan. Wọ́n máa ń ronú tí mo máa ń plead sí wọn pé kán ṣáà máa ronú, pé gbogbo everything máa wà okay. Wọ́n tọ́jú woman yẹn o, wọ́n tọ́jú ẹ̀ o. Ọ̀tọ̀ lé ẹni tó máa gbélé, ọ̀tọ̀ lẹni tó máa gbé lọ́la. Wọ́n dẹ̀ wúrú wà yẹn, wọ́n dẹ̀ wúrú wà yẹn tẹ́lẹ̀. Ẹnu ìgbà tí fi Mohbad dẹ̀ ṣẹlẹ̀ yìí báyìí ni ó fi di pé bóyá irú wà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń wò. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe ojú lásán. Mo mọ̀ pé kì í ṣojú lásán o. Lóòótọ́ lóòótọ́ náà ń fẹ́ o. Ọ̀dà gan ò lè dínà pé àwọn ò fẹ́, torí ọjọ́ birthday wọn, ó dáná wà ní tó dá tó fi lé pọtí tó fọ̀nà òrùka. Ọjọ́ yẹn náà ló ń bú ìyàwó wọn, tó ń bú ìyàwó ẹ̀yà Bíọ́là, tó ń bú wọn lọ́jọ́ wọ́n mà yẹn ń bú wọn, tó ń bú wọn, tó ń jágbe ọmọ wọn, tó ń ṣe gbogbo ẹ̀. Kò ń ṣe bí alọ́ba omi ọmọ kan tó kọ́ ọ ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí náà ẹ́. So bọ̀dá wọn ò mọ nǹkan tó ń ṣe báyìí o, wọn ò mọ̀ o, wọn ò mọ̀ o. Gbogbo ejò jíjẹ ni lójú wọn o. Wọn ò mọ ẹjọ́ o. Ẹ̀yin náà tẹ bá ń gbàdúrà, kí ẹ máa bá mi fọ̀rọ̀ wọn sínú àdúrà o, kọ́ má kó jífà o, má kó jífà. Ẹjọ́, mo bẹ̀ yín ni o.
Òun nìyẹn, Bukky Jesse tí ọ̀rọ̀ ọmọ ẹ̀ gbàdúrà fún.
Tí ó ní kó gbàdúrà fún Jòsí.
Ọ̀túnba òkìlẹ̀ rí lórí voice note yìí, kò tí ì pẹ́. Wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ form gbogbo àwọn voice note rádaràda yìí ni. Wọ́n ṣẹ̀ form voice note wọn yìí tán, ṣẹ̀ gbé jáde pé kinní kankan lè fi drag Rich Grace. Gbogbo yín tẹ́ ẹ gbìmọ̀ ń, Ọlọ́run ló máa dájọ́ fún yín, ẹ̀yin rádaràda. Ìyá ẹ̀ fi pain gidi ò kíní yóò easy ò, kò ń ṣe báyàn pé o bọ́n ṣe bá woman ẹ pé kinní yẹn ó dùn gan o. Honestly, gbogbo nǹkan tó sọ ń bẹ̀ yẹn kò ẹ́ rí i pé pain ni. Ìyá Bẹ́úlà wo? Ìyá Bẹ́úlà tó jẹ́ kó mí tẹ́lẹ̀ lẹ ṣẹ̀ṣẹ̀ wá dọ̀rẹ́. Wọ́n ní rìkíṣí pa wọ́n pọ̀, wọ́n dọ̀rẹ́. Ìgbà wo ni wà àti ìyá Bẹ́úlà? Ìyá Bẹ́úlà o, ìyá Bẹ́úlà o, ó jẹ́ jàjà tiẹ̀ kó fi ìyá Bẹ́úlà lẹ̀. Ibi tó tiẹ̀ ti ń sọ kàntànkàntàn pé ìgbà tó dẹ̀ ti rí bó ṣe rí Mohbad nìkan ọmọ èèyàn bí wọ́n ní èèyàn bímọ 11, Mohbad nìkan náà ni òun nìkan lẹ wá tọ́jú, tẹ́ ẹ wá ṣe gbogbo, tẹ́ ẹ wá ṣe gbá. Ọlọ́run máa dájọ́ fún gbogbo yín papọ̀. Ìbẹ́ẹ̀dẹ̀ tẹ pàjẹ́, ẹ̀yin ìdílé àjẹ́.
Wọ́n ní bí aládìí ọ̀bá sí nílé tàbí láyé mọ́, ọmọ rẹ̀ ní ó jogún ẹbú. Ọmọ ni mo gbọ́ tí jogún bàbá. Ọmọ ni mo mọ̀ pé wọ́n máa ń kí wípé ẹ kú àṣẹ̀yìndé bàbá, tàbí kí wọ́n tún máa kí fún ti mọ̀mọ́ ẹ̀. Àṣà àtìṣe wa nílẹ̀ Yorùbá ni pé ọmọ ní jogún bàbá. Ọmọ tá a bá fi sáyé ní jogún ìyá. Tí kú bá ṣe ní dàkúdà lọmọ fi ń kú ṣáájú bàbá. Sọ́wọ́ yẹ kọ́mọ ó kú ṣáájú bàbá kí bàbá ó jogún ọmọ. Èè Olúwa, kò yà yín lẹ́nu aráàlú wa. Àwọn aṣọ Mohbad àti bàtà rẹ̀ la gbọ́ pé bàbá rẹ̀ ń wọ̀. Ẹ̀yin tìkẹ́rẹ́ Èkìtì, ẹ mà kẹ̀dẹ̀ dúpẹ́ tuntun dékẹ́. Ṣé tó.
Tó bí i lọ́mọ. Ìyẹn wá já sí pé àti bàbá àtọmọ Ìkẹrẹ́ ni wọ́n lọ́nà méjèèjì. Ìgbà tọ́mọ bọ̀dá ti kú ló ti gbógun tìyàwó ọmọ ẹ̀, ló ní dandan ó di páálí kó jáde. Ó ní kó jáde, òun fẹ́ gba gbogbo ogún ọmọ. Kò yà yín lẹ́nu, bàbá ti gbéyàwó ọmọ rẹ̀ lọ sílé ẹjọ́ o, pé kó lè kówé ilé àtiwé ọkọ̀ àtiwé ilẹ̀ tí Mohbad ti rà kó tó kú. Ẹgbà ni ọmọ Nàìjíríà. Kété ọmọ Ìkẹrẹ́ ti lé toko. Ṣé bẹ́ẹ̀ tí í ṣe nílùú Ìkẹrẹ́ nìyí o, Gògà? Ṣé bẹ́ẹ̀ tí í ṣe níkẹrẹ́ rèé o, Olùkẹrẹ́? Bí bàbá jogún ọmọ, mọ́tò Mohbad ni bàbá ń gbé kiri. Ṣó ṣe é gbọ́ pé bàbá ń wọ bàtà Mohbad kiri? Bàbá ló kọ́kọ́ gbógun sí Wùmí ìyàwó Mohbad pé ọmọ àlè ló gbé lọ́wọ́, ọmọ tó bí fún wọn kì í ṣe ti Mohbad. Ọmọ tí Mohbad ò kọ̀ nígbà tó wà láyé ní bàbá Mohbad ń kọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ wò pònú olójú dúdú, aláìlérò, ọlọ́pọlọ dúdú, ọ̀lẹ afàjò, ọ̀lẹ afàjò, olójú kòkòrò, wọ̀nbílíkì, olè tí ò ní kàn án ṣe. Ọmọ tí Mohbad ọkọ̀ nígbà tó wà láyé nítorí ogún, nítorí ilẹ̀ tí wọ́n ti forúkọ ọmọ Mohbad rà. Ṣé bí wọ́n ti ń ṣe é ní Kẹ́rẹ́ rèé o, Èkìtì kété? Ọmọ kú tán, bàbá lọ kólùkọ́rùn, alágbárí ayé ń kọrin, ọwọ́ adolórin ọba. Bọ̀dá wa Alọ́ba, ẹ̀ ṣe kúkú súwù mí lópó kí gbogbo ogun ó lè kú òǹlẹ̀. Wọ́n tiẹ̀ wípé wọ́n fẹ́ súwù mí lópó, ìyàwó ọmọ rẹ̀ ní ọgbà arúbojú.
Ó yẹ sọ̀rọ̀ tó kí wọ́n kọ́ mi ta tó lè ṣe.
Ti dà.
Mo rò pé bàbá yẹn máa ti múrò àdíà yẹn wà, torí bàbá tó desperate bẹ́ẹ̀ yẹn, àṣírí ẹ̀ máa tún kọ̀ọ̀kan. Fẹ́ súyàwó ọmọ ẹ̀ ló kú ọmọ ọ, báwo ni wọ́n ṣe máa ń sọ ẹ̀, ìyàwó ọmọ ẹ̀ ó fẹ́ sùn ló kú lórí burúkú. Ìyẹn náà wá ní pé kò yẹ kán dá lẹ́bi. Ọ̀túnba wá sọ pé kò yẹ kán dá lẹ́bi. Ẹ jẹ́ kí gbogbo ọwọ́ ìwà àbàjẹ́, ìwà èérí, ìwà ìparun, ọwọ́ ẹ̀ ló wà. Bí ṣe kéré tó yìí, eré ìsìn ò lè dáná fún.
Obama tẹ bá bú Brọ́dà mi, màá wá fún yín o. Ẹ bá bú brọ́dà mi, màá wá fún yín o.
Irú ẹ̀mí ò bu mọ̀ kàn tẹ̀ láti analyze ẹ̀ ni. Ṣé yẹn ọ̀rọ̀ ara ẹ ti kọjá èbú, ègún ló kù. Ẹni tó ti gbègún sórí, kí náà fẹ́ bú lára ẹ̀? Irú eré ìsìn yẹn, bí èmi ṣe máa ń rí inú TV yẹn, kò lè dáná kí n jẹ, kó dáná kí n wá jẹ, mi ì lè jẹun ẹ̀.
Ọkọ̀ ayé ni Aries. Ẹ jẹ́ n play kíní Mr Victor yìí, ẹ gbọ́ díẹ̀ analysis wọn
Ah, I will see you.
kí n tó sùn.
By now, I think you people should begin to put some respect in my name. If you have to address me henceforth, jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ ẹ́, fi wòlíì sẹ́yìn orúkọ mi because I'm a prophet. Ah ah, bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́ lọ. La aula wà lákòó lábìlì àṣẹ. Gbèmí débẹ̀. How many of you remember that early last year, when this whole uprising for justice for Mohbad will start? And I begin to watch, then most people are being carried away by emotions. I was looking at this Baba Mohbad closely with the whole emotional blackmail. Somewhere within me, I was not feeling it. And I point torchlight, I said, this man, I don't have anything to say, he know or he has a hand in the death of his son, but if he doesn't, I know for sure that he's an accomplice. And he has an agenda that is different from what the whole world was seeking for. Mohbad died. I'm going to say some things in this video that you people probably not like, but by now you should know. It really don't matter to me. Mohbad died, and the nature of his death spur a lot of emotion.
Everybody was all over the world. Times Square, New York, in the whole of UK, in the whole of Europe, people were rising to demand the justice. Like, wetin do this boy? Not because we are seeing that for the first time, not because he died. Most people don't even know this Mohbad guy. Most people start knowing who Mohbad is. They probably know his song, they don't know the name. They started knowing who Mohbad is after his demise. So it wasn't because he died that it spurred people's emotion like that. It was because before his passing, he has said some things that are very important. He has raised an alarm. He shouted, call for it, take a step, go to the law enforcement to file a report. And his voice was not heard. Surprisingly, little did he know that people were seeing all of his tweets and all of his posts. And then he passed. So there was a whole rise and emotions was all over the place. And people were demanding justice. People were angry. Humanity come to play as at this time. And in the middle of all of this, the father who gave birth to this boy that the whole world is empathizing with, that the whole world is saying, no, this should not be. In the middle of all of this, in one week that the son passed, he has already done about four interviews. One of which he said something very important. His first foul statement was that ikú obìnrin ló kú. Let me translate that to those who don't understand Yoruba. That his death is caused by him following women. Only in Nigeria, we have cases of a lot of abusive husband, irresponsible husband who don't take care of their wife, who abuse their wife, who violate their wife. And everybody will say all manner of things about them. This deadbeat husband, deadbeat dad, and all of those things. And only in Nigeria will you now see a man that genuinely love his wife, that is taking care of his family. Guess what? The same Nigerians will call him. They will say, "You don't chop vegetable. You don't chop vegetable." We don't like abusive husbands, but we still condemn responsible husbands. So the father said the Kobe local, and less than 48 hours, he did an interview and he was showing his house, reflecting that his house is tattered, his house is tacky, ẹ wo ibi tí ilé baba ẹ wo ibi tí baba celebrity ń gbé and all of those things. Raising an alarm in the middle of grief all over the world, where those who don't even know this boy, who have benefited nothing from him, were crying. This man, his major concern was, see where I'm living, oh, to say that the son was never, did nothing for him. Not later, oh, I'm saying the same week, the same goddamn week. Mohbad died allegedly on a Tuesday. And that same week, this man already was making a video. See where I'm living, oh, you see, it doesn't do nothing for me. Oh. For his son that you claim you love. Yorùbá sọ pé wọ́n máa ń da aṣọ àṣírí bòkú. As if that was enough. That same week, he did another interview where somebody asked him, because of course, this guy has said a lot about those who are harassing him and bullying him, the Marlian Records, the Naira Marley and the Sam Larry. So they asked him, "Are you aware of this whole thing?" And this man said, in Yoruba, wọn ò fìyà jẹ, wọ́n fàjùlọ hàn ni. Meaning, they never abused him. They only show him seniority. They only humbled him. From that moment henceforth, ladies and gentlemen, this man has been on my radar. Because ain't no way on earth a father that is going through a moment of grief, his priority is about himself, where he live and all of those things. And then with everything that your son have said and published, surprisingly that we even recently heard from him that he witnessed some of this incident of abuse and humiliation. That you will say to the public, no, they did not, where the whole world is angry and they're saying these people must be brought to book. This man said, No, they did not humiliate my son. They only chastised him, so to say. I'm not sure how any right thinking person would think that is normal. But again, very few people are normal in Nigeria. Very few people. So for me personally, I raised a couple of alarm there, like, no, this is not right. And guess what people reacted? They said, people grieve differently. And I'm like, this is a horrible way of grieving. This is a terrific, satanic way of grieving. You know, when people want to make excuses for their foolishness, they will just say, I'm doing me, do you? I don't want this video to be long. So the entire time, a lot of events have rolled, and at a point early last year, I said something. So what it begins to do was that there's a lot of propaganda going on. So the media people, bloggers step on it. We all started lending our voice, and everybody's entitled to. But there begins to we begin to see a coalition of some charlatan that we know they are not new to madness. Àwọn wèrè tó ti ní record, wèrè tó ti ní ID card on this social space, they begin to rise up and converge. And this man, of course, we know their tactics. They started throwing bait at him, and he was yielding to it. They will create a narration, he will dance to it. And when I saw it, I said, ah, two things I said. I said, one, this man is not as stupid as people think. Don't let him fool you with those, I'm a carpenter. He's not stupid. I said it's going to be a case of Aṣẹ́wó sọnù Jàgùdà rí. What that means is that this man is crooked, he's dealing with crooked people. One, it becomes a game of cat and rat. One will beat one. The second thing I said is that this man is working in the way of doom. With all of the unspeakable things he was doing then, in fact, one of the reasons why I stopped talking about that and I just take a break from this just Mohbad then was that I know for a fact that the last cane that we hit Baba Mohbad is the same people that were fighting for him. I don't know how many of you remembered when I said, Ẹgba tó máa ná Baba Mohbad, ọwọ́ àwọn blogger yìí ló wà. It didn't really make much sense then, but now it begins to. So, of course, recently, the old DNA came up, they got an order. This man has changed lawyer twice. And now I guess they wanted him to change lawyer again. His own people, not Team Wunmi, not enemy. They wanted him to change the lawyer, the son that they got. The question, first of all, is why did they get the son in the first place? When Mohbad died, right? Just like everybody was rising up to support the family, it was a family thing. There was no division. This man, this Baba Mohbad, created this division. Everybody was rising to support the family until he started saying something against the wife, and they were unspeakable, unprintable things. So when the whole world still think that Mohbad's family as a unit, and people were rising up, the most honorable and delectable senior advocate of Nigeria, Femi Falana, also, because while Mohbad was alive and was going through this humiliation, Mohbad has reached out to him, and Mohbad has begged for his assistance. So when he passed, he felt some sense of responsibility and he said, I will take on this case and represent the family to make sure that this boy gets justice. Falana volunteered to represent the family, everybody, because then it was to be one family. And he called for all parties involved to get his information and know where to come in. Baba Mohbad obliged him. He met with him. Don't forget, good enough, they are from the same place. They talked. And for some reason whatsoever, he believed that this man is in the interest of the wife. And in fact, he came online and said a lot of unspeakable things about the Mr. Falana. So the man had no choice. And so that's why he begins to go and get his own lawyer. Because this man was supposed to represent the family. He wasn't satisfied with it.
He left and get his own lawyer. So, of course, the man was left with the wife. That was how Wunmi ended up having Falana as a lawyer. With no disrespect to her, there's no way Wunmi can afford Falana ordinarily. So Falana is representing Wunmi till today on pro bono. Pro bono, it means he's rendering free service, which the intention was to represent the whole family. So there was a coroner inquest that was raised. You don't need a SAN. In fact, optionally, you don't need a lawyer. But because they want to create that division and they want to compete. Oh, this SAN is representing Wunmi. They advise him to get a SAN. They've been pushing this man left, right, and center. One of the most interesting parts that I want you to listen to is this.
You people are doing too much.
No, hold on, my bad. So while then that they were doing all of these arrangements, they were tossing him around left, right, and center. They were tossing him around left, right, and center. Guess what? He was playing the fool and was sitting to them. Because this man have only one agenda. Only one agenda. To merchandise the misfortune of his son. I said it then. That would have not been a problem. But unfortunately, he was doing it the wrong way. He was literally committing himself to the hand of all these charlatans. And I laughed. I said, "This man, ó máa ṣẹ̀sín, ó máa tẹ̀." These people have no credibility. It's not just this is one. Wọ́n pọ̀ o, àwọn African TV, àwọn wèrè kan ní Ghana, GH Radio. Ah, tógìrì ò bá lanu, aláǹgbá ò ní wọ̀. Again, I will never be poor in my life. What poverty and greed can do to a man is we take his conscience away, take his dignity away. And guess what? It will subject him to public opinion. On many counts, they've asked this man when the whole issue of DNA and they started calling Mohbad's son, surviving son, a bastard. They asked this man, "Why do you think this child is not for Mohbad?" He said, "No, it's not me that said it. It is the public that said it." And I was like, "Public? Public? Really? So you as a man, the head of a house, a father, you are subjecting salient decisions of your own life and the destiny and the future and the dignity of your grandson, your only surviving grandson, to public opinion because of what he wants to get, because of what he wants to eat." Now, here we are now. Here we are. This same Baba now, he has become a football in the hand of these people. They were pushing him and he was just yielding to all of this madness. And they have an agenda. He have an agenda. So it becomes a game of chess. And then, you know how much they have pushed this man. So it was the public who demanded for DNA. It was the public who said the child is not for your son. And then remember they alleged they pushed him into so many problems. Right now he has a case in court with the king that they were alleging that was having an affair with Wunmi. They sued him. Like, but you see, because when they were throwing this to him, they were giving him money. Remember the time that they gave Bukky Jesse gave him 700,000 to go to Orioke Omoro, ó divert gbogbo kìíní yẹn. He left the Orioke and Bukky was not even aware. Bukky gave him number then. I think they were able to pacify her. I laugh. I said, "It's a question of time. Ojú ẹ tí ò bó yẹn ṣì máa bó." Now, as at then, so another person who think they are ally, they have his voice. Listen to this.
Mo mọ̀ pé tèmi àti yín bá ríra, a máa sọ̀rọ̀ nípa yẹn, kì í sọ̀rọ̀ orí fóònù.
It's not a big deal. Let me just brief you. And mi kò fẹ́ kí voice wà níta.
Never, daddy, never, never.
Justice for Mohbad, J4M, critical thinkers. This man clearly said, "Mi ò fẹ́ kí voice mi wà níta." This wèrè that he was talking to on the phone. Do you hear when he said, "Never, daddy"? Irọ́ ń parọ́ fúnrọ́. Gbogbo yín kóra yín jọ ń di ọ̀tẹ̀.
Ilé tá a bá fi tọ́mọ ìrì ní òwò. This is him confiding in somebody else.
Bukky Jesse is a very nice someone to me. Àwọn mistake táwọn ṣe ni pé àwọn believe pé torí wọ́n ti nice mi pé wọ́n lè control mi. Èmi kò
When I said the relationship between Baba and Bukky Jesse is going to end the disaster, you see, this man said he thought she can control him. Bukky Jesse is a control freak. Torí àtijẹ àti mu tí yín, ojú kòkòrò lè wọ bíà, ìwà bàjẹ́, ìwà kà tó wà nù máa yìí. He didn't do this like this man just opened himself up to anybody and everybody as far as tó bá ti tẹ́wọ́. Bukky Jesse is a control freak. They will give you àfọ̀yàyà bá ayé ẹ̀jẹ̀ dànù. Everybody was just all over him. Àti kí náà pé Turkey Dublin ti bí. Do you know the role Bukky Jesse played to, sorry, do you know the role Baba Mohbad played in causing the rift between àwọn team Skindus? Ṣé mo igi wọ́rọ́kọ́ ni? He was playing smart. See, as I speak, don't think I say all of this thing again about this man that as I speak right now, I am team Baba Mohbad. Though you come for Baba Mohbad, I come for you. Because see, this man is everything terrible, but one thing is that he has never mixed words with his agenda from get go. You can hear we be team, you know where his mind is, you know what his agenda is, but oró lórí burúkú ni ìdí ọ̀tẹ̀lẹ̀ wà. There are women who just hate to see other women happy. Women supporting women is the biggest scam. Women have never supported women. Angry women, frustrated women, women that àwọn wèrè tó ń jà fún Baba Mohbad yìí, will you not ask yourself what is their motive? Why do they hate this woman so much? For 2 years you have been maligning this girl, not a single evidence that you can put to the table téèyàn tó lọ́pọlọ máa sọ pé, "Ah, okay." Not one. He's sleeping with Bella Shmurda, no evidence. He's sleeping with Oba Elegushi, no evidence. He's sleeping with everybody in Malia house, no evidence. Till today, in this world, in the world of today, in social media, not one person could say, "I've dated that before," or somebody say, "He has dated my friend before, he dated my brother before." Not one person could come out. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣáàbù tó ní? Come on, man. Come on, man. Now, so wọ́n ti ti bàbá yìí, wọ́n ti lógi, wọ́n ti lápàdé, ó ti ní court case bíi méjì or mẹ́ta ńlẹ̀ already. So I think at this time they wanted him to fire another lawyer again. You know that he fired lawyer, that why they could not do the DNA, they got another for. Now they got another order for DNA. Meanwhile, don't forget, this man is not interested in DNA tests. Ṣé rí gbogbo òṣì tó ń ṣe, gbogbo ìjà tó ń jà, tó ń gbéra wọn ṣépè yìí? Na scam o. Anything to just disrupt that DNA. See, the man has getting to a point. That's why they cannot change Sanshitu. Because ó dàgé Sanshitu ti dájọ́ pé ọ̀gbẹ́ni Ọ̀gádé ṣó fẹ́ fẹ́ wọn ló gbà bó ṣe ń bá lọ yìí, bó ṣe ń bá lọ yìí, you are committing heinous offence. Ó máa lè ṣe wọn. And your goal of collecting anything and raking people, the possibility is slim because of what you are doing. These people who are speaking for you are literally pushing you into error. Have you ever asked yourself why it is difficult for Baba Mohbad to even mention Naira Marley's name? Somebody that you witnessed that they beat your son, wọ́n sọ pé wèrè wà lórí ẹ̀. Do you know till tomorrow, this man cannot mention that name? And it's not suspicious to you. Till tomorrow. In fact, there was a blog, a news that came out that Baba Mohbad said, when after Mohbad did the video, that Baba Mohbad said Naira Marley is lying, that he actually maltreated his son. That news came out. Baba Mohbad have to take it upon himself to come outside to come and debunk that. I never said so. What are you afraid of? Is it fear? I don't think so. We need to just see. Because this man, as far as is concerned, is to collect money. Here, this audio is very interesting. Because kò kí kò parọ́ nípa agenda ẹ̀ o. So anybody inú ẹ̀yin wèrè J4M àtẹ̀yin critical nuisance that you say you are fighting for this man, you are wrong. Ká má parọ́, Baba Mohbad na yẹ̀yẹ́ person, but the truth is wọ́n jẹ̀bi ẹ̀. I've told you before, favour that is unsolicited for is an abuse. If I didn't ask you for help and you are helping me, you are literally violating me.
Ẹ gbọ́ bí báyìí.
Àwọn ìrírí mi pé mi ò fi bẹ́ẹ̀ wọ́n máa ń gbé ọmọ jẹ́ntù. Nígbà tó sọ pé wọ́n lọ sórí òkè kí lọ gbàdúrà.
Kò ṣe. This was a long time ago conversation that they brought up against him o.
Tí mo dẹ̀ mọ̀ náà nìyẹn, mi ò ní agbára mi. Mo accept ẹ̀. So wọ́n ti ní bí wọ́n ṣe blend sí yẹn and she spend money and that money doesn't reach my hand. Ọ̀rẹ́ ìlú kò fún. Now ó spend like 700,000. Mo ń sọ fún gbogbo ẹni sọ fún ẹ pé mi ò ná 100 ní 700. Ètò ń bí ìbò ń lọ and èmi kẹ̀lẹ́ rí mi ò fẹjọ́ èèyàn sùn.
Àmọ́ mọ̀ yín fún yẹn.
Pé wọ́n sọ pé
First of all, whoever that is calling this man is recording, bàbá ńlá olórí burúkú ni ẹ. O bó ṣe ń enter ẹ̀, mo mọ̀ yín fún yẹn. And you are recording it. Ṣé ẹni bọ́n ṣe ń olè ń tẹ̀lé olè, olè ń ṣọ́ olè. Gbogbo wọn with different agenda. Different agenda. Gbogbo yẹn náà, wọ́n kó sí Bukky Jesse dá 700,000 lẹ̀, wọ́n tún lẹ́nìkan tún lọ, ó tún lọ jẹ. Gbogbo wọn bunch of. Ó máa ṣe o.
Tí mi rí jẹ tó padà sọ fún mi pé tòótọ́ làwọn kan padà wá gba 200,000 pa lọ́ọ̀yà mú mi.
Mi ò mọ bó ṣe máa ń bàyàn jẹ́ ni. So ọ̀rẹ́ yẹn ló ní ò mọ irú ìhà tí ọ̀rẹ́ yẹn kọ. Ẹgẹ́t níbi ọ̀rẹ́ ìgbà tó fi ń tọrọ owó Máa tẹ̀lé àwọn sọ̀rọ̀ ìdí o, wọ́n fa ní 100,000.
lọ́wọ́.
The 100,000 given to us, let me use that language. She gave just ₦10,000 for my transport. Transport yóò gbé mi délé, 20,000 ló gbé mi délé. Òun dẹ̀ bí wọ́n ṣe náwó gan. But wọ́n yẹ kò dọ́wọ́ mi. Now wọ́n wá mi sí pé I have to go to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Kí ni wọ́n ṣe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà?
Eh?
Tí wọ́n bá
Hold up, hold up, hold up, hold up, my nigga. Hold up. So, this is a long video. I will just cut it short. As at last year, this is what they are doing with each other. Now, this man said he spent money, he think because of that. This lady literally put Mohbad on salary. Àwa máa dájọ́ ìbò ṣe yẹ kó la máa dá ní gèǹgè àwa Mohbad come here. Yorùbá ní tẹnu bá jẹ ojú àti when somebody is that you don't know from anywhere, kò bá ẹ tán, kò bá family ẹ tán, kò tán mékìtì. Suddenly start putting you on payroll and he was giving you money every month. Somebody that can put his hand in her pocket ládùúgbò ogun tó wà nù ayé ẹ̀, ogun orí òkè tó mọ̀ tí ò lè sọ̀rọ̀ ogun tó ń jà tó ń jọ ọmọ ẹ̀. Ó wàá kó 700,000 fún wọ kó o lọ fi yanjú orú ogun ayé ẹ̀. Ó fẹ́ ayé tiẹ̀ lẹ̀, ó ń finance ogun ayé tiẹ̀. You now saying the things because he spend give you money, she can control you. Yes, she should control you. Tẹnu bá jẹ ojú àtì, torí ìrègùn la ṣe ń ṣòore. Ọ̀gá Adé, torí ìrègùn la ṣe ń ṣòore. I will not want to bore you with all of that video. A lot was said. Bàbá tó lọ sórí òkè. Okay, if I did not play any other one, I will play that one.
Ṣe yóò bá Ṣe kámẹ́rà mi gidi gan.
Let me fast forward.
Wọ́n mi fẹ́ tọrọ jẹ mi jẹ láì bí kan ẹ lọ káàánú ẹ lọ fún.
There's something I want you to hear here.
So ohun tí mi ń try ìgbà ṣe ni pé after tí kìíní ìbá jẹ lọ, ṣé mo wọ́n rí mi? Èmi kọ́kọ́ ń kẹ́rù fẹ́ jẹ ní sùúrù. Ohun tí ẹ fẹ́ ṣe máa fún yín. Ó pe Pasuma níjọ́ kan. Nígbà mo débẹ̀, ọ̀rẹ́ mi Pasuma mi ò rí bẹ́ẹ̀ tí ẹ má kọrin. Ṣé after 6 months tí kìíní ìbá ti kúrò lẹ̀, àwọn ló máa fún mi lóúnjẹ?
No, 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 má sáré bẹ́ẹ̀ yẹn, padà, padà, padà.
Ohun tí ẹ fẹ́ ṣe máa fún yín. Ohun tó fẹ́ pa jáde ní sùúrù. Ohun tí ẹ fẹ́ ṣe máa fún yín.
I want you to listen.
Ó pe Pasuma níjọ́ kan. Nígbà mo débẹ̀, ọ̀rẹ́ mi ò rí àjọjọ́ kò rí onídájú sí Pasuma rẹ fẹ́ rí.
That's the son o. Mohbad o.
Ó pè fún lórí fóònù. Pasuma tó ń dọ̀bálẹ̀ fún mi. Ó pé Pasuma 8 weeks ní wà. Ó ṣe wá dúró wọn ní à. Ó ní dájú ní tí Pasuma bá jókòó sí ẹ̀ máa jókòó. So ní kí n má bọ̀dà. So ẹ wo gbogbo àwọn ìrírí yẹn tí òun ṣe. Nà nígbà tó wá lọ, ìwé náà wá sọ fún mi pé àsìkò ti tó, Ọlọ́run wá ṣe ní ẹ̀. Wọ́n kọ́ lórí nínú orin yẹn pé àsìkò ti tó kó ló wá kó ṣe ní.
Do you know what he's explaining here? He's explaining why he want to resume his career as a musician. That God told him since Mohbad is dead now, that he only stepped down because Mohbad was singing. That now when Mohbad is gone, but I want you to hear something.
So tí wọ́n bá kọrin sí ìkan sọ pé kí n má kọrin. Ṣé after 6 months
Very important question, ladies and gentlemen. Baba said they are saying I should not sing, I should not hustle. That after this 6 months max, the whole Justice for Mohbad thing, which is feeding him now, which is cashing out on. He said if the whole thing die down, he said, are they going to be the one to feed me? Ẹ jọ̀ọ́, hold up, hold up. So that means this man here admitting that he's actually merchandising this whole thing. He's making money of it and he's taking advantage of time to get everything he can get. So he said if he did not do what he needs to do now, tí kìíní ìbá dá dọ̀, that máa gbé bó ṣe ń ráìsì yìí ló fi ń cash owó sápò. This explained to us why they have been unnecessarily prolonging this justice for Mohbad. Do you now not see? Me, I like this man for one thing o. Ẹ̀fẹ̀ tó bá ponú o, he's always saying his agenda is clear. So this explain why this thing just look like they just dragging it and dragging it, because it is from the boss that Baba is cashing out. But
Ṣé mi ní bíṣọ̀ tí mo fẹ́ràn mi? Ṣé ìdákọ́ dá mi ṣé kí n máa tọrọ owó ni àbí kí n máa ṣe ìgbé ẹ wá fún mi lówó? Mi ò ṣe bẹ́ẹ̀. Mo tẹ pamọ́ṣẹ́ áfíríkà mi gidi gan. Kọ́ mi fẹ́ tọrọ jẹ. Mi tẹ̀ láì bí kan wá ẹlẹ́ka ní ẹ lọ fún mi ò dúró dè yẹn. So ohun tí mi ń ṣá ìgbà yìí ni pé áfíríkà tí kìíní ìbá jẹ lọ, ṣé mo wọ́n rí mi?
Ṣóhun mọ̀ yín rí ni?
Jẹ náà lọ fi wá mi. Ṣé wọ́n pé kó bá kúrò
No, hold on, hold on, hold on, hold on, hold on. Do you hear what she said? Ah.
Lọ fún mi ò dúró dè yẹn. So ohun tí mi ń ṣá ìgbà yìí ni pé áfíríkà tí kìíní ìbá jẹ lọ, ṣé mo wọ́n rí mi? Èmi kọ́kọ́ kẹ́rù fẹ́ jẹ náà lọ fi wá mi. Ṣé wọ́n pé
This is Baba Mohbad that these people were sticking their neck for. Ó ní nǹkan tó ń fẹ́ jẹ náà ń wá kiri. Ṣé kí gbogbo wọn mọ̀ra wọn? Aṣẹ́wó sọnù jàgùdà rèé ni. He knows. But so again, that means he knows that they are not truthful. He knows that what they are saying are not true. But because he sued his narrative for them to continue to create buzz and for him to be profiting from it, he's enjoying the whole rave. Suddenly he became a celebrity. Afuku ọmọdé celeb. Wow. You see how these people are intentional about creating all this manipulation just to sustain the buzz. It's 2 years now. 2 years.
Kúrò lẹ̀ jọ́sìn tàbí kúrò tí Jọ́sìn ti lọ tán, kí mo fẹ́ ṣe olóyè ṣé káfíńtà yẹn máa tún ṣe.
Baba say you no wan do carpenter again.
Àwọn ọ̀gá mi rò bẹ́ẹ̀, ẹ sílẹ̀ kẹ̀kẹ́, ẹ ká gba lọ́yà fún yín, ẹ ká gba sáà fún yín. Ṣé sáà yẹn wá dàbí Ọlọ́run? Ọlọ́run ló lè tì wá lẹ́yìn láti fi ìdájọ́ òdodo. Ọlọ́run náà mo lè gbẹ́kẹ̀lé bí wọ́n ti wọlé sí náà nìyẹn. Kálù gbàdúrà lórí mọ́ǹtè, wọ́n á lọ sórí mọ́ǹtè, ẹ wá ń dà mí dípò ìwọ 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 ní ilẹ̀ nígbà wọ́n bá mú ìyàwó mi dání bí tí mo ti fọ́ bá yẹn gan fún wèrè nìyẹn.
Pauri, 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 Pauri Masinda. What just did I just hear? Kí ni mo gbọ́ létí mi? Baba, ah, Victor kí ló ń ṣe ẹ̀ compose. Baba say since he send her to orí òkè, wọ́n wá ń dà mí ríbo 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 ríbo. But for some reason he jumped from the contest and said, èmi mo yá múyàwó mi dánú ibi tí mo ti fọ́gbà yángàn fún wèrè nìyẹn. Wèrè in this contest, àǹtí mi Bukky nìyẹn kẹ. Wow, what a mighty God we serve. Wèrè. Okay, again, in fairness, Baba Mohbad, you no do well. Somebody that is your meal ticket, that is putting you on payroll, is what you just call wèrè. But kò kàn mí, alẹ́ ń dúró ayé lè máa fúnra yín lóògùn jẹ. Why did Baba Mohbad said he took the wife along and that upset Bukky Jesse? What is Baba Mohbad trying to tell us here? Bukky tó tún ti gbé ṣe ẹ dọ́dọ̀ Baba Mohbad ni. Ìṣe mukúmukú ẹ̀ ṣó tún ti gbé dọ́dọ̀ Baba Mohbad ni. Ṣé Baba Mohbad, are you saying Bukky want to lie you? Are you saying one of the motive for this whole "Hey, Baba Mohbad, Achana, Achana is that Bukky Jesse want to Ẹ̀ẹ́n, so ẹgbẹ́yàwó yín dání lè bá fọ́gbà yọ́gbọ̀n fún wèrè. Ah, àǹtí mi kò lè ṣe kó má tẹ̀ láyé. My God.
Nígbà tí mò ń lọ, wọ́n mi pé ìgbà mi ṣe fún mi dájú pé ẹ lè máa wọ́ mi. Wọ́n ti mọ̀ pé ókè tí mo láì padà wọ́n láì kò gbé ẹ lè mọ̀ mi sẹ́ẹ̀tì mi. Àwọn tí mo ti mọ̀ sí pẹ́ ni máa pọ̀ sí. Tí wọ́n ti ń gbọ́ pẹ̀lú kókókó yẹra fún mi. So ọmọ ní tí wọ́n ṣe yẹn ní kìíní kan ń sọ tara ẹ̀. Owó tó ná ọ̀rẹ́ ló ná fún ọ.
Inú mi ti ẹ̀ dùn.
There's another part that I love.
I had it. Mi ì lè ṣe program mọ́ lálẹ́ láti gbà tí mo ti gbọ́ information yẹn, mi ò wá òkè. Mo láti sá kúrò níbi tí mo wà, mo ń sáré bọ̀ nílé mi. Bọ̀ bí mo ṣe ń kúrò pé mo
Mi ò gbọ́, Ìwé bá gbọ́, ó máa bí mi nú. Mi ò lè fẹ́ nú bá tiẹ̀ jẹ́ torí pé mo ti jẹ nínú owó ẹ̀.
Daddy.
Ọ̀rẹ́ ẹ̀ yẹn.
That is the problem this man have from day one. Kẹ́ ẹ má mọ nǹkan sí àṣàgbàlagbà tó, it is not every oore lèèyàn máa ń gbà. When you are trading your dignity because of nǹkan tó o fẹ́ jẹ, o máa bà nǹkan tó o fẹ́ jẹ jẹ́. These people don't, you don't even know none of those people. Wọ́n wá ń drag ẹ bíi tágá generator nísìn. Good luck to you. O ò lè sọ̀rọ̀. Mo drag ẹ because Bukky did show there for like 2 hours ló fi wọ́ màá yìí. Kò lè sọ̀rọ̀ because of nǹkan tó ti jẹ, mo ti jẹ́ nù irú ẹ̀.
Ló fún ní wrong information.
Ẹ jẹ́ ká fi
Ṣé ẹ̀gbọ́n mi kì í ṣe gẹ́ẹ̀ náà?
Ẹ jẹ́ ká fi ti Bukky sẹ́gbẹ́ kan. Òun ti ṣe tiẹ̀, atẹ́gùn ti gbé yẹn lọ. Ẹni tí ó bá gbọ́ ti Bukky tó bá ní ìbéèrè.
Now, mo tún ṣe wá get àwọn fact kan ní ìgbà tí ìyá Mohbad pè mí, ó ṣe ẹnikẹ́ni níbi.
I will leave this one. There's a particular part I'm looking for in that audio where he said,
Èmi ni bridge.
Where he said when they got to Orí-Òkè, tí Bukky sponsor ẹ lọ o, that ẹni tó wà ní front desk ń bẹ̀ tó attend sí wọn gan, ó tún fall in love. Ṣe mọ̀ pé toró míwàá ó gbéyàwó ẹ̀ wá, ó lóbìnrin tóun tún bá ń bẹ̀, ó tún fall in love, pé gbogbo àṣírí wọn ló sọ fóun. This man is a pervert. I swear to God. This is not funny, but I find it very funny. So let me make this short so that you people will get to where I'm going. Now, time has passed, 2 years down the line. These people are so gbogbo nǹkan tá a rí láti jọjọ. Sometimes at the time I begin to feel like these people are actually stupid, and that's why they are doing what they are doing. But I realize now that they're actually not stupid. Everything we've been seeing the entire time was planned, it was intentional, was to intentionally elongate this whole matter, was to continually creating buzz because they are making profit of it. Each and every one of them with different agenda. So what broke the camel's back now? They said this man should take another lawyer. They want to file a petition. These people are very stupid people. Lè bá ní kó sign document, tó bá lóun ò sign because according to them, they want to petition the DPP. Matter of fact, I will have to make another video so that this one is not, this one is already too long. I will cut this here because I want to analyze this man for you. That's one thing I noticed, that people are not seeing what I'm seeing with this man. But hey, so Baba no gree sign now. They started coming out. That was when that audio came out from. So of course, as usual, wọ́n ti jáde fún wọn, ti bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀. Òun náà ti fún wọn jẹ padà. Hear this.
Give or take, Ṣítù àti gba over 100 million lọ́wọ́ bàbá Mohbad. Ẹ bá mi calculate ẹ̀. Ìgbà tá a gbà, ó lóun máa gba 25 million, adẹ̀kọ fún, kò dín, kò mọ́jọ́ 5 million, kò mọ́jọ́ 10 million, kò mọ́jọ́ ẹ, give or take. Tí ò bá ti gbà tó 100 million, á ti máa fún 100 million. Yes, tó bá ní mo parọ́, kó gbé bọ́n ṣe náwó síta, because mo mọ̀ pé ìgbà tá a kọ́kọ́ gbà Ló gbà lọ́wọ́ 25 million.
Ẹ lè pawọ́.
Yes, 25 million lè kọ́kọ́ kọ́ lọ mú wá.
A few moments later.
Tí wọn náà tiẹ̀ ronú ni.
Yéè.
Ẹni tí mi ò kó 50 million dọ́dọ̀ ẹ̀. Ohun tí mo owó tí mo lè fún transition kò tí ì wọ 25 million.
Yéè.
Àwọn tí ń bá wa ṣiṣẹ́, ìránṣẹ́ wo ni wọ́n ṣe? Ìwọ ló ń béèrè, kò bá bí mi léèrè. Màá lè ṣàlàyé fún ẹ, tó ló lè má yé ẹ. So má kàn déédéé create tí ò rí yìí.
Wàhù.
Lọ́sọ̀ tí ráwọ̀rọ̀ mi nìkan ẹ̀yà ṣe lọ sí kámẹ́rà.
Àbá pé wà justice, àmà drag bàbá yẹn ni tí bàbá yẹn bá ti ṣe nǹkan tá a fẹ́ gbọ́ o. Mo kàn fẹ́ kó mọ̀ ní o.
Gbọ́.
Mo ti lọ lọ́ọ̀yà méjì rí bí.
Yes kẹ́.
Now, ní ìgbà tí mo rí pé
Àwọn Odùmúsù and co.
Pé kẹ́ni máa lọ, ìgbà ni mo tún accept o.
Pé ìwọ kọ́ ló jẹ́ kí n lé o.
Tí ò bá tí èfífí ò bá síná, èéfín kan kì í rú o.
Oh yes.
Ó dẹ̀ da bó ṣe wá ṣẹlẹ̀ yìí.
Chọlọ chọlọ jókè.
Àfi mo rí àti mo jẹ́ ni. Báwo ti owó tó ń wálé ní o kò rò pé o fẹ́ dá confusion sílẹ̀?
Búkì ò máa wo owó máa ń ṣe fọlọ́run ni.
Náà ni.
Búkì ò máa wo owó.
Ṣọ́ra.
Ọ̀ọ́.
Kó má bàa parí justice for Mohbad, káyé tiẹ̀ má bàa dàrú. O fẹ́ yẹ̀yẹ́ èèyàn kan.
Ń ṣe.
Tó bá yẹ̀yẹ́ ẹ̀tọ́ Ọlọ́run ò bá yẹ̀yẹ́ nǹkan. Ṣọ́ra.
Ṣọ́la.
Lẹ́yìn justice for Mohbad, kó má bàa gba nǹkan míì.
Ah.
Give or take, Shittu àti gba over 100 million lọ́wọ́ bàbá Mohbad.
Ó ti di ìpè o. It has turned to wóró to wóró. Ó ti di wóró sí wóró. Wàhù. So èmi mọ̀ wọ́n ní kó ṣọ́ra kó má bàa forí gba ìpè lọ́rọ̀ kan. There is a new episode that they are bringing about now. Toro ti deṣu o. But I just say I should come and rant small because I told you this since last year that it will happen. Bẹ́ẹ̀ ni wòlíì ní kẹ́ máa pè mí. But you see, the truth is, this whole thing is still another plan o. Is to create distraction o. Because they will now say they have it. Remember when we are talking about lawyer order court ń jọ sí fún DNA, wọ́n ní wọ́n change lawyer ni wọ́n ṣe ṣe DNA o. Ẹ gbà wá ará àdúgbò, wọ́n tún ti gba another order o. Wọ́n tún ti fẹ́ change lọ́ọ̀yà o, ẹ gbà wá o. Wọ́n ti fẹ́ change lọ́ọ̀yà o, ará àdúgbò ọgbọ́n kan má bàa ṣe DNA. No, the truth is Baba Mohbad is not interested in DNA. How many of you have noticed that Baba Mohbad, mi tí ò ní tìjú dé, he's been trying to low key, wọ́n kàn ti wà bàjẹ́ jìnnà ni. He been trying to mediate with Wunmi o, because at the end of the day now, ó ti rí pé royalty tá à ń jà fún yìí, because see, if they do the DNA, the Baba Mohbad knows pé ọmọ òun lọmọ yẹn náà. Ó mọ̀. Meanwhile, tó bá dẹ̀ ṣe DNA, by legal, by right, the child becomes the custodian of the father's royalty. So bó ṣe wà nísìnyí, ó ti ń play safe, but àwọn wèrè tó ń jà fún àwọn ń play rough because they don't have anything to lose. Bí bá ṣe èrè ni wọn, they are just doing so. Nǹkan tó ṣe ń jára ẹ̀ nìyẹn pé ẹ má bà nǹkan jẹ́ fún mi, so that ìdá ọ̀ ó sì lè lọ sọ ṣe àgbẹ̀ nǹkan tó ṣe lẹ́ẹ̀mí kan, bóyá ó sì lè rí nǹkan ganu sí lọ́dọ̀ mi ni o. Because his only agenda is to make profits of the death of Mohbad. Tomorrow, we make it 2 years that Mohbad Ìmọ́lẹ̀ Ìlérí Olúwa Lọ́ba has passed away. And I just want to remind us that Mohbad is still not buried. Nobody, everybody with different agenda, nobody is in the interest of this boy. Everybody have different objective. Every other thing is important to them. Mohbad ò ti bèrè wá sáyé. Mohbad ò gbọ̀nà rẹ̀ lọ sọ́run. At least the least you can do for this boy is to at least let him rest. Let him rest. Ah.
That's it o. Mohbad ò ti bí wá, kò ti bí re wá sáyé, kò tún ti bí re lọ sọ́run. Níjọ́ tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn ní ìjọ́ tó ṣe, mo ronú. Lọ́ máa jẹ́ káwọn ọmọ wa kó jọ kó máa wọnú family àgbákò, family ìranù. Joseph Alọ́ba, obi tó bá yé dé, orúkọ ẹ̀ ò lè kúrò nùtàn o, torí àtijẹ àti mu ó sọ̀rọ̀ ẹ̀dá lápá ké owó tó yẹ kó gbà kó gboríyìn, kó celebrate ẹ, ká ló ṣe dáadáa, ó jókòó síbi tó wà, káwọn èèyàn á máa wá bẹ́ẹ̀ ṣe bóun làwọn Ìyábọ̀ Òjó ń gbà yẹn lọ́ ti pull àwọn government tó wá kíyà tó wá kílẹ̀ wọ̀n mí nílé. Ṣebí tó bá yá, tó bá sọ, wọ́n lè ní kí wọ́n náà wá síbẹ̀ kọ́ rí yín, kọ́ wá kí yín. Ṣùgbọ́n torí nǹkan tó fẹ́ jẹ, ó bà nǹkan tó fẹ́ jẹ́ jẹ́ ẹ́, òbí tó bá legacy ọmọ yẹn jẹ́ dé, ààrẹ dẹ ló bá wí. Mohbad ti kú tiẹ̀, òun ti bá tiẹ̀, ó ti ṣe tiẹ̀ débi gbè. Ìwọ dẹ̀ ló kù, ìwọ ló kù, Joseph Alọ́ba. Ẹ́ ó mọ̀ nǹkan tó là hold, ó ti jẹ́ gbogbo ẹ̀ wàràwàràwàràwàrà.
Àwọn ọmọ tó kù, o mọ̀ bóyá ó máa ṣe dáadáa. Gbàgbà tó kiri, you are not a good father. Ká ní bàbá dáadáa ní ẹni ṣòro àwọn yòókù pé ni pé wọ́n ní sóríire. Nǹkan tọmọ ẹ dẹ̀ nílẹ̀ níwọ̀nba níwọ̀nba, lọ́ọ̀yà sọ fún yín, ó ní nǹkan tó wà lẹ́ ó tó pín. Ṣùgbọ́n ó fẹ́ jókòó ti gbogbo ẹ̀. Ọmọ tó ṣiṣẹ́ náà dà, ó wà kóró, ó ti á ti di panla. Ọmọ tó tọ́ lùlùlùlù tó ọmọ yẹn tún sunkún nínú voice note ẹ̀ ta tún gbọ́. Ó ní, "Because of my family, I want to take care of them," and that your kò prick conscience ẹ. Ah, you are a devil, you are a demon. The Joseph Aloba demon tó bá èṣù gidi ní èṣù gan kọ́ṣẹ́ ni kò lè prick yẹ. Ọmọ yẹn tún sọ ọ́nù voice note yẹn, ó ní torí àwọn family òun, òun fẹ́ kọ̀ wọ́ òkè. Ó ní o tún gbé òun ò láàkì bí Azeez Fáṣọlá bó ṣe gbé fídíò àwọn parents òun jáde. Ọmọ yẹn love yín, ṣùgbọ́n ẹ love ẹ, kò ti bí ire jáde, kò ti bí. Ah, ọ̀rọ̀ ńlá ni Mr Victor sọ, kò ti bí ire jáde wá. Ẹ gbogbo yín náà the same thing, àti ìyá àti bàbá kọ̀ọ̀kan náà, gbogbo yín ọ̀rọ̀ owó owó yìí náà ni. Tó bá bèrè lọ́wọ́ owó náà máa san. Tó bá owó yìí náà ni, owó bo lówó yìí ń lọ, bò lè afẹ́ mu lọ, bó la fẹ́ bówó yìí, bó la fẹ́ bówó yìí lọ, ilé ohun tá a máa fi sílẹ̀. Ẹ́ mo ní patient kan, ó lóun wọ́n máa yẹn gbà mọ́ka, kò mu tí, kò mu sìgá. Ó lóun máa rìn 15 miles every day. Ó ní liver problem. Bíi 2 weeks ago, ṣì ń lè rìn lọ toilet. Gbà tó máa di the last week, gbogbo ara ẹ̀ ti yellow, orí bẹ́ẹ̀dì ló wà, kò lè spoon lásán kò lè gbé sẹ́nu. Àánú ẹ̀ ṣe mo wá ń wo fóònù ọwọ́ ẹ̀, kò lè gbé fóònù gbé mi, mo gbé sí létí. Mo ní gbogbo kíní ìsìn yẹn ẹlòmíì ló máa gbà gbogbo nǹkan tó ní glasses ẹ̀ gan, àṣà yìí mọ́ bedsheet gan gbàtà ó wá ń ya ẹ̀gbẹ́ ẹ̀jẹ̀ cloth. Ìgbà tí mo fi padà síbi iṣẹ́, bóyá second, third day tí mo ti wo bí ayé, mo ní màá yẹn kan ló ti lọ. So kí la wá ń gbé tá à ń gbó ti kú òyìnbó, kò sí nǹkan tó máa fi sí wọn, nothing. Tó yẹ lòkú Muslim tẹ̀ ṣe láìkẹ̀, aṣọ lásán ni wọ́n máa sọ ẹ́ sílẹ̀. Mi ò kú kan lọ, wọ́n ní tẹ bá ń wo ẹ máa tẹ bá láti rẹ bẹ́ẹ̀ máa rántí pé tiẹ̀ náà ń bọ̀ o. Àmọ́ bóyá èèyàn máa dọ̀la, ó wá kó gbogbo ẹ̀, ó kó family ẹ̀ síta bí ọmọ ọjọ́ 8 torí kí ni? Lórí vanity. Ah, Joseph Aloba, ẹ forbidden name ni. Ó jẹ́ kẹ́rù Yorùbá bà mí àti Nàìjíríà sàǹtà àwọn yóò sì tó ń tẹ̀lé káàkiri tí wọ́n rí gbogbo ilé ìtọ́ bọ́tì bàbá tó sọ ọmọ nù, bàbá tó sọ ọmọ nù, best father, Best father of the universe. Kò sí tó lóyún, kò sí tó graduate náà ọmọ ẹ. Ara àwọn bàbá tó ń gbàrú lórí ọmọ, á rí gbogbo ẹ̀ lórí social media, àwọn bàbá tó ń tẹran táwọn ọmọ yẹn tó bá ti ṣe NYSC tó máa lọ ṣe attention fún àwọn parents wọn. Ṣùgbọ́n wàá fi kó máa kóbìnrin káàkiri, tó tún máa gbọ́mọ lọ, ó tún gbé girlfriend lọ sílé ọmọ ẹ. Olórí burúkú, olùṣì, bàbá àranù, ó sọ̀rọ̀ ẹ̀ di bàbá ọ̀sán gan, àtàwọn tó jọ ẹ̀ lọ́nà àmà pẹ̀ ń bàbá nínú ẹ̀ náà ń dùn. Ẹ̀ tó bá ń ṣe bẹ́ẹ̀ ru olùṣírò àwọn aláyé bàjẹ́ rújọ Yọ̀mí Yọ̀mí tó jẹ́ páyẹ̀ ti bàjẹ́, káyẹ̀ ti bàjẹ́, tóun náà wá ganu sí tí gbogbo ń ganu sí. Ó dẹ̀ ti sọ́nà, ó ní ó ti mọ̀ pé owó lọ́ọ́ rí ń bẹ̀ pé tí ò bá máa extend ẹ̀ kó máa gbé narrative rú òṣì tó lọ sùn sórí stretcher ẹ́ tó sọ kínní tó sọ di, ó sọ di politics. Ó ìgbẹ̀yìn ẹ, mo ti sọ fún ẹ, kàtà ló wọlé ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ. Ó máa jẹ ìyà yẹn gidi gan. Joseph Aloba, lọ́kọ́ sílẹ̀, ìyà yẹn wàá jẹ pàràrà àtàwọn accomplice ẹ̀ náà, gbogbo àwọn tó ń ṣe team Josie tẹ róòtọ́ bọ́ torí nǹkan tẹ fẹ́ jẹ. Irú wọ papa shit náà, irú wọ papa shit, àwọn orúkọ ẹ̀ gidi, olórí burúkú, ọmọ òfò, wọ́n ọmọ kékeré pẹ̀lú àdúró bó ṣe lóò mọ̀wé tó, olórí burúkú àrẹ orí ọ̀rọ̀ òṣì ló jókòó sí. Ó lọ wá báyìí ẹ̀ ṣe máa dá àwọn ẹgbẹ́ ọmọ kékeré wa, àwọn gbogbo àwọn màkàrónì, gbogbo àwọn age group ẹ wa, àwọn ọmọ yẹn bó ṣe ń ṣoríire, àwọn ẹni PhD lọmọ yẹn tún lòun lọ ṣe ń sìn. Gbogbo àwọn ọmọ kéékèèké ẹgbẹ́ ọlọ́pọlọ òṣì ló wá fi ń ṣe olè ló fi ń jà lórí TikTok. Ẹ̀yin olùṣọ́ lórí burúkú àti tó pèrè kọ́ńṣí wèrè, ẹ̀yin ìyá àjẹ́ ẹ́ tó ń fò káàkiri from ẹlẹ́yẹ ṣío ṣío, ó ń lọ bó ṣe ń sá síbì kan. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, àwọn ọmọ òṣì tẹ̀dẹ̀ bí wọ́n á máa gbóhùn yín.
Báwọn ìyá wọn ṣe ń ṣe bí àjẹ́ àtàwọn bàbá wọn. Ẹ́n? Ọlọ́run máa mú gbogbo yín. Joseph, inú ò ní advice ẹ̀ mọ́. Wọ́n mọ̀ pé Liam yẹn náà ló máa ra pósí ẹ̀. Tọmọ yẹn bá ti star star ni ẹ máa báwọn ẹ̀gbọ́n Joseph bọ́ ṣe tọ́ ṣe wárí fún Joseph ní gbogbo yín náà máa wárí fọmọ yẹn àtàwọn ọmọ olórí burúkú Lọ́ládé, ìyá Kẹ́mi, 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 ìyá Lọ́ládé, gbogbo àwọn mú ẹ pátápátá, wọ́n máa forí balẹ̀ fún Liam. Liam ló máa tí ó bá sọ̀rọ̀, kò sí tó bá ṣe ẹ lè ṣe meeting. Mo bá ẹ jẹ́ kí Liam dé ni ló máa jẹ́ fún yín. Ẹ̀yin ìyá, ẹ̀yin olùṣàlàyé bàjẹ́ ìkà. Ẹ jọ̀ọ́ jàre, good morning. Èèyàn sọ̀rọ̀, ẹ̀jọ̀ máa kí lẹ fẹ́ play mà. Ẹ káàbọ̀, èèyàn burú. Ẹ jọ̀ọ́, tá ló máa bá kí lẹ fẹ́ play? Ẹ jẹ́ káwa náà sùn díẹ̀ tó six mo try.
Ẹ káàárọ̀ mà.
Yes ma, ẹ rà mà, ẹ kú ẹ ṣé mà. Pọ̀ tiẹ̀ inú ọ̀rọ̀ tí ń gbé mi inú ti pẹ́ gan-an.
Ẹ káàárọ̀ jàre, ìyá mi.
Ọmọ́wùnmí, àdúrà lèmi máa ń ṣe fún ẹ wá tí Liam gbogbo wo nítorí ògo ni o, ohun tójú ológo bá máa rí nítorí ògo ni, ògo ni o. Ògo yẹn ò dẹ̀ wá ní wọ́ọ̀kù ibi tí ìlérí olúwo lè tóun ò lè ṣe lóò lè ṣe destiny yẹn. Liam yẹn máa ṣe alẹ́ àárẹ̀ mi lò lágbà wọ́n ló dẹ̀ máa tọ́jú ẹ̀ nílẹ̀ níbẹ̀, tọ́jú ẹ̀ lórúkọ Jésù. Ìwọ ló máa jókòó tó dẹ̀ ló ṣe fi lé ẹ, ó ti mọ̀ pé ìwọ ló lè ṣe. Tó bá jẹ́ ẹni tó weak ní kò ní lè dúró táwọn bullies yìí ṣe bí mélòó lọ ṣe fún Joseph tó lóun lọ sí hospital, àbí búkì àbí Kudriski, mélòó ló ń bully ẹ̀ tó máa bọ́ ta ti gbogbo ojú máa pọ́n ọmọ kékeré láti 2023. Ẹ dúró sí ẹ wàá mọ̀ pé Ọlọ́run ló gbọ́mọ yẹn rú ẹ. Fúnkẹ́ Akíndélé, kí ló ṣe fún jọ yẹn tó bọ́ta tó bẹ̀rẹ̀ sí sunkún? Tó bá wọn ọmọ kékeré tẹ bá ti ṣòṣì yẹn, wá fi àfọ̀rọ̀ Ọlọ́run á fi dá yín lò. Ẹgbọ́ tí ìlà ààbò tún kọrin kílẹ̀ kítẹ̀ lórí ẹ̀ tó kọ yẹn ẹ́ ọmọ yẹn tó kọrin fún yín tẹ̀mí tó sì àbí tó Olúwa tó sì Olúwa tó yìí. Lord, the Jesus that we have is enough for us. Yes, it's enough. Ọlọ́run tó sì tó yìn òun ló máa bá gbogbo máa gbógun tì yín ni gbogbo yín pátápátá. Ẹ̀yin yóò ṣì burúkú dédé látòrí Erisi mi mọ orúkọ ẹ gangan. Gbogbo ẹ̀yin tẹ́ bá lòdì tẹ́ sọ̀rọ̀ òdì sí Ọmọ́wùnmí àti Liam, àmọ̀pá ayé Bukky Jesse tẹ̀ ti bàjẹ́, ayé yẹn ti bàjẹ́ pátápátá, kò ní redemption. Kudriski náà kọ́ òun ṣe gbá òun ṣá ṣọ́ ó wọ̀n nínú ayé ẹ̀ ó wọ̀n láyé ẹ̀ onídòkúdò olóṣì ajẹ́pọ̀ ó ti fìdí dára, ó ti fìdí báyé jẹ́. Ẹ wá gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ ń ṣe kíní ẹ̀ sórí ọmọ yẹn. Wọ́n fẹ́ jọ ọmọ wọ́n fẹ́ ṣe olórí burúkú olóṣì Kudriski. Èpè tí mo tẹ̀ ìwọ àti Bukky Jesse, èpè tí mo ti ṣe fún yín láyé yìí kò lè ẹ́fà lọ àdàbí tó bá jẹ́ gbogbo nǹkan tẹ̀ ń ṣe lóòótọ́ ni. Olórí burúkú, ó ti lọ Mẹ́kà náà, ọ̀rọ̀ tí ó kàn ó lọ bá wáyé ẹ bọ́mọ ẹ tó bí tí ò ní bàbá, ọmọ ẹ tí ò ní bàbá, ọmọ ẹ first daughter tó dàbí ọkùnrin, tó dàbí kùkùté. Kọ́lọ́n dáríjì mi, ẹ̀yin olùṣó lórí burúkú. Ó lọ gbàdúrà bọ́ Mohbad ló ń lọ sọ lòṣì ìyá àgbàyà abúrajẹbi ẹlẹ́dẹ̀ èyí tó wà ní Germany, kọ́fọ́ọ̀tì kọ́fọ́ kọ́fọ́ àfọ́jọ tọ́lá ilé sọmí pàṣán tọ́lọ̀ máa fi nù ẹ́. Wàá sáré òrí rẹ tó ń lé ẹ àtàwọn ọmọ tó kó dání, gbogbo wọn ló máa forí kó gbogbo wàhálà gbogbo ètò ti ṣe. Ìwọ náà wicked, ó wicked, wicked soul ní ẹ. Àti tẹ́ni olófo wọn ló fẹ́ ṣèyàwó, bó ṣe rò fọmọ mi náà ló ṣe máa ṣe fọmọ ọkùnrin tó fẹ́. Ó ti wá forí kó ibi àti àrùn àti wàhálà ọkùnrin tó fẹ́ fẹ́ tẹ́ni olófo tẹ́ni wọn ló fẹ́ ṣèyàwó, ìwọ ló máa lu bọ̀bọ́ yẹn pa, ó máa kú mọ́ ẹ lórí. Káwọn ẹbí ẹ tètè mọ̀ kọ́ má jẹ́ kókó wàhálà bá olùsì tó fẹ́ fẹ́. Ó máa kú mọ́ ẹ lórí. Tẹ́ni ọmọ ológo jẹ́ ń porúkọ ẹ bó ṣe ń pè ọkọ tó ilé ọkọ tó ṣe ń lọ yẹn, ọkọ yẹn máa kú mọ́ ẹ lórí. Bó ṣe rò fún ọmọ Wùnmí, ó máa rí fún ẹ bẹ́ẹ̀ àtàwọn ọmọ ẹ àtọmọ tó bí. Ilé yẹn ò ní gbẹ̀ ẹ́. Tó bá lóyún, ó máa bá lọ ní.
Àdàbí tó bá jẹ́ gbogbo òṣì ìran bí tó ń rí tó ń sọ jáde lórí Ọmọ́wùnmí, àfi tó àdàbí tó bá jẹ́ tòótọ́ ni. Ẹ̀yin ìkà, á jókòó síbi, wọ́n á máa parọ́, á máa parọ́. Ẹ̀yin táyé yín ti bàjẹ́, ẹ jókòó bẹ́ẹ̀, máa parọ́. Nǹkan tó ṣẹlẹ̀ máa ló ṣẹlẹ̀. Ah, ah. Wọ́n gbọ́mọ lọ sí hospital méjì, wọ́n á rí i pé nǹkan kan ṣe lọ hospital ni wọ́n lè pọ̀ ọlọ́pàá. Àbí Nàìjíríà yẹn kọ́? Owó tá rẹ̀ yá gan, wọn ò tọ́jú ẹ̀. How much more tó ọmọ tó rí pé ó ṣẹ̀ṣẹ̀ kú ni tó dẹ̀ tó attend sí? Ẹni tó ń mí wọn attend sí o. Bọ́ ọmọ tó gbé bẹ̀ tó rí pé ẹ̀mí ti tọ́, wọ́n ṣe attend sí. Bọ́ tó bá rí pé ẹni tí wà lára ẹ̀, wọn ò ní pọ̀ ọlọ́pàá fún wọn. Ambulance man tún wá sílé, ó wá wò wọ́n, ó wá wọ ọmọ. Àbí jòsí sọ bẹ́ẹ̀ pa ambulance wá? Ṣùgbọ́n lórí burúkú ayé yẹn ti fi state nǹkan burúkú tẹ́ ti tó ti wà lẹ́mìí yín. Ọmọ sun ambulance mọ́jú. Àríbi tó ti ń tí olòṣì ìyá Lọ́ládé Kẹ́mi tó ní òwò àtàwọn wòlíì báàlì ìranù tẹjọ kóra yín káàkiri. Èmi ò gbọ́ bí tó lọ́tún tí ẹni tó ti kú tẹ́tún àná ìtì ẹ̀ tẹ́fẹ́ jí dèdè tẹ́mú múra ọmọ ọlọ́mọ tẹrún sínú pósí. Nǹkan tá a rí tí gbogbo abiyamọ jáde nìyẹn pé à kò yẹ kó rí báyìí. Kẹ́ tó wá yí lọ́mọ lọ́mọ lórí. Olórí burúkú ọmọ Martin Vincent yẹn náà, ó mu ó mi mọ ewu díẹ̀ tó jẹ́ tó ń béèrè díẹ̀ ní ọmọ ọlọ́mọ. Bàbá tó bí ọmọ mú nǹkan ẹ̀, ó gbà nǹkan ẹ̀. Ayé èsì gan enemies ló tiẹ̀ ti lè bímọ. Mo lẹ́yìn tó mo léèyàn tó ra, tó ó ra sperm, ó ra egg. Just to call somebody my child doesn't have to be your biological children or child. Anybody you can adopt. Ọmọ yóò kó dẹ kọ́mọ ẹ̀, á rí gbogbo ẹ̀ tó ń ṣe báyìí nígbà ríbi tó ti jókòó tọmọ yẹn tó fi iPad ṣeré. Màmá ẹ̀ náà dẹ̀ sọ, ó ní tẹ bá ṣàtì tẹ bá fẹ́ múnú lò ẹ Mohbad dùn, ẹ ṣáà bá tọ́jú ọmọ ẹ̀, ẹ bá gbọ́ ọmọ ẹ̀ dání. Olórí burúkú ààrẹ wánẹ̀dì kò ní kúkọ̀ dẹ̀yìn ẹ̀nù lẹ́nu ẹ̀. Joseph Alọ́ba lẹ́yìn ọmọ tó ti rí, ah, ìkànnì ẹ̀ o, lọ́mọ kékeré, ọmọdé tún ṣẹ̀, ọmọ 5 months, ó ló kẹtàn ọmọ. Àwọn olórí burúkú ṣọ́ọ̀ṣì kan dẹ̀ gbẹ̀ kó wá máa preach. Pàtó ẹ̀ pé ṣọ́ọ̀ṣì gan ti di ayé ti wọnú ìjọ̀jọ́, ti wọnú ayé. Torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀, ṣó yẹ kíru Joseph lòun lọ sí kó wọnú pẹpẹ ṣọ́ọ̀ṣì òṣì kan? Wọ́n ayọ̀ ní mímọ́ ayọ̀ ní òṣì tó jẹ́ kò jẹ́ jẹ́rọ ayọ̀ ní àwọn bàbá Fákẹ́yẹ kí tẹ̀ ní rújò sí fẹ́ bọ́ sí wọ́n gbọ́dọ̀ jẹ́ kíyẹn wọ iwájú pẹpẹ tó gbé prophetess àmùrè sí lára àwọn yóò ṣì ẹ́. Kí ló wà nínú ayé Joseph Alọ́ba tó ṣògo fọlọ́run tó máa sọ̀rọ̀ ṣàkà? Òun pásítọ̀ á sọ̀rọ̀ ṣàkà. Ẹ bó ṣe sọ̀rọ̀ náà fún èyí tí arífà ọmọ òṣì ọmọ ọ̀ranù yẹn náà gbé jáde. Olórí burúkú wọn náà tẹ́gùn ti wà nínú ayé ẹ̀ tó tí mọ̀. Tẹ́ ẹ tí wàá bẹ ẹlẹ́dàá ọmọ wùn mí ní gbangba, tẹ́ bá ṣe kọ̀rọ̀ kan kò ní jẹ́. Ìwà arífà tó yẹ kó ti wọnú, kó ti rìn lọ, kó má gbúrò ẹ mọ́. Ìwọ náà, ẹ̀yin tẹ́ da sílẹ̀ náà rè. Ẹ wo Sakiki, ẹ wo máa yẹn jọ́ tó ti lọ, tó ti rí bó ṣe ṣẹlẹ̀, máa yẹn ti pa, kò jẹ́ kọ́rọ̀ ayé kó wọ̀ òun lójú. Ọlọ́run dẹ̀ máa bá mi gbá lànà ìdílé sí máa yẹn. Máa yẹn nínú àwọn ò gbọ́ máa yẹn turn back ní ẹwà àtijọ́ yìí, kò jẹ́ kójú kòkòrò yẹn ṣe kó padà sí justice for Mohbad. Ṣé máa yẹn ó lówó lọ́wọ́ ni, but ó ní integrity. Ó wò ó ní jẹ́ kó ń padà, kó má lọ ṣègbè torí àwọn ọmọ òun, torí gbogbo nǹkan tá a bá rà, àwọn ọmọ yìí ló máa jèrè ẹ̀. Confam ni wọ́n. Tó bá ti fẹ́ ṣèkà, má bímọ. Tó bá fẹ́ ṣèkà, má bímọ. Kó tó bá ṣẹlẹ̀ ló máa gbìn, kò sí kó ló máa kà, kò sí two way about it. Àwọn ọmọ yẹn máa jẹ, àwọn ọmọ ọlọ́mọ á wà wà bẹ́ẹ̀ tólúwẹ̀ bá ti lọ tó wọ́n á máa jìyà. Ẹ̀yin ọ̀dájú ìyá abiyamọ. Ìrìn tó yẹ kọ́ mọ́ rìn fún 10 years, fún 5 years, àárín ní 20 years. Ẹ̀ṣẹ̀ àwọn òbí ni ló pọ̀ jù ń bẹ̀. Irú àwọn olùṣe olórí burúkú Adẹ́nìkan yìí lórí àwọn ọmọ máa rajà, ó ti rajà àbànújẹ́ dè wọ́n. Yétí 70 ó ti rọjà àbànújẹ́ dà àwọn ọmọ ẹ̀. Aries, Crunchy Queen, Susan, gbogbo yín ẹ ti rajà. Ẹ Tóyìn Alámàlà olè Òun náà máa sọ òyìnbó rà ni wọ́n tó yẹ pé Dorcas ló ń bu ẹ́ gbogbo 2 years ago lórí burúkú ara ẹ̀ elébi. Wọn náà wá ṣe bí èèyàn lórí TikTok. Mo kàn tiẹ̀ ń wò báyìí, èyí òun náà máa ṣe bí alára tí Lizzy tó arrest ẹ, tó yẹ pé Kwame ló bẹ́ẹ̀ ló lọ fi 50,000 ló fi bail ẹ, ìwọ náà wá ṣe bí èèyàn gidi lórí TikTok. Elébi ṣẹbó lóò dá sọ̀rọ̀ ọmọ òṣì tó mú sí gbà tó gbọ́rọ̀ owó sí lóní yẹn ló gbà lánàá. Mò ń gbọ́ níbi tó ti ń pilẹ̀. Ṣẹbó lóò dá sọ̀rọ̀ ọmọ Samsodi, ọmọ òṣì yẹn, gbọ̀gbà tó gbọ́rọ̀ owó, ó change ẹnu. Wọn mọ̀ pé ó máa kówó lọ, àwọn tó fẹ́ dáwó sí ẹ lọ́rùn kò tiẹ̀ sí tó kàn mí ná. Òun náà máa sọ̀rọ̀ bí èèyàn gidi. Ẹ̀yin onídọ̀tí àbírú láti èèlò níyà sábọ̀dù fún tó fẹ́ kú. Ẹ̀yin tẹ́ lọ́wọ́ tẹ́ lè ṣiṣẹ́, tẹ́ ti ru ayé ara yín pin lórí ìbànújẹ́ ọmọ ọlọ́mọ. Ọmọ yẹn sì wà, kò sí ẹ̀tẹ̀ tó wá sọ̀rọ̀ ọmọ yẹn pé kó lọ sí ọmọ yẹn. Kò sí ẹni tó sọ̀rọ̀ ọmọ yẹn, wọ́n sì pé kó lọ sí ẹ. Ẹ̀wòrú yìí olùsí poor Grace, Grace Ṣóhùndé yẹn náà a máa sọ̀rọ̀. Ọlọ́run máa kú sùúrù o. Ó tẹ̀ better kó padà kí gbogbo àti ẹ̀kúkú lọ, kó padà sáyé àtijọ́ tó yẹ pé kò sẹ́ni tó lè wọ holies of the holies, tó yẹ pé ṣéènì lọ́ máa fi fà wọ́n jáde tó bá wọnú, tó bá wọ pẹpẹ. Irú olòṣì Ṣóǹdé tó sọ̀rọ̀ tó yẹ káàrà sán pa ìwọ olòṣì poor Grace, káàrà ti sán pa ẹ́. Ṣùgbọ́n Ọlọ́run kó bí ó bá ṣe Jésù tó wá sáyé tó fún wa ní grace, irú àwọn eléyìí yẹ káyé wọn ti bàjẹ́ tipẹ́tipẹ́. Ẹ̀ ń ṣe bí ẹ tún máa dárúkọ Ọlọ́run. Ṣé Ọlọ́run ní kó máa kó gbógun tó ọmọ òkókó, ọmọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn, tó ní ọmọ ọba ní? Ọlọ́run dẹ̀ ṣe àwọn ara ẹ̀ náà ló sọ lánàá bí ìjẹta wípé pé ó yẹ kí kinní ti gbé ẹ, ọba Elégùṣì, ó yẹ kó gbé wọ Paul Grace. Àwọn team yìí náà ló sọ lánàá bí ìjẹta. Ṣé bẹ́ẹ̀ nǹkan tí Báìbù kọ́ wa nìyẹn? Tó nẹ́ni ẹlẹ́ni pé àwọn ọmọ ìtókù kò ní sí, ìkan tí ìwọ náà bí kò ní sí ẹ, kò ní rálàánú. Òun náà fẹ́ kọ́ ọmọ ẹ wá lóyìnbó pẹ̀lú iṣẹ́ owó ẹ̀ ibi. Ó rò pé Ọlọ́run bí Ọlọ́run ṣe Ọlọ́run ẹbí, ó máa kẹsàn fún ẹni. Ọmọ ẹ bá dẹ̀ wọ́, àṣìtàbọ̀ ló máa bá Grace Sunday fún gbogbo iṣẹ́ burúkú tó ṣe lórí justice òṣìtẹ́lẹ̀ wá kiri. Tó wọ́n fẹ́ kọ́ ọmọ ẹ travel, tó bá travel lójú àlá ìkà tó wọ́n fẹ́ dáadáa fọ́mọ ẹ, wá gbógun tọmọ ọlọ́mọ, ọmọ tó mọ̀ rí. Á ní Miss Adébánjọ. Àwọn tó kàwé ti sọ fún yín, àwọn judge Mrs ló ń pè, wọ́n ti sanwó orí ẹ̀. Ìyàwó ẹ lọ kú, wọ́n ti sanwó orí ẹ̀, ẹ lọ kú, ẹ lọ kú dànù. Gbà táwọn ọmọ yẹn ṣe wàhálà káàkiri, àríbi tọmọ yẹn tó ti ń gbé pure water tó gbé sórí, táwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀ jókòó síbẹ̀. Àríbi tọmọ yẹn ti ṣe wàhálà, tó ti sunkún, tó ṣe gbogbo ẹ̀, tó fàyà rọ́bọ̀n. Àríbi tó ti bẹ̀rẹ̀ tó bá ṣe ọmọ mi nílé Wùnmí ni kó múru Mohbad wá, mi lè jẹ́ kó fẹ́. Gbogbo ìgbà tó wà ní kékeré yẹn, tójú ẹ̀ dúdú bíi kinní báyìí, mi lè jẹ́ mi ní màá yá sọ fún, "No, no, no, I don't want." But ọmọ yẹn, torí ìfẹ́, torí ìfẹ́, ó máa ṣe ikú tó bọlá jẹ́. Ṣe ẹ lè wojú ọmọ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ̀yin bíi 15 ẹ̀ bá gbélé ẹ, kò ní privacy, kò lẹ́nìtì. Ìjọ mi kò lè ní òun fẹ́ wà ó pẹ̀lú ọkọ òun. Ẹ̀ wà ń bẹ̀, àbúrò wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Iye olórí burúkú rẹ̀ náà wàá tún gbóbìnrin wá síbẹ̀. Olóṣì àtúnlóhùn jẹ onírú ẹja tóun jẹ alápá má ṣiṣẹ́. Ṣe fẹ́ pọmọ ọlọ́mọ, ọmọ 26 years old. Èmi ìṣẹ̀ṣẹ̀ èmi ìṣì ń sáàbù lọ́wọ́. Olórí burúkú Kẹ́mi Yalọ́ládé, ó ní kò jẹ́ kó tọ́jú ẹ̀. Mélòó ló fẹ́ tọ́jú ní gbogbo yín? Ẹ sọ di Father Christmas, ẹ fún ní blood pressure, ẹ̀yin fún ẹ̀yin dà láàmú. Ọmọ òṣì Fáṣọlá, ọmọ amúgbó yẹn náà ń dà láàmú. Ọmọ tó jẹ́ pé ìyá ẹ̀ náà ò ní jèrè ẹ̀. Gbogbo àwọn ọmọ ìbejì ẹ̀ yẹn tó ka tó láwọn ka kínní àdàbí náà máa kà fún yín. Àdàbí tó bá fìyà jọ ọmọ Mohbad yẹn tó kú tán, tó tún yá, tó o tún ń bully òkú ẹ̀, o tún ọmọ kan ṣo tó tún fi sáyé, o tún rán ọmọ kan máa bẹ̀rẹ̀ sí ń bully ẹ̀, ló máa jèrè àwọn ọmọ ìbejì ẹ̀ yẹn. Àṣìṣe Fáṣọlá, bó bá ṣe bọ́lọ̀ ṣe fẹ́ kéèyàn máa ṣe nìyẹn. O tún respect òkú ọmọ yẹn tó kú, o tún continue, wàá tún máa tweet, wàá tún máa ta sí àwọn tó tún ran ọmọ yẹn lọ́wọ́.
Ó ṣe tó ní kí Ìyábọ̀ máa bọ̀ nílé, ayé ò ní da, kò ní da fún ẹ, àtàwọn tó dúró fún ẹ, kò ní da fún gbogbo yín. Azeez Fáṣọlá, ìjókòó àbíamọ ni Ìyábọ̀ Òjó ṣe náà, because ó wà lára àwọn tó rí ọmọ yẹn last kó tó kú. Ìjókòó àbíamọ ló ṣe. Àdàbí tó bá ṣe dáadáa lọmọ yẹn ṣe ni gbogbo nǹkan èrò yín ló máa wá sí ìmúṣẹ nínú ayé obìnrin yẹn. Ẹ máa máa lé ẹ̀ ní bá ní lórúkọ Jésù, ẹ máa máa lé ẹ̀ ní bá ní. Instead kẹ̀kẹ́ repent wọ Azeez Fáṣọlá, kí ló máa take ẹ̀ kó bọ́ta kó apologize? Ọlọ́run náà ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bọ́ kó ronúpìwàdà, but still yet èṣù tó wà nínú ayé yín kò jẹ́ kẹ́ rò pé nǹkan tẹ́ ẹ ṣe yìí pé kò dáa. Àtún máa ta sọ́mọ yẹn, bàbá ta ni bàbá bébì lẹ́nu ẹ̀. Azeez Fáṣọlá, ó máa ṣòfò tọmọtọmọ ní àwọn ọmọ yẹn ò ní àwọn ló ó tún béèrè bàbá tí bàbá ta ni bàbá bébì. Ẹlẹ́mìí òkùnkùn, èṣù. Wọ́n sì ń wọ ẹ ní Lewisham Police Station, gbogbo píṣọ̀ ẹ ló wà ń bẹ̀. Gbogbo àwọn tó dúró tiẹ̀ náà, báwọn ọmọ wọn náà ṣe máa yà nìyẹn lágbára Ọlọ́run. Gbogbo àwọn ìyá tó ń tẹ̀lé ẹ yẹn, àbí Azeez Fáṣọlá làwọn ọmọ yín máa yà bẹ́ẹ̀, wọ́n máa yà amúgbó, wọ́n máa yà wọ́n wèrè. Báwọn ọmọ yín ṣe máa yà nìyẹn. Mo bá yín fi tọrọ fọ́lọ́run. Àwọn very wicked heartless. Èwo nu ló lè fi ru Azeez kó fi tọrọ pé kọ́lọ̀ fún irú ọmọ báyẹn? Naira Marley lọ́mọ amúgbó, ẹ bó ṣe rí, gbogbo ètè ti dúdú tán, ayé ẹ̀ ti bàjẹ́. Ọmọ ọlọ́mọ rí i pé mọ́lẹ̀ lòun, ó lóun ò bẹ́ẹ̀ ṣe mọ́, ṣé túláàsì wà ń bẹ́ẹ̀ ni? Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń búlé ọmọ yẹn, ò jẹ́ kó fún iṣẹ́. Ọmọ yẹn ó fẹ́ fò látòrí wíńdò, ẹ ti mess up pẹ̀lú mẹ́ta ẹ̀tẹ̀ tó máa ṣe ìyàwó ẹ̀ tó rí ń gbà yẹn, ọmọ Yorùbá ti kú tipẹ́ gan pàápàá. Ẹ ṣé o jàre, ẹ jẹ́ ẹ jọ ẹ play. Ní àwọn bá wọ ọ̀rọ̀ ọmọ yẹn, ó máa ń dùn mí gan ni. Gbọ́ bá bẹ́ẹ̀ pa bẹ́ẹ̀ ò fún wa lọ́rọ̀ sọ, olórí burúkú. Ẹ jọ ẹ bá wa play kọ́.
Ènìyàn burú. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo everybody. Ṣé wa? Happy Wednesday, happy Thursday.
Ẹ̀yin lẹ mọ̀.
Thanks for
Nǹkan tó happen ní Thursday.
Ah, ènìyàn burú, wọ́n máa sunkún, wọ́n làwàlà sẹ́ẹ̀tì jò sí ọ̀pọ̀.
Ẹ ṣáwọn máa admit anything ni. Wọ́n ṣe wà, àwọn náà máa bá yé jò sí, wọ́n tẹ̀sí bá yé jẹ́ already. So ayé túbọ̀ máa bàjẹ́ sí dáadáa. Orí wọn ò dáa. Etí dùn ọgbà tí Wùmí ní kó máa gbọ́ ọmọ oríṣiríṣi wá torí ìmọ̀ wa mọ báwo lè ṣe wá straight sí gbogbo wọn. Ọ̀nà máa ń gbọ́ ọmọ oríṣiríṣi wá sílé ọmọ ẹ̀. Etí gbogbo wọn di ń gbà yẹn.
Inú voice note Tarifa play, ṣé Jòsí ò sọ fúnra rẹ̀ pé wọ́n mọ̀ pé mo like obìnrin, wọ́n á fẹ́ fi obìnrin set òun up?
Wọ́n tẹ̀ ti sáré gan ní live show kan. Wọ́n fi sọ pé bossman fi obìnrin set òun. First time tó máa sọ nìyẹn. Àwọn olóṣì. Wọ́n fi set ẹ̀ up, wọ́n fi set ẹ̀ up náà nìyẹn. Tó bá mú yàn náà ni wọ́n máa fi set ẹ̀ up. Bí ẹ̀ ti orí wọn ti dà. Ẹni bí wọ́n ṣe ń kọ́ ọ̀pá ìlànà Rangers wọn wá lẹ́nu ọ̀rọ̀. Ah, àwọn eléyìí wọ́n máa kọ́ bá kú ni o.
Olùsí vengeance Wùnmí ló wá, Wùnmí àtàwọn ẹ̀gbọ́n Wùnmí ló wá ń kanra mọ́ lánàá, olórí burúkú.
Ní ọmọ àtúrú kan lára wọn. Àwọn ti ṣẹlẹ̀ wọ́n jọ sí. Wàá ṣẹlẹ́yà dé synagogue nínú ìjọba yìí. Synagogue kò ní gbà ẹ̀.
Kọjá àbẹ̀ gan, kọjá àbẹ̀, kọjá
Wọ́n fẹ́ fọmọ ọlọ́mọ ṣẹlẹ́yà, wọ́n ló ń ṣẹlẹ́yà.
Àwọn olóṣì.
Àwọn ẹni bí.
Àwọn wèrè.
Ọlọ́run àtijọ́ ló máa ń mú, ló máa ń pẹ́kọ́ tó mú yẹ̀wò ti sí yìí jẹ́ẹ̀tì lòun.
Ẹ gbọ́, Búkì tó release nǹkan, Búkì tó
Ẹ Búkì tó gbé kiri síta, wọn ò lè fèsì Búkì. Ẹ fún wọn báwọn èèyàn ṣe jálábòsí tó.
Àwọn olùṣí awátà tiẹ̀ mọ́wọ́ tẹ̀fẹ̀sẹ̀ lẹ́wọ̀n kanra mọ́.
Alẹ́ lómi ló gbé síta lẹ́nu yẹn, wọ́n ti bá yé ẹ̀jẹ̀ látànà.
Wọn lè sọ
Wọn lè fèsì Búkì, wọn lè fèsì Jòsí oníṣekúṣe. Olóko ṣúgà, Jòsí olóko ṣúgà.
Àwọn wèrè.
Onídòkúdò. Nínú ìtọ́ yìí máa gbẹ́wò sínú ògiri yàrá ẹ̀ tó máa tó kó ẹ̀ bọ̀ very soon.
Ìyẹn ti mọ́, ìyẹn ti mọ́. Kò bó yẹ kó sọ pé ó ní àpá ẹ bá tiẹ̀ lórí ìlọ́wọ́ ṣe ètò ìgbésẹ̀ fún bàbá rẹ̀ olórí.
Call a spade a spade. Ẹ ti rí irú nǹkan tí tó fi jẹ́ kí ayé Nàìjíríà bàjẹ́ lélẹ̀. Àwọn orú èèyàn báyìí ni o tó máa rí àwọn olórí yẹn tó ń ṣe nǹkan burúkú tó máa support wọn. Ó lè léyìí tẹ́ ẹ̀ rí sample ẹ̀ rí.
Ó ní kò ṣe pọ̀ nǹkan fi drag ìjọ sí o wípé torí VDM, kí ló wà kọ́ VDM sínú gbogbo nǹkan tó gbélé?
Ẹ mọ Bukky náà, Bukky ò fẹ́ drag ẹ̀ direct, ó fẹ́ káwọn èèyàn bá wọn drag ẹ̀ ní ló ṣe release yẹn.
Ó mọ̀ Mọ̀, ó mọ̀ mọ̀.
Ó mọ̀ mọ̀ release ẹ̀ ní.
ó mọ̀ mọ̀.
Ó fẹ́ káwọn èèyàn bá wọn drag ẹ̀ ló ṣe gbé kíní yẹn síta. Èyí tóun bá ṣe gan-an kò lè tó èyí táwọn èèyàn máa ṣe fún un.
Dáadáa.
Àwọn òsínwó ẹ̀dá, ẹ máa cover nǹkan burúkú o, ara yín ló wà. Wọ́n wá lọ kiri, wọ́n wá pínra wọn tó yẹ pínrẹ̀ sí bíbá yìí, yé ti gbére lọ síbẹ̀ yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí pínra lára ara wọn tó fẹ́ kí, tó fẹ́ sọ̀rọ̀, wọ́n á pínra wọn lọ síbẹ̀. Vengeance yẹn lọ jókòó síbi kan, sọ́dà pàápàá kọ́ nìyẹn lọ jókòó sí kí wọ́n bá sọ̀rọ̀. Ugh. Kò jẹ́ tuntun fẹ́mi rẹ̀, àwa ti mọ̀ pé oníjòkúdo ni Jòsí o, Jòsí olóko ṣúgà, a ti mọ̀ o. Ẹ̀dẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ tẹ̀tẹ̀ sáré jẹ́ play Queen alájá tó ṣe lánàá pẹ̀lú Papariano. Ó dùn mí, mo pẹ́ dé gbẹ́gbẹ́ pé gbogbo àwọn kọ́ńṣí wèrè yẹn lèèyàn lọ jókòó sí. Fádà yìí lọ yìí wo eye tọra yìí. Fádà yìí lọ wèrè wo. Ó ṣì mí gbé spíkà yẹn wá, jẹ́ lọ gbé wá.
Ah no, kò ṣòwò at all.
Okay.
In fact, I called Comfy. Mo bá Comfy sọ̀rọ̀ one hour, right? Ìkọ́ tí mo sọ fún Comfy ní one hour lọ́jọ́ Sunday ta sọ̀rọ̀. When I wanted to do a show ní last one tí mo ṣe yẹn. Mo ní Comfy, mo dárúkọ Comfy, tí n bá parọ́ já mi o, gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí o. The same thing ni mo sọ fún tí mo sọ fún Comfy ni mo repeat níbẹ̀ yẹn ní life yẹn. And I hear Virgin sọ pé ebi ń parọ́ ni kí bàbá Ẹ jẹ́ ẹ jẹ́ kó di 11 11 11 pm 11.
Can you imagine? Can you imagine? Can you imagine?
Bóyá bóun ṣe ń parọ́ nìyẹn o, kò yé mi.
Can you imagine? Like, I don't understand.
I don't understand. And you call yourself a medical doctor?
Olóṣì Papariano kọ̀ fún èrè wáìnì yẹn.
You are in the medical field?
Náà jẹ́
He says
You cannot be objective.
Power on. Bluetooth mode.
Vengeance said he's a nurse. Imagine a nurse.
Kí ló ṣẹlẹ̀?
Connected.
Ó lè sọ pé mi ń parọ́.
Can you imagine?
Vengeance, ṣé bí mo ṣe vengeance, ṣé mo ṣe ń parọ́ nìyẹn?
As in,
Vengeance, is that how you lie? So tí wọ́n bá ń parọ́, must I lie?
Can you imagine?
Wọ́n lè mi ń parọ́ pé bàbá ò pé mi ò bẹ bàbá. You know what happened now?
No respect at all.
Hold on, you know what happened, right?
Àwọn ọmọ àwọn Can you imagine?
Hold on, let me tell you. Ah, time mo dẹ̀ ti fẹ́ máa mọ láti máa bẹ̀rẹ̀ sí máa prepare fún iṣẹ́. You know, immediately bàbá told me that thing, right? Tí mo ti ń bẹ bàbá ìjọ ẹ sign. Sure you get?
Yeah.
Bàbá kan sick, mo pè wọ́n ọ̀gbẹ́ kọ́ ọ̀nà ṣe fi wọ́n sílẹ̀ nìyẹn. So mo wá rí pé on live, mo wá rí pé àwọn èèyàn ń bú Sanshitu. There's one lady called Fearless 1001. Ọ̀rẹ́ tuntun kù sí ni.
Ah, That woman is stupid. Oh, stupid.
Èwo ni mo rí o, mo bá ń text pé stop insulting Sanshitu, bó ṣe rí kọ́ lélẹ́yìí o.
Stupid.
Bàbá ní wọn ò carry àwọn along. Nǹkan tí bàbá sọ fún mi lélẹ́yìí o pé mo tiẹ̀ tún fún náà pé jẹ́ kí n explain fún ẹ bá ṣe máa convince àwọn èèyàn pé kán yé bú Shitu torí it's getting at bàbá, it's getting at him. Kò like bàbá ò like ẹ. Ẹ jẹ́ ká do health man. That's why that social came out angry pé ẹ kúkú pa bàbá.